Kínní kan ló máa ń pè bá mi ní dárúkọ wọn wà lórí page wọn follow me. I know her voice. You see what impact ló make in your society? Ṣé voice ni ẹ fún àwọn ènìyàn tó normal, àbí voice ni ẹ fún àwọn abnormal people? You see, when we talk about àwọn tó wà abnormal, àwọn tó yẹ pé everything tó dáa nú ayé, àwọn kì í wò ó lójú wọn, fojú rẹ̀ wò àfojú ibi. So when you are part of irú àwọn ènìyàn yẹn tó wá pèrè celebrity, then ó máa jà fúnra ẹ pẹ́ o. Ìjà mélòó ní Ìyábọ̀ ọjà ń gbàrú wọn ṣe ń pa síta tó ń pariwo? Ẹ̀yin tí Ìyábọ̀ kò dáhùn. People are fighting for her. Ìgbà tí R. Kelly tó ṣẹ̀ ní ibi báyìí tán rán lọ ẹ̀wọ̀n, èèyàn yóò lè tó gbáriwo tó wájà fún.
Ah, kò sẹ́yìn àmọ́ àwọn ò rí wọn pé wọ́n wà on post àbó ti pẹ́ níbí báyìí.
These are the people that never made any good or positive impact in the life of àwọn ènìyàn ju ibi tó máa ti máa jẹ ẹni tó sì ń tìrógó, tí ò donate sí society, tí orúkọ ẹ̀ ò sí lára àwọn 1 to 10 tó ń breed àwọn youth ládùúgbò for a positivity achievement. Ẹ wá ní ẹ pé wọn celebrity. Èmi ò regard wọn celebrity o, I don't. Wọn lé foundation kan sílẹ̀ tó yẹ pé àwọn ọmọ kéékèèké ń follow, pé irú àwọn ọmọ tó ń ṣe rádaràdá nígboro, àwọn ọmọ tí wọ́n ti wò pé education is a scam. You are not putting them somewhere and be a voice for them, but you be a voice where you go to make money into your pocket. Ẹ wá ní celebrity. Ẹ̀yin ni kẹ́ máa celebrate irú èèyàn bẹ́ẹ̀ o. Mi ò celebrate èèyàn bẹ́ẹ̀ tèmi. Then number two, nípa òbí. You see, parenting, ah, ìyá, Ọlọ́run jọ, àtìyá mi àtìyá ìyá mi, mi ìmọ̀ṣẹ̀ tán ṣẹ̀ nú ayé o, nítorí wọ́n ṣe kọ́ mi. Olúwa bá mi dáríjì wọn. Ọmọ mi ò lè ṣàdúrà fún ìyá ẹ̀ lọ́rùn. Ìyá tó wà láyé gan kò ṣàdúrà fún, torí ìyá yẹn ọ̀rọ̀ ayé tiẹ̀. Láì bẹ́ẹ̀ ṣe sọ, parenting nínú life ọmọ, nǹkan tí ìyá yẹn bá ń kọrin yẹn sí ẹ létí, wọ́n máa ń sọ kinní kan fún wa bàtà ń dàgbà, wọ́n á ní rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, má ṣìwà wò, rántí ọmọ ẹni tí wọ́n máa ń sọ̀rọ̀ fáwọn ọmọ láyé ìsìn. Àwọn ọmọ tí wọ́n tiẹ̀ mọ bàbá ti já, ó ti jágbó lọ, ìyá gan ìdè pàrágà lòun náà jókòó sí ní oríta láti àárọ̀ títí dalẹ́. Báwo ló ṣe fẹ́ rán ọmọ létí pé kó rántí ọmọ ẹni tí ń ṣe? So those things will tell tó bá fẹ́ ọkọ. I'm so happy bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ọkọ yín yẹn, and you will see the man will be a gentleman to the core títí láéláé. Ọlọ́run dẹ̀ máa ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀. Gbogbo ẹni tó dẹ̀ ń wojú Ọlọ́run fún ọkọ aláyọ̀, Ọlọ́run á ṣọkọ fún wọn. It has a lot to do. It has a lot to do nínú ayé ọmọ. Tí ìyá ẹ bá ń pariwo tán tán tán, ìyá mi á sọ fún ẹ, tó o bá lọ jẹ́ kọ́lọ́pàá mú ẹ, wàá lọ ẹ̀wọ̀n, kò sí tó máa wù ẹ́. Wọ́n ní díjú ta lórí àmì ìrẹ́ nìkankan ó ní rí wa wọn tó bá lọ ṣẹ̀wọ̀n. Those things kì í ṣe pé wọ́n fi ń dá wa ẹ̀rù bá wa, òun fi ń kí àwọn ọ̀rọ̀ bọ̀ wá ní ọkàn àyà. Ọmọ tó bá jẹ́ ọmọ gidi tóbi kọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ sí yín, ẹ̀yin gá mọ̀ pé ìyá kan ló bí eléyìí, ìyá gidi ni. Bọ́ ọmọ tó jẹ́ pé nonchalant attitude náà fi bring it up, á pè yín láṣẹ́wó náà kẹ́ tó sọ̀rọ̀ méjì, aláṣẹ́wó ní ìyá yẹn, aláṣẹ́wó làǹtí yẹn. And those are the things we don't call àwọn obìnrin. Àmọ́ bọ́n ṣe ń pe obìnrin láṣẹ́wó. Tóbìnrin bá ń ṣẹ́wó fúnra ẹ̀ lóhùn kó ṣẹ́wó. Àwọn òbí wa, àwọn aṣẹ́wó ti wà, òwò tó wà lucrative jù láti ayédáyé tí ò lè kú títí dàárọ̀ òun ní ṣaṣẹ́wó. Kò sẹ́ni tí ò ṣaṣẹ́wó yẹn kó tó bímọ. So why will I come out and kí n máa body shame obìnrin, kí n máa sọ tí tó bá gbé ara ẹ̀ lẹ̀ fún mi as obìnrin? It's a mutual agreement between us. I would respect you for even doing that. Oh, trust me. Ambele tẹ ìwọ tí wọn ò gbé nǹkan kan lẹ̀ fún ẹ, kó wá bọ́ta, kó wá ní wọn ò rí kinní kan. How do you know pé wọn ò rí ọkùnrin bá wọn láṣepọ̀? How do you know? These ladies here are very calm. They talk with sense. Bí àwọn ṣe tó ń pariwo àwọn bí ajá ẹ ṣẹlẹ̀ nìkan ló ń gbé ìpè káàkiri lójoojúmọ́, ló ń gbé ìpè káàkiri lójoojúmọ́. Ẹ sọ ń pa ìyẹn pé wọn ò rí ọkọ ọkùnrin bá wọn ṣe kan. You now want to talk about àwọn tó jẹ́ pé orí wọn pé. Honestly, you just have to ignore that guy. To me, ń pé ó pè yàn kan pé wọn rẹ ní báwọn ṣe nǹkan, frustration ni, frustration ni. Honestly, he is frustrated. Ìgbà tẹ́mi ti ń wo show ẹ̀, mo ti máa ń rẹ̀lẹ̀ pé, ah, báwo nìyẹn ṣe ń jábọ́ látòrí òkè báyìí? Ọlọ́run, Bọ̀bọ̀ tó yẹ kó maintain the championship ẹ lọ, kó dẹ̀ gbé lọ bẹ́ẹ̀. Mark my word, tí wọ́n bá pè sí movie, kó bá wọn ṣe movie, movie yẹn ò ní ta, because 80% àwọn tó yẹ kó bẹ́ẹ̀ wo movie yẹn, wọ́n ti rí ẹ gẹ́gẹ́ bí ẹni tí ò ní làákàyè. Wọ́n dẹ̀ ní movie máa ń kọ̀yàn lọ́gbọ́n, so o ò ní ọgbọ́n tó fẹ́ kọ́ anybody, so you're going to remain like that for life.
Ẹ̀yin Mr. Unity, tó bá wọnú fíìmù, tó bá feature Yomi, mo máa report fíìmù yìí.
Ló bá tán, ẹ ṣàánú ajé o.
Máa flag fíìmù yìí.
Ẹ ṣàánú ajé, má flag fíìmù. God bless you all, lẹ́yìn ọ̀mí. Ẹ ṣe gan, Mr. Pythagoras, God bless you. Ẹ máa bá ẹ.
Ẹ ṣe, ẹ ṣe pẹ̀ wá. It's nice having you here.
Thank you, my brother. God bless you.
Yes.
All right, ẹ take care.
All right, sir. Ó dàárọ̀, sir.
Yeah, bye. Ó dàárọ̀.
Ó dàárọ̀, sir.
Ó dàárọ̀.
Tẹ̀rí nǹkan tí mo máa ń sọ fún wọn nìyẹn, wọ́n á máa ní there is no bad publicity, there is no kinní kan. Bad publicity wà. You want to be in the limelight. Ẹ̀ ń wá fame, ẹ̀ ń wá fame kiri, ẹ̀ ń wá popularity kinní kan. Ibo gangan lẹ́tọ̀ọ́ sí? The moment you're on the bad side of the news, of the media, at this age and time, ẹ máa wà relegated ni. You will still continue to struggle ni. Wàá máa struggle bó ṣe mú báyìí, ó máa máa bọ̀ ni. Ẹ má tanra yín pé kinní kan kinní kan, there is no bad publicity, there is no kinní kan. It's all lies. Yes, you get that recognition pé okay, wẹ́ alágbájá ṣe nǹkan báyìí lásìkò yẹn o. Short time kinní ni, bí ìgbà tó yẹ pé nǹkan, bí ìgbà tó yẹ pé explosive kò dùn bùà bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ á kọ̀ wá á lọ bẹ́ẹ̀ ni. So jọ ń torí Ọlọ́run, kí ló wá gain? Wàá tún wá dé àwọn.
It's even the wrong use of the word celebrity. Somebody or some group of people must be celebrating you in the public for your maybe for your works, maybe recognition for your works, your achievement. So a section of the public must be celebrating you. You must be famous to them. And famous through what? Through your achievement, through your works, or through your presence in that space. So ẹ sọ fún mi, nínú gbogbo kí ni èwo ló jọmọ́ Yomi Fabiyi bẹ́ẹ̀? Àwọn ló ń celebrate Yomi Fabiyi to start with? Who? Which section of the public is celebrating him? No, tó bá yẹ lẹ́yìn àwọn stupid people like Monjola Olúwa. And that's like 0.005% of even the justice for Mohbad space. Not to talk of the social media space, TikTok space in general, not to talk of Nigeria in general or the world. So how can Yomi refer to himself as celebrity, or how can anybody call Yomi a celebrity? And one section of the public will not celebrate it? None. Okay, let's now take that away. Where is your achievement? Where is what work or works can you show that you think people should celebrate? The only thing people would remember you for and know you for is an apologist to a pedophile. Somebody who degrades women. Somebody who comes out to victimize a widow, an innocent child. That is Yomi's track record. Nothing more. Kò sí nǹkan mi tẹ̀lé fi kún. Yomi ò jà fún pé ó jà fún ẹ̀tọ́ àwọn èèyàn. And another funny thing is that this guy goes about calling himself an activist, human rights activist. It's more like a contradiction to the word activist itself. You cannot say you're a human rights activist and you're engaging in this kind of abusive ways, degrading ways, harassment of any, whether man or woman. You cannot be involved in it. This is the same Yomi that will come online and harass a widow. This is the same Yomi that will come online and harass an hardworking woman. This is the same Yomi that will come to TikTok, play games, and use all sorts of degrading words just to get a few coins or diamonds on TikTok. So, how can Yomi call himself A celebrity or an activist for that matter. It's a and that's contradiction, and that's why even in ní agbọ́dọ̀ òun fúnra gan, there are a lot of contradictions nínú ara tòun gan. He's confused somewhere. And you're right, you can trace it back to his parents, even to the parents of his parents. Ẹ bá trace ẹ wò dáadáa, ẹ rí pé somewhere along the line nínú bóyá àwọn fa bàbá ẹ̀ ní o àbá bàbá bàbá ẹ̀, they have taken a wrong step somewhere in history that is affecting him now. And look at it, ó ti ń tàn lọ bá ọmọ Kórèdé tó gbé dání yẹn náà. Ọmọ tó jẹ́ pé àwọn tó bímọ fún òní wọn celebrate ẹ. Ọmọ ẹ gan, you are not even a star sí ọmọ ẹ. Ọmọ ẹ ò lè rí ẹ kó yọ̀ ọmọ ẹ pé ẹ daddy daddy rẹ lélẹ́lẹ́. No, you don't have that influence even in your own space of control. You don't even have that influence, and you come to public and feel celebrity ni wọ́n, human rights activist ni wọ́n, kọ́ má bá wọ̀ ọdún kankan wò. You are doing things that are in contradiction to these names you keep calling yourself. Ọ̀nà ní láti ṣe justice fún ọkọ àwọn kan. Imagine the nudity, the lewdness pé you come online. Ẹ sọ fún mi, let's say there is even some recognition award tó ń fún àwọn activists or something tó ti recognize our activists. Can this kind of video come out about Yomi Fabiyi in Tokyo? Ẹni tẹ́yìn organization kan tẹ́ ń sọ, tell me which brand wants to associate themselves with Yomi Fabiyi? Which brand? Not even the irresponsible brands. Not even our brand tó wà into this kind of stuff.
Àwọn tó ń ta lómo bitters gan lè lò.
They will not. No brand will dare. God kò sí kò what value ló fẹ́ gbà lára.
Yomi tó lè báyọ̀ polówó rat poison.
What brand? Nothing. Bóyá ọlọ́jà ìwà ló dẹ̀ sọ àbíyàn kan ló sọ lọ́sàn-án lẹ́ẹ̀kan gbà tí wọ́n ń bu. Wọ́n ní what's the point? Bóyá kó tiẹ̀ lọ gbé nǹkan jẹ kókó para ẹ̀. Àwọn tí life wọn ò bàjẹ́ tó yìí gan, wọ́n wá nǹkan ṣe sí i. Yes, owó lè wọ́n kó má rówó ra sniper or something. I think tó bá ní èlò kan lọ́wọ́ yẹ kó lè ròyìn decent okùn rà tó máa só tí ò lè já. Because báwo ni life yẹn ṣe máa bàjẹ́ tó ìlójú ayé ẹ̀? You don't even have a legacy to leave to your child. Nothing. Ó gbé ọmọ yẹn, ó gbé lọ jìyà. Ó gbé ṣe round trip yà. Ó gbé lọ through ìyà. Ó tún gbé padà through different route ìyà náà ni. That will be inscribed sínú memory ọmọ yẹn pé ah, ìyà tí bàbá òun gbóhùn jẹ lélẹ́yà at this age. Ẹnu ara ẹ̀ ló fi sọ ọ́ lóhùn wẹ̀yìn fóun rí tọmọ yẹn wọ́rìn omi fẹ́ bọ́ lójú òun.
Ẹ má bínú sọ. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ dá mi, ẹ tún kí ni ẹ̀sán, ẹ jọ̀ọ́ tún sọ.
Ọ̀gá mi, ẹ jọ̀ọ́. Ọ̀gá mi, ẹ tún sọ.
Kí ló ṣẹlẹ̀ lọ́jà wa?
Ọ̀gá mi, ẹ tún sọ náà.
Kò lọ sọ mí. Ó wá pé bóyá ọmọ rẹ̀ rí àárẹ̀ ó lọ sí. Ẹ wá ní kí gbogbo ọmọ máa wọ̀ mélòó lọ́jọ́ ọmọ rí ọmọ yẹn. Egungun ò tí ì gbó débi tó máa
Ọ̀gá mi, ẹ tún sọ jẹ́.
Ó ló fẹ́ bẹ̀rẹ̀ sọ. Ó ní ọmọ yẹn ní mistake kan, òun bójú ẹ̀, òun fẹ́ sọ pé àkílẹ̀ tó wọ́ọ̀rì nígbà tó ń wo condition ẹ̀, omi dẹ̀ bọ́ lójú òun.
Ìgbà tó kí ní ìfọ́ ni olórí burúkú ni Yomi o.
Ẹ jẹ́ fi
Yomi ayé ẹ̀ lè dà pẹ̀lú ìyá tó ń fọmọ ẹ̀ jẹ́ o.
Ẹ sọ fún mi, kí ni ọmọ yẹn fẹ́ rántí bàbá ẹ̀ fún? Nothing. Irú ìyà tó máa rántí ẹ̀ fún lélẹ́yìí. Ẹ wá ní kọ́ ọmọ yẹn develop at a normal pace táwọn ọmọ máa fi develop. It's not far-fetched. Wọ́n sọ pé ọmọ ò lè dá nǹkan mọ̀. Where are we? We are here. Where is here? Here is here. Báwo ló mo ṣe fẹ́ mọ anything other than that?
Ẹ má bínú sẹ́yìn tí sọ.
Ẹ ṣọ́ra ẹ ṣọ́ra ẹ.
Abájọ tó wọ́n ṣe ní ìwé ayé lójú ọmọ ti rí tó.
Àpapọ̀ the final destination bóyá ní ìyá yìí.
So that is the kind of life tó ti gbé ọmọ yẹn ṣe. Tó ọmọ yẹn máa sọ pé òun rí daddy, òun yí ọmọ daddy. Lọ́wọ́ ìyá ọmọ yẹn bá tẹ ọmọ yẹn padà, tó bá gbọ́ pé "Your daddy is coming," ọmọ yẹn máa mú eré ni. Pé bàbá burúkú tó fi àjẹrẹ yìí lọ́nà ń bọ̀ yìí. You cannot even get your own life together. Ìwọ ló wá ní lówó rọ̀ bí o ní right láti sọ̀rọ̀ sáwọn ẹlòmíì ní pé ẹ o fẹ́ ṣe justice kan fáwọn kan, àwọn kan ń lack nǹkan kan. Ayé tiẹ̀ ń lack adùn, ayé ń lack gbogbo nǹkan tó yẹ kí basic ayé ní, basic things tó yẹ kí ẹni ayé ní. Your life is lacking it. O wá kàn ṣe o dedicate time fún life rẹ láti ẹ̀ ti wò pókè o. Even if you can get it right, maybe somehow, somewhere, o lè para ẹ̀ successfully tó tún ní fail lórí ẹ̀, because everything you keep touching keeps failing. I am sure even if you attempt to go fẹ́ para ẹ̀, you will fail at it. Nothing tó tọwọ́ bọ̀ tó lè bring out any success nínú ẹ̀. In this course of justice, àìmọye nǹkan tó ti sọ ẹ, ìwọ máa ṣe lè fún wọn, failure ló bá dé. Ẹ máa ṣe billboard, failure ló bá dé. O ti gba CCTV footage, story ló bá dé. O ti gba arrest warrant, story àti rough ló dá sí. You keep trying your hands on everything. And maybe that is what you have on your tombstone. Here lies Yomi, a man who tries his hand on everything but failed. Wọ́n tó máa gbé sí olórí ẹ̀ nìyẹn. Because you have practically tried everything in life. Láti jẹun, láti jẹ́yàn. But I guess that's how God just did your own. Bọ́lá ṣe kọ kádàrá tiẹ̀ nìyẹn. The earlier you accept this, the better for you. That you can amount to nothing in life. Tó bá dẹ̀ bá ẹlẹ́dàá ìjìjàkadì, Bíbélì sọ pé ègbè ni fún. Ìwọ tó ti parun tẹ́lẹ̀ tí Báyìí tó wá sọ pé ègbè ni fún ẹ. Ẹlẹ́dàá ìdí kan sọ pé báwọn ṣe kọ́ fún ẹ lélẹ́yìí, ó wá ń bá jìjàkadì. Ẹ̀ẹ́kọ́ báwọn gbé àfọ̀ ògo tó kù. Ìwọ fẹ́ lò ẹ, àwọn kan ti gba ògo ẹ, kọ́ tiẹ̀ bá gbó fẹ́ rí pọ̀ bí iṣẹ́ not o lè kó o lè rí ògo lò mọ́ nínú ayé eléyìí. I don't know, èmi kọ́ lọ bóyá tó bá wáyé mi o, who knows, táyé mi bá wà, but not in this one. You come out, you lie to people, and if they catch you in the lie, you turn it to something else. Wàá dà sí rọ̀fù fún wọn. It was funny today hearing you pé ẹ o swear by ẹ, ìwọ fi gbogbo ìsàkú tó wà ní gbogbo àgbáyé búra pé àwẹ̀rẹ̀ ní ẹ̀mí ìsàkú àwọn èèyàn búra.
Olórí burúkú. Olóṣì ní gbogbo yẹn. Ó dàbí mi ò mọ nígbà tó sọ lọ́sàn ìmú rẹ̀ ní dàdú pé wíwá wá ní Yọ̀mí yìí olóṣì kò rí Dangote ṣe là kó fi búra ìsàkó àwọn ẹlẹ́ni tó ti kú dànù. Eré gidi ní bọ̀ yẹn lọ.
Ó fi ìsàkú àwọn èèyàn búra. Ó máa kàn mú ẹni ọ̀rọ̀ jáde from anywhere just to make you look real. Ó dà pé acting tó máa ń ṣe nígbà tí òkú rí acting ṣe mọ́ lójú ayé. Kò sí anybody tó fẹ́ spend the ₦1 lórí any production from him. Gbogbo ẹ̀ ló máa fi ń imagine pókè o, tábà tiẹ̀ ń ṣe fíìmù kan, báwo lòun ṣe máa sọ tó máa look believable. Ó fi sàkú búra. Nínú wà bẹ́ẹ̀ tó fi ayé ẹ̀ búra pé kí mọ́tò já kó ìyàwó lè wá pa ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Why can you not take something tó wà very close by láti fi búra? Ó fi sàkú àwọn èèyàn búra. Bàtà bá ti ọ̀rọ̀ ẹnu bọ̀rọ̀ Yọ̀mí, a máa sọ, a máa sọ sọ àlè sọ tán. But funny enough, you still see some people ni wọ́n á sì máa wò pé, ah, Mr. Yomi ni o, Mr. Yomi ní kinní kan. Ẹ dúró ná, ṣé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe kú kú dànù nìyẹn ni? Because yes, wọ́n mọ̀ pé they are evil. Evil ni, but still, even while you're trying to engage in some evil enterprise, You will know bóyá enterprise tiẹ̀ máa succeed or not. Yomi ò lè ṣàgùn síyàn kó ṣe no. Kò lè mọ̀ ṣe ní Ọlọ́run ti kọ̀ di ìdí àìmọ̀ ṣe sí látilẹ̀ látilẹ̀. Bí bá fẹ́ ṣèpà gan, ó máa tún fi ṣe ra ẹ̀ láàrin ọ̀nà ni. Kò lè wà successful nínú ẹ̀, nothing. Pẹ̀lú gbogbo ìmúra jáde, bọ́ ẹ lọ commission ẹ̀ jáde láti wá antagonize ọmọ mi. Ṣé bóun ló fi ń ṣe ra ẹ̀? Ṣé bóun ló fi lọ́ ń dọ̀bálẹ̀ kiri yìí? Ṣé bóun ló lọ́ ń fi activist àti celebrity ẹ̀ kí bóyá ń pera ẹ̀ tó lọ fi ń dọ̀bálẹ̀ kiri lẹ̀ yìí? Ó dọ̀bálẹ̀ àbó dọ̀bálẹ̀, oníwọ̀ dọ̀bálẹ̀, o kò dọ́tọ́ dé sàlẹ̀ ni. But you cannot stop people from associating with fools. Nǹkan tó bá bá bọ̀ ń bẹ̀, ojú wọn ajá náà ni. Wọ́n ní àwọn stupid, these critical thinkers, they are still there supporting Josepha.
Hey, baby.
Hello, how are you doing?
I'm good.
What's up?
Oh, okay.
You want to say something?
No, I'm just saying hello to you, baby.
Thank you. Àwọn vengeance àti àwọn critical stupid wọn.
Ṣé ti sorry, ṣé ti rí ìwà àwọn ará orí platform yìí? Ṣé ti rí báyìí?
Ìwà wo nìyẹn?
Ṣé ẹ rí gbogbo wọn? Ṣe rí nǹkan tí gbogbo wọn ṣe? Mo mọ̀ mọ̀ ṣe nǹkan tí wọ́n ṣe lẹ́ẹ̀kan. I actually want them all to see. Mo fẹ́ kẹ́ ẹ rí ìyànrú ìwà tó wà nínú each and every one of them. Each and every one of them. Each and every one of them. Oríṣiríṣi àwọn commenters náà, mo rí gbogbo yín tẹ̀ ń type nǹkan tí ó tiẹ̀ sí ń bẹ̀. Like nígbà tẹ́ sọ̀rọ̀ benevolent to change ẹ̀ náà. Ọlọ́jẹ́ wa wọ́n sọ̀rọ̀ lọ síwájú, ìgbà tẹ́ sọ̀rọ̀ wọ́n change ẹ̀. Careless wọ́n sọ̀rọ̀ lọ síwájú, ìgbà tó sọ̀rọ̀ wọ́n change ẹnu. Wọ́n ṣe máa ń ṣe àfi bí net bí weather UK.
Òun lélẹ̀dà tèmi ṣá.
They don't even know what they want. Either they want it to work or not, they don't know. Like our people yìí máa kàn máa wọ́n kàn máa ah God, ah God, ah God. What do you stand to gain? You all. Mo mọ̀ mọ̀. That song is actually for you, baby. Mo fẹ́ mo tún sọ síbẹ̀, ẹ gbọ́ tán sọ pé ẹ má gbọ́ tẹ́lẹ́gàn. It's there. Ẹ bá lọ listen sí orin yẹn dáadáa. Wọ́n ní tí ẹlẹ́gàn bá ń ṣe, wọ́n ní dá ẹ dá wọn lóhùn pé adùn ló ń gbẹ̀yìn.
Da British bí àdá da British.
I don't know. I don't know. I don't know what you I can move on. But then mo fẹ́ béèrè pé ṣe really understand game tí gbogbo àwọn people yìí play.
Ẹ jọ sátẹ́mi.
This is just exactly what they did nígbà tẹ̀sìn bí. Gbogbo wọn lọ sọ, ee, ah, infinity ní sẹ́, infinity, ah, wọ́n ti gbó, wọ́n ti fọnú sun wọ́n mọ́lẹ̀, wọ́n ti ṣe kíní kan. Mo jẹ́ ń sọ pé baby mi ò sùn, wọ́n rẹ̀ jù ni.
Ah, ah, ẹ jẹ́ máa bèrè Ọlọ́run o.
Ẹ jẹ́ ká máa ẹ máa give submission yín lọ.
Àbílẹ̀ ẹ̀rọ ọkọ̀ ń parọ́ ni.
Ẹ máa give submission yín lọ, baby. Kò sí wàhálà.
Sísá tẹ́lẹ̀, èèyàn kan ti sọ fún mi ibi tí mo ti máa rí ìkọ́jú yẹn kẹ́ mọ́ ọdún tẹ máa pa ọ́.
Ẹ lọ wá wá.
Èmi ò burú máa record.
Ẹ jọ o, ẹ ṣubí mi, ẹ gbọ́, ṣé Yomi admit pé òun dọ̀bálẹ̀? Torí mò ń
Ó sọ̀nà, ó lóun kàn fi sọ "Thank you, sir" ni.
Jesus Christ.
Ọlọ́run dọ̀bálẹ̀ lẹ́ǹkan.
Okay. Tí gbogbo ìpè tó ṣe yẹn, òun fèsì kún ṣé pé yìí.
Àrífà parọ́ mọ́ ni. Àrífà ní bóyá bí 60 times ló dọ̀bálẹ̀, òun ní bóyá nǹkan péré lòun dọ̀bálẹ̀.
Ìyá ó ṣàdọ̀bálẹ̀ ṣá.
Wọ́n náà kí ni mo ṣe fún yín tẹ́ ní kí n má pa yín náà? What have I done? Ẹ gbogbo ó tiẹ̀ tó gbogbo àwọn tó tiẹ̀ ẹ̀yin newcomers yẹn náà tẹ́yìn náà lọ, mo kàn ń wò yín. Àwọn ó tẹ̀ka gan, wọ́n ti fẹ́ wo títí wọn rí wò. Bọ́nú ẹ má jẹ́ fọ́nbù.
Ṣubí mi, ẹ sọ bẹ́ẹ̀ o, ẹ sọ bẹ́ẹ̀ o, ẹ sọ o, ọ̀rọ̀ yín dẹ̀ ṣe. It is well.
Ọlọ́jẹ̀ wà lọ́dún sáà.
Ọlọ́run ṣe, ẹ má dárúkọ mi ò host, ẹ má dárúkọ mi ò, mi ò sọ̀rọ̀.
Wọ́n tún sọ fáwọn, wọ́n tún sọ bẹ́ẹ̀ mi pé ẹ̀gbọ́n tèmi máa dín pẹ̀lẹ́ yìí, ẹ̀yin lè máa forí kò bò.
Wà ó, mo tún sọ débi wípé káwọn méjèèjì dúró, àyà yín gbé. Mo padà dọ̀tá àwọn méjèèjì, mo tún padà dọ̀tá yín.
Bí èmi sọ fún ẹ̀yin wá pé mo fẹ́ méjì. My song is just for one person.
One person.
One person.
Ìdí ìlẹ̀kẹ̀, ẹ ṣé o, sister mi. Ṣé mo pé fẹ́kọ̀ tẹ́lẹ̀ mi ń dá sọ̀rọ̀ lọ́rọ̀, mo ti gbà báyìí lálẹ́ yìí, kò sí wàhálà.
Kí ló tẹ̀ sọ̀rọ̀ ńgbà tí Infinity wà níbí? Kí ló tẹ̀ sọ̀rọ̀ ńgbà tí Infinity
Ẹ ẹ̀gbọ́n gbà tí mo ti pé kí n máa ka mọ́ sí mi lóhùn.
Ṣe bẹ́ẹ̀ ni.
My mom called me. Mo jẹ́ fẹ́ pọ̀ nǹkan tí everybody ń sọ and I was like, why? What do you people stand today?
Sá o, ẹ̀dẹ̀ kú ọ̀lẹ́ o.
Báwo lẹ ṣe gbọ́ gbogbo nǹkan táwa sọ? Báwo lẹ ṣe wá mọ̀ nǹkan?
Mo lo airpod lọ sálẹ̀ ní now.
At the end of the day, ẹ̀yin commenters àtẹ̀yin panelists yìí, I don't know what the issue is. Ṣé jẹ́ pé, how do I put it? Ẹ mójú ẹ̀ mọ́ra.
Yẹ́wò. Wàhálà wà gbogbo yẹn sí.
Ìgbà ló máa ní òun.
Bẹ́ẹ̀ni, ṣó yà yín lẹ́nu ni?
Ah, ó yà mí lẹ́nu àtàlẹ́ yìí ó tọ́ gbogbo oṣù àkùdù bá kọ.
Kò tí ì lẹ́yìn.
Wá jẹ́ gbogbo yìí máa lọ lẹ́lẹ́ ní máa lọ sọ.
Wọ́n ní kó ń ṣe
Kí la fẹ́ lọ sùn fún? Kò lè jọ wá lójú bó ṣe máa bí iṣẹ́ kìíní yẹn ṣe máa ṣe yẹn. Ẹ bá ti fọwọ́ òsì tí padlock yẹn, ẹ bá tún ṣe, ẹ fọwọ́ ọ̀tún ṣe, ó yá wa. Àwọn náà kọ́ ọ. Mr. Paìpadà yẹn bú wa dáadáa. Ẹ sì gbọ́ ní wá wá bí o.
Ọkọ̀ wọn pa, ọkọ̀ wọn pa,
Bẹ́ẹ̀ ni, kò yí sí padlock yẹn ni. Ah, ó nípọn burúkú burúkú. Mr. Pata, ẹgbẹ́ ọ̀sán sà.
Ẹ jẹ́ kí n land náà ni. Because ó ní bẹ́ẹ̀ ṣe lè, there is just one word or sentence tí ó yẹ kí anybody fi summarize gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. And that's the same sentence, the same word, the same adage tí mo lò fún Infinity Family nígbà tó wá sókè. Ní pé tó bá kọjú sí ẹ pàìtátá, tó bá kẹ̀yìn sí ẹ tá, tó bá kù wọ́n nìkan ní èrò ara ẹ̀ pa. That's what I was expecting from somebody up here pé pẹ̀lú nǹkan tá a ti rí yìí sí yìí o, that the host cannot see anything.
Mr. Pythagoras, èyí láti sọ fún yín bẹ́ẹ̀ ni, kí lè máa padà sí ẹ̀yin méjèèjì jọ máa padà náà ni, kò ń ṣe new team, ẹ má worry, ẹ gà zọ lọ. Kò ní.
But at the end of the day, that's all you can do. Kí lẹ fẹ́ ṣe sí? Kò sí nǹkan tẹ́ lè ṣe sí at the end of the day. Kò ṣe pé bóyá àrí handwriting gbogbo yín náà nà ó. Ibẹ̀ náà ni màá ní mo rí handwriting ẹ̀ ni.
Ah, Ọlọ́run. Àǹtí Pythagoras, ẹ̀ wò tí bá
Pé bẹ́ẹ̀ ni màá ní mo rí handwriting bẹ̀nẹ̀ ni pẹ̀lú gbọ̀rọ̀ tí Yomi sọ sí bẹ̀nẹ̀. By now, ṣé kò yẹ kí bẹ̀nẹ̀ sọ pé àwọn ti lọ sórí bẹ́ẹ̀dì àná?
Èmi ò lọ sẹ́ni ni ẹjọ́ ló fẹ́ lò, òròyìn ló fẹ́ ta.
Ọ̀gá mi Pythagoras, ṣe ká wọlé, ẹ ṣeun, ẹ padà ìdálẹ̀ níta o.
Yomi ló pé alalẹ́ nìkan ló máa ń dógò. Èmi anytime ni, àárọ̀, ọ̀sán, alẹ́, anytime ni.
Pẹ̀lẹ́ ọ̀gá mi.
Tí gbogbo èèyàn bá tiẹ̀ máa sọ̀rọ̀ tó máa dùn yàn, ṣáwádé ni tí ò ló kó ló fẹ́ máa sọ̀rọ̀.
Àbẹ̀ tó tẹ̀lé àwọn.
Ẹ̀sìn wa tí ò níyàwó, tí ò mọ bí tó ti bọ̀, tí gbogbo ẹ̀ tẹ́ra mọ́ tán àmì bàtà yẹn fọ́ hand wa o. Àwa kàn ní kábáwèrè ṣeré ọwọ́ lẹ́ẹ̀kan ní òun bá wò ó, òun bá owó ló mọ̀ tán ti bọ̀.
Ẹ máa jẹ́ kí Sàbàtà kẹ́nu wọn kó máa ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ kó ṣẹ́jọ́ wọn ṣe bọ́n ìsàkẹ́mi ló fún ọlọ́run sọ.
Then I know where you stand on it. You know what?
Ẹ̀rọ àmàdá Ọ̀yọ́ ni ẹ̀rù ń bà mí o. Àwọn United Nations ló fún ní kí ẹjọ́ o.
Ẹ jọ̀wọ́, táwọn tá ló tún jẹ́ Obama of Canada again, right? God, it is well.
Mr. Joseph.
I love Obama in Canada. Ṣé kò ń pẹ́ ìṣìnà Mr. Joseph? US lọ sí Obama.
Ṣé lọ́ọ̀bù yìí Joseph ló lọ sí?
Comment section.
Wọ́n ti bribe ẹ̀.
No, ẹ máa gbọ́, ọlọ́pàá yẹn mọ̀ pé wọ́n jà nínú Wùmí àti Mohbad ló jà last tí Mohbad ṣe sí láyé mọ́.
Fún wa náà ni.
Kò sí bá a ṣe ní pe ọlọ́pàá, kò sí bá a ṣe ní pe Sanwó-Olú, kò sí bá a ṣe ní pe kò sí bá a ṣe ní pe president.
Pàtí ọ̀gá ọlọ́pàá yẹn tó sọ ọ̀rọ̀ yẹn tí bàbá Mohbad fẹ́ sọ síta. Tó bá jẹ́ pé àwọn ọ̀gá wọn ò lọ́wọ́ ń bẹ̀ ni, tí àwọn bá sọ ti bọ́ lọ́rùn ọlọ́pàá yẹn.
Ẹ àwa sì wá fẹ́ ká ṣe bọ́ lọ́rùn ọlọ́pàá yẹn báyìí, òun làwa ṣe gbọ́dọ̀ máa tẹnu mọ́. Ẹni tó sọ orúkọ báyìí kò gbọ́dọ̀ ti wà lẹ́nu iṣẹ́.
Ẹ bá sì sọ ẹbí ọmọ ní Nàìjíríà, ẹjẹ́ àtìlọ́ fáwọn ọmọ wa, ọmọ bí tó máa rìn. Ọlọ́run á fún gbogbo everybody lágbára. Àbúrò yìí ó sì fọkàn balẹ̀ ju Nàìjíríà lọ. Wọ́n ní Nàìjíríà sì máa dùn. Nàìjíríà sì máa dùn. Nàìjíríà kan
Ọmọ ẹdún, ibi tó bá kọ sí yàn l'abroad ni o, ibi ò ní kọ sí yín o.
Àmì ibi tó dùn ni ó kọ sí wa láti Ọlọ́run.
Ẹni tí ibi kọ sí kò ní sọ nǹkan tẹ́ sọ yẹn l'abroad. Bó ṣe wà ní líìgì bó ṣe wà ní líìgì
Àbí kí la tún wá fẹ́? Mọ́mì, tó bá jẹ́ advanced country tí ì ti tẹ̀lé. Wọ́n á ní ṣe báyìí ní advanced country náà.
Wọ́n ṣe o, wọ́n ṣe.
Wọ́n fọwọ́ bo nǹkan, àwọn náà ń gbé wọn gbàbọ̀dì.
Ah, ah. Ní kí ni? Ṣé ọlọ́pàá ò kì í gba ẹ̀gúnjẹ nílùú òyìnbó ni? Ah, ah.
Ó lójú wọn ti ń gbà ó, bóyá UK.
Ṣé rí ẹ Amẹ́ríkà ni mò ń sọ fún yín.
Amẹ́ríkà.
Ṣé èèyàn kan ni wọ́n ni? Ṣé ẹ̀jẹ̀ kan ló ń flow lára wọn ni? Ṣé wọ́n ní immunity ju tàwọn ti Nàìjà lọ ni? Bad end wà everywhere, everywhere.
Corruption.
Ah, ah, ah. There was a time tó kọ́ wọn ní New York náà. Ah, ah. Ẹ jẹ́ ká dé mọ́bẹ̀. Mo kàn máa ń wò tí ò bá tí witness ẹ̀, tí ò bá tí ṣẹlẹ̀ sí wọn, lọ́ máa sọ nǹkan tẹ̀yìn sọ. But ẹni tó bá wò ó, tó bá rí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀, á mọ̀ pé náà bó tí wọ́n kàn burú ju ti bíi lọ, ju ti Nàìjà lọ.
Ó burú lóòótọ́, ó tọ́ lẹ sọ. Ó burú. Ó burú.
Individualism lélẹ̀, kì í ṣe iṣẹ́ téèyàn ń ṣe. Bá a ṣe lọ́lọ́pàá gidi ní Nàìjà la lọ́lọ́pàá tó yọ lórí burúkú. Bá a ṣe lọ́lọ́pàá gidi nílùú òyìnbó la lélẹ̀ tó yọ lórí burúkú. Ìwọ oníkálukú ni.
Ẹ wò ó, Ẹ jẹ́ ká fi wa lé orí àwọn Ṣítù àti
Oníkálukú. Ṣítù Ṣítù must go.
Ẹ̀kọ́ gbà
2247, wọ́n ní wá UK. Ọmọ ẹjọ́ wọ́n bí ní pẹ́sẹ̀ tó wà pẹ̀lú lọ́lọ́pàá UK. 247, má dọ̀mọ́ ẹjọ́ ló wọ̀ kiri.
Àbí o, ó dáa.
Ṣítù must go torí pé kí ni?
Gbogbo ibi táwọn gbogbo ibi tá a bá wà, mọ́mì, àtàwọn ẹ̀jẹ̀ àtàwọn èso wa àtàwa náà, gbogbo ibi tá a bá wà, àbọ̀ Ọlọ́run á dájú lórí gbogbo wa lágbára.
Àmín Jésù, àmín, olórí àdúrà nìyẹn. Yíyà, àmín.
Náà máa fi ẹ̀jẹ̀ Jésù búra, ó dẹ̀ máa gbàdúrà. Àdúrà ló ń gbà tó ń agbára. Láti náà wà pẹ̀lú wa. Ẹ jẹ́ fún ìyá Ọ̀yọ́ láàyè kan sọ̀rọ̀ káwọn náà.
Ìyá mi Ọ̀yọ́, ojúmọ́ rí o. Ojúmọ́ rí.
Ṣé South àwọn ará Amẹ́ríkà báyìí o, gbogbo South ń kọ́ lọ́hùn o.
Ẹ káàárọ̀ mà, yọ̀ọ̀yọ̀, ẹ káàárọ̀ mà, gbogbo ilé ńkọ́ mà? Ẹ ṣé mà, màámi ọmọ ẹdún, ẹ káàárọ̀, ẹ ṣé mà o, màámi compromise jẹ fún
Ẹ jọ̀ọ́, host, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹnìkan béèrè lọ́wọ́ mi. Does Nigerian judiciary system working compared to the Western world? Hello, I don't know where you are. Almost mo rí orúkọ yẹn dáadáa. I don't know where you are, okay? Tí judiciary system America tó bá ń ṣiṣẹ́, wọn ò ní ní president tó ní 35 fraudulent cases kó máa rule wọn for now. I won't say more than that. Ẹ continue ọ̀rọ̀ yín, ẹ ṣé.
Màámi yọ̀ọ̀yọ̀, ẹ káàárọ̀ mà, gbogbo ilé ńkọ́ mà?
Ọ̀yọ́ dàbí pé wọn ò sí ń bẹ̀. Dàbí pé
Ẹ kú ètò.
Ẹ káàárọ̀.
Ọmọ bàbá.
Kú òní.
Yes ma.
Àwọn láàmú lọ́jọ́ gbogbo. Ẹ ṣé àmì blood of Jesus.
Ó dà pé wọ́n busy, ó dà pé wọ́n busy. Màámi ọmọ ẹdún, ẹ máa sọ, mo fẹ́ wá Wùnmí play ni.
Ẹgbẹ́ a máa play gbogbo ẹ̀. Padà sí effort sórí lọ́ọ̀yà. A lè gba lọ́ ó bàbá tẹ bá ní lọ́ọ̀yà ẹ tí lọ́ọ̀yà yóò bá ṣe dáadáa. Abáwọ̀ làwọn èèyàn ọgbọ́n tí ò tiẹ̀ lówó. Ẹ bá ní lọ́ọ̀yà, ẹ bá ní property, ẹ lè gba lọ́ọ̀yà. Tí ò bá ṣe dáadáa, ẹ yọ, ẹ tún fẹ́ lè mú ìsìn.
Ọmọ ẹ̀dùn, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí Sashitu, tí bàbá ò bá fẹ́ lè, àwa jẹ́ for him concerned citizens, gbogbo wa tó rí wa pé not the public o, àwọn ò kì í ṣe public, okay? We can get our own lawyer láti sue Sashitu gan, because gbogbo nǹkan tá a analyse yìí, wọn ò ṣe é. Kírú Wùmí kó máa sue bàbá Mohbad for defamation. Ṣé Wùmí ò defame bàbá Mohbad?
Àyè gbà wọn. Ó ṣiṣẹ́.
Ṣé Wùmí ò defame bàbá Mohbad? Ẹ̀ Sashitu dẹ̀ káwọ́ gbéra. Àyàwó ló kó Wùmí to that level? Bàbá yẹn wá ní court case. Àwọn títí Wùmí wọ́n sọ pé tí bàbá bá lọ tó bá bọ̀, kó máa dúpẹ́ lórí kíni? Wùmí ò defame bàbá pé kó má pọ̀ mọ́ bó ṣe pọ̀ mọ́ ẹ̀.
Ẹgbẹ́ àwọn tó bá lè gbé ọ̀rọ̀ àwọn yẹn kọ́ máa bá a send ẹ̀ sí bàbá Mohbad. Bàbá náà máa fetí ara wọn gbọ́. Wọ́n lè mọ̀ pé Sanṣítù báàbò ṣiṣẹ́. Sanṣítù, gbogbo ìgbà tó máa bu yín, gbogbo àwọn paparazzi máa bu yín, tó máa ṣépè, tó máa sọ pé Sanṣítù, gbogbo ara máa dìde, máa nílò Sanṣítù is working lo. Àṣẹ ìwọ́ọ̀kì kankan. Àṣẹ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ fún yín pé kẹ́ ṣe, òun lẹ́ ń ṣe. Tọ́lá jẹ́ Fálànà ló tó tẹ́yìn dẹ̀ fẹ́ lọ bá Fálànà pé kó má ṣiṣẹ́ yẹn. Ẹ rò pé Fálànà máa dá yín lóhùn? Fálànà ò ní dá yín lóhùn. Ẹ̀yin náà mọ Fálànà pé alágídí ni bàbá yẹn. So bí Fálànà ṣe wá lórúkọ.
Láti send message sí ènìyàn ṣòro tó dẹ̀ mọ̀ pa fáyà, kì í ṣe pé mọ̀ pé ayé ilé lọ ni.
Wọ́n sọ̀rọ̀ kúrò ní Justice for Mohbad o, wọ́n jọ ń ṣiṣẹ́ àti
Kúrò, wọ́n jọ ń ṣiṣẹ́ ní.
Ìjẹ̀bú kan náà ni wọ́n o, ọmọ Ìjẹ̀bú kan náà ni wọ́n mọ́ mi. Ọmọ ìlú kan ni wọ́n. Ọmọ Ìjẹ̀bú kan náà ni wọ́n. Wọ́n àti mo sọ yẹn. Wọ́n jọ ń ṣiṣẹ́ ni o. Àní pé bóyá Sanṣítù ẹ̀ Fálànà ó máa wá cover pé ẹ Sanṣítù lọ́ba yìí pé kó jọ ọ́ káwọn jókòó ní round table, kò ní gbà. Ohun tí òun náà dẹ̀ mọ̀ ní. Ṣé Fálànà wá kéré nínú ayé ni? Ta ni ò mọ Fálànà? Ọ̀rọ̀ Mohbad ló sọ bàbá Fálànà lè yàn yẹpẹrẹ láwùjọ náà. Bàbá ò lè gbójú síta mọ́ because VDM sọ fún bàbá pé bàbá, ìwọ ló gbé nǹkan dání o, ọmọ inú ẹ̀rọ kan lòun. Ṣé ọwọ́ àrùn àbí òun ẹgbẹ́ adúrú nǹkan tó ṣe fún bàbá Fálànà tá a ṣe fún nígbà yẹn náà? Ẹ́ kí ni bàbá ẹjọ́ yẹn bàbá yẹn fẹ́ dá sí mọ́ ní Nàìjíríà ń sìn? Gbogbo wa tún máa yẹ̀yẹ́ ẹ̀ náà lọ. Ṣé rí nǹkan kékeré ló ọ̀rọ̀ Mohbad yìí? Ìwọ tó bá jọba, ìwọ tó bá jẹ́ jòyè, ìwọ tó bá jẹ́ alágbára nínú ìlú, tó bá ti lè fẹnu sí tó support ẹ̀, ẹ máa ń dèèyàn yẹpẹrẹ ẹ̀ ní níyì láwùjọ mọ́. Wá òkè ṣe wá kúkú tú ọwọ́ yín kò bẹ̀. Pásítọ̀ ẹgbẹ́ gbọ́ ìtàgbà.
Mo bá defame òkú Mohbad pé colos ló pa. Toxicology result kò reflect colos. Sashitu, ẹ káwọ́ gbéra. Isn't that defamation?
Inú ilé Àwọn ìyàwó yín gan wọn ò pọ́n yín lé mọ́. Tẹ bá dé party, ìlú èbó wọn ṣe ń tì yín, àwọn èèyàn fún wa máa pè wọ́n ní pé wọ́n tí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn ní rárá, òun ò ṣe bá kankan. Báwo ni ìyẹn ṣe fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ní obìnrin, àwọn obìnrin la burú jù náà. Àbà ẹ jẹ́ lápọ̀ tí ó yọ ẹ gbómi lákaná. Ẹ máa sọ̀rọ̀ lọ, yóò yọ.
Ẹ dákun, mo busy náà ló ń jẹ́ kí n drop. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́.
No problem ma, no problem ma. Ẹ jẹ́ n sáré play Wùnmí.
Okay ma.
Fame, collaborating with top artists and carving out his space as the voice of the street. But on September 12th, 2023, tragedy struck.
Mohbad died suddenly at just 27, sending shockwaves through the music industry and sparking widespread conversations about mental health, artist exploitation, and the dark side of fame. While his music continues to inspire, the aftermath of his death has been anything but peaceful for his family. His wife, Omowunmi, who was left to raise their young son alone, has faced relentless accusations and public scrutiny. Much of it fueled by Mohbad's father, who took to the media to cast doubt on her intentions. Instead of mourning privately, she's been thrust into a storm of blame, online speculation, bullying, and family conflict playing out on a national stage. As the drama unfolds, Omowunmi's quiet strength has sparked larger conversations about the pressures women face in grief, the messy realities of family disputes, and the urgent need to protect artists' legacies from exploitation. We're heading for a
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ gbọ́ nǹkan tí àwọn Arise TV lélẹ́yìí o? Ẹ wò nǹkan tí wọ́n fi ṣe topic fún Wùnmí. Wọ́n ní family, pé family ń disturb Wùnmí, wọ́n family wọ́n bà orúkọ ẹ̀ jẹ́. And ṣebí nǹkan tí Wùnmí sọ fún àwọn Chinese ni wọ́n sọ ẹ̀, and which is wrong. Ẹ máa gbọ́ ohùn mi sìn, ẹ má bínú o.
But stay with us because in a brief minute we shall get into the conversation with our guest.
Màá jẹ́ play ẹ̀tọ́ mà, ẹ jẹ́ play ẹ̀tọ́ mà.
Àwọn yẹn tó bá táwọn ará títí bá ṣe, ẹ má play àwọn yẹn. Ibi tó ti ń sọ ń pé àwọn bàbá nìyá.
No. Àwọn nǹkan mi wà tó, no, àwọn nǹkan mi wà tóun náà sọ ń bẹ̀ nínú kíní tóun fúnra ẹ̀ sọ, tóun sọ ń bẹ̀ tẹ́ pé ó implicate òun fúnra ẹ̀.
Aloba, the wife of the late
Ṣẹ́rí, ẹ jẹ́ kán play ẹ̀, ẹ jẹ́ kán play tàwọn Arise TV àbí kí náà ń pè, ẹ jẹ́ kán play ẹ̀. Because
Ó ní nǹkan tóun náà sọ tó implicate ẹ̀.
Irú ti TVC yẹn tó ní ṣe 10 minutes, ibì kan ní 20 minutes after Hospital, ibì kan ní 20 minutes.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ máa play yẹn náà, mo play ẹ̀ Sunday. Máa play
Ẹ̀hẹ̀, so ẹ jẹ́ kán play ẹ̀. Ibẹ̀ náà ló ti sọ pé wọ́n ṣe press up, nọ́ọ̀sì kan wà bẹ́ẹ̀. So ẹ jẹ́ kán play ẹ̀, ẹ go ahead.
Welcome back to Perspectives on Arise News. Let's now seize a moment to introduce our guest, starting with Omowunmi Cynthia Aloba, a Nigerian entrepreneur and widow of the late Nigerian singer and songwriter Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad. The couple share a son called Liam. Omowunmi and I are also being joined here on Perspectives by Kabir Akingbolu, a constitutional lawyer and human rights activist. He's a lawyer to Cynthia Omowunmi Aloba, wife of the late musical artist Mohbad. Many thanks for both of you for answering your call today, our call today. And I'm so pleased to have you here in the house, Omowunmi, because a lot of people have always wanted to hear your side of the story. So at least now we'll get a balanced perspective.
Yes,
So let's start with the public scrutiny and privacy. You've been dealing with grief, but in the public eye, how have you been able to balance your private mourning with public attention?
Well, to be honest, it has not been easy. The death of my husband is like a huge shock to me. So it wasn't something that I planned that it was going to happen to me. And after his demise, it's been from one come to another, different accusation. Like a lot of people that do not even have a personal relationship with me tend to have so many things to say about me. And I just realized that no matter what life has thrown at me, I just have to be myself regardless of everything that is happening. And also, I've got to realize that my presence in Liam's life matters most more than anything. And that alone has been the only thing that's kept me going.
That's good. But what do you think people understand? Do you think people about the circumstances of his death?
Yeah, Madam Shaki, mo rí kíní, mo ní comment yín pé ṣíyàn lè lọ sí orí Instagram. Ẹ mọ̀, mi ì mọ́wọ́ Instagram.
Ṣé you understand? Mi ì mọ̀wọ́ Instagram, TikTok tí mo mọ̀wọ́ ẹ̀ ni mo wà.
Are there any areas that you want to clear that the public has a wrong perception about?
But yeah, I think one thing is, okay, one thing, the reality that people are trying to shift away from is the fact that my husband, he got injured from a fight with his close friend, and also he was actually
Màámi, ṣe é gbọ́ mà? Màámi compromise, ṣe é gbọ́ tó sọ pé ọ̀yà ẹ máa dìbò.
Husband did not get injured, Wunmi.
God bless you, ma.
Wunmi get injured. I mean, Mohbad get injured and you were fighting with him.
On the day of his death, yeah, which was on
Hmm? Kò sí ẹ̀jẹ̀ lára Wunmi.
Ológẹ́
No, kò sí ẹ̀jẹ̀ lára Wunmi nínú mọ́tò tó fi délé. Àbí? He get injured and he bled profusely. Kò sí ẹ̀jẹ̀ lára tiwọ nínú mọ́tò, ẹ̀ẹ́dẹ̀jọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara. Ọmọ tó jù sórí chair tí Spending.
Pẹ̀lú ọmọ kékeré lọ́wọ́.
No, ọmọ tó jù sórí chair nínú mọ́tò tí Spending pick up tó carry, kò sí ẹ̀jẹ̀ lára Liam nínú mọ́tò because ọlọ́pàá said he bled profusely. Ẹ máa play ẹ lọ.
September 12th. But my father-in-law has found a way of trying to divert people's attention away from the reality to another thing entirely. So, like, most people on the public faces do not even go to the real issue on ground anymore.
What really happened that last day?
Yeah, so what actually happened is, like, it was on Tuesday, and a nurse actually came, like his friend, Spending, called a nurse.
Mummy, ṣe ń gbọ́? Ó ní nọ́ọ̀sì wá ní Tuesday. Ẹ má gbàgbé pé
She even like she even like pé Spending called the nurse. You and DJ Bami end up calling the nurse.
God bless you, ma.
You gave the nurse the address to inú ilé yín. Ìgbà tí Spending pe nurse, according to Spending, nurse, I mean, Fèyí ò gbé fóònù Spending títí tó fi dọ́dọ̀ yín, kò gbé fóònù Spending. Ẹ máa play ẹ lọ. We will be debunking all your lies. Ṣẹ́rí, ọmọ awóni tó máa kọ́ yín láti lọ sí Instagram. You need to trend more with all these things on Instagram. Torí Instagram làwọn tiẹ̀ náà ń lò. Yeah. Instagram làwọn tiẹ̀ ń lò. Bí dà pé we Justice for Mohbad, majority of our hosts, they are not using Instagram, so we are not trending bó ṣe yẹ káwọn èèyàn mú un tó ọbẹ̀. Ẹ continue.
One that gave us the nurse number, and one of his workers, Bami, called the nurse, and the nurse came around on Tuesday. Even on that Tuesday, was supposed to go to the
Ẹ pause, ẹ pause, ẹ jọ. Ẹgbọ́n nǹkan tó sọ, ó kọ́kọ́ ní Spending call. Ó tún yá, ó ní is the one that gave us the number. And one of his worker, DJ Bami, called the nurse.
God bless you, ma. Àwọn irọ́ pọ̀ nínú gbogbo interview tó ṣe yìí. So tí yóò bá máa debunk ẹ̀, so tẹ́ bá play ẹ̀
Tàbí àṣà vengeance.
Tí yóò bá play ẹ̀, èèyàn nímọ̀ nǹkan tó sọ tí yóò fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Exactly. Eh? We didn't have any kini, ó ti parọ́ ń bẹ̀ yẹn. Eh? Ọmọ onírọ́, ẹ continue.
Interview. But the nurse actually came and he was actually fine, although he sustained an injury, but he was okay, like it wasn't worse because he had like plans for that day. So the nurse came and the nurse gave him injection. I think it was the third injection that he reacted to.
Did she give the injections back to back?
No, it's like where like the distance wasn't really that much. Yeah,
Okay, so it was like an hour or so in between each injection.
Yeah, so it was the third injection that he reacted to.
How did he react to it?
After the injection, he vomited, he peed, and he started having reactions, started having goosebumps all over his body. His heart, he complained that it was feeling hot in his heart. Do you understand? Like he told us to get him some water. That I want to put some water in his body, which his brother did. And he also said he needed cold. He needed
Màámi, ṣe é gbọ́? Ó nígbà tó ń hot wípé àdúrà ló fún lómi.
Àfẹ́sí òjò.
Àfẹ́sí òjò, God bless you.
Àfẹ́sí òjò rẹ̀.
Àlórí àwọn kinní burúkú yìí ò pé, orí wọn ò pé.
Wùmí, ó ti pa Mohbad láti jọ Monday, Tuesday ní Fèyí dé.
Ah, ah.
Ẹ ṣe gbọ́n sí i, ṣe pé tá a bá play ẹ̀, èèyàn ní rí ọ̀rọ̀ tí yóò máa dì mú yẹn láti mú wọn mú irọ́ wọn nínú nǹkan tí wọ́n sọ.
Ìyá Mohbad ní ìjọ Saturday àbíjọ́ wo ló Yẹn kó tó di pé wọ́n pè ó ní kó tó di pé wọ́n pè ó ní Monday tọmọ yẹn kú yẹn.
Tóun kúrò ńbẹ̀. Tó pè òun pé ọmọ pé Monday. God bless you, ma.
So the rule fún mi, wọ́n ní fún mi tó ń béèrè, the rule that Wunmi played nínú kíní Mohbad yìí, Wunmi fought Mohbad last. Okay, Wunmi mọ òun àti Mohbad náà jọ ń jà, and she invited àwọn likes of Ade West and some other crew, Sanusi, sínú ilé kan tó dé. Okay. She invited them through the text message.
Mommy, Mommy.
That is the main reason tí forensic, ma.
Mommy. Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Mo ń gbọ́ yín mà.
Tẹ̀tí rí àtìgbà tí wọ́n ti ń jà ní Third Mainland Bridge yẹn, ìgbà yẹn ni mo máa ti text àwọn ṣe kí wọ́n ti bá kọ́kọ́rọ́ jẹ́ nínú ilé kó tó kúrò nílé.
Àá, ó ṣe jẹ́jẹ́ yẹn ni wọn rí kí ìtàn máa fi tilẹ̀kùn.
God bless you.
And Spending sọ pé ìgbà táwọn máa dé, wọ́n bá èèyàn méjì nínú ilé tí ò tẹ̀lé wọn lọ sí show. Báwo lọ Lẹ́kì la pè náà? How do they get the access tí security ti jẹ́ kán wọnú?
Tí Security wà bẹ́ẹ̀. God bless you.
Tí ìbá ṣe kẹ́nìkan ti text security code yẹn sí wọn, tán fi hàn àwọn security tó fi jẹ́ kán wọnú ilé yẹn, tán fi lọ hide.
Even mami, ó lè má jẹ́yàn méjì yẹn gangan, àwọn míì lè hang around.
Lẹ́kì la pè náà. Lẹ́kì la pè náà, you can't just go in there anyhow. Anílé níbẹ̀. Ah, ah, security máa béèrè code lọ́wọ́, máa béèrè náà. Ah, ah.
Ọmọ yẹn mà ẹ́ àtàlẹ́ tó ti wọlé yẹn ni Mohbad ti kú.
So Bẹ́ẹ̀ni.
Àtàlẹ́ yẹn ló ti kú.
Òru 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 yẹn ló kú.
Òru náà ní tàtọ́ wọlé alẹ́ sọ fún òru náà ni àtìgbà yẹn ló ti kú. Àtìgbà yẹn ló ti kú.
Nǹkan tí Wùmí fi ṣe ni pé if I cannot have you, nobody else.
We have you, thank you.
Torí àwọn tó wà nílé táwa bá sọ̀rọ̀, wọ́n ní pé Mohbad sọ fún Wùmí, ṣé Wùmí máa ń tẹnu mọ́ pé òun ò fẹ́ Wùmí mọ́, kó máa lọ nílò tiẹ̀, òun ti rẹ́ni tó ń fẹ́ fẹ́, òun lọ sí Canada.
Wọ́n ní kàkà
Ọmọ ọwọ́ Wùmí ò kì í ṣe ọmọ ọwọ́. Exactly. Ó dẹ̀ tún sọ pé tóun bá máa fi ṣe tọ́ọ̀dé, iye báyìí ló máa worth in dollars. Torí nǹkan mẹ́ta yẹn ni lọmọ yẹn ṣe pé kàkà kékun má jẹ sèse, àfi ṣàwàdà. If I cannot have you, ṣe mọ̀ pé $75,000 kan wà tí ìyá ẹ̀ ti gbà nígbà tó ti jẹ́ girlfriend boyfriend o.
Bẹ́ẹ̀ ni.
Account fún.
Òun náà ni ìgbà tó wọn náà gba owó yẹn fúnra ara ẹ̀.
Àwọn ilẹ̀
Ẹ wàá gbórin tó kọrin. Ó ní bí mo ṣe ń ṣiṣẹ́ mi mò ń mi mò ń jayé mi ó dùn.
You see? And àwọn kan dẹ̀ jókòó, wọ́n ń support Wùmí pẹ̀lú gbogbo Ẹ̀ ń stream, wọ́n mọ ẹ̀ ń stream every day, ẹ̀ ń record, ẹ̀ dẹ̀ ń gbogbo ilé ṣe irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ yín.
Nǹkan tó ń ṣe. Ẹ wo, ẹni tó bá Mummy, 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 blood of Jesus.
Ma.
Bàbá wo ìdílé, bàbá rí sẹ́nìkan bá ń ṣòwò wa, tó bá jẹ́ Kàrímọ́. Ibi tí Kàrímọ́ ti ń ṣépè lé Liam ni, ibẹ̀ la máa gbé sábà máa pè.
Ó ní.
Tọ́ba máa ṣe fún wọn nìyẹn. Torí òun kúnnú kó máa ṣì wò yẹn. Àwọn onírọ́, àwọn ọmọ tí gbìmọ̀ fẹ́ bí tí kẹ̀kẹ́ tó ní lárí wọn.
Àti àti ibi tí Wùmí ti ní àwọn bàbá Liam.
Àwọn bàbá Liam.
Àwọn bàbá Liam náà kọ̀ọ̀kan.
Ẹ̀yin ìjọba náà jẹ́ pé. Nǹkan tó ń ṣe
Àti ibi tí Tèmi ti sọ pé Ẹlẹ́gùṣì ló lọ mọ́, àwọn yẹn la máa play.
Àti bí tí FM olójúlójú màálù tó ti ní. Ṣé Mohbad gan ló tiẹ̀ lọ́mọ náà ni? Ṣé Mohbad gangan ló bímọ yẹn gan?
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́ àti Tọ́lá ní ọ̀rẹ́ daft tó sọ pé ìyá Mohbad ń wo òkú Mohbad nílẹ̀ tó ti gan pa.
Kò ní lẹ̀lẹ̀.
Nǹkan kan pé bàbá yẹn nǹkan kan.
Òun náà ló
And you the same Tọ́lá ní bàbá tún jáde wá tún máa bú bàbá yẹn, ti gbàgbé nǹkan tó sọ ni. Ṣé o ti gbàgbé ni?
Ìyẹn ṣòro o. Táwọn púpù yìí Báwọn pípù yìí, ṣé wọ́n lẹ́gbẹ̀ẹ́ lọ?
Mò ń tọ́.
Ṣé wọ́n bímọ báyìí? Ṣé wọ́n lọ́mọ? Ṣé wọ́n lọ́mọ àgbẹ̀ ni wọ́n ni? Mo máa ń jọ́ kí nìyẹn ro.
Lọ́mọ. Iṣẹ́ mọ̀ nǹkan ṣẹlẹ̀ ní pé àwọn míì lọ́mọ nínú wọn bọ̀, ìlú ibi tó ń gbé ló bá wọn tọ́jú ọmọ, so wọn ò mọ ìyà tí bàbá Mohbad jẹ.
Bí yóò bá tiẹ̀ mọ̀ ìyá tí èèyàn jẹ, àwọn obìnrin wà nù wọn tó forúkú méjèèjì tó fi kúlẹ̀ tó fi bímọ. Operation tó ṣe jù gan. Ẹ wá ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn, ẹ wá ń torí owó. Àbí bóyá nìkan ó ti ní ìyá ọkọ àbí bàbá ọkọ tó ti ṣe jàǹbá, bóyá wọ́n ti jọ wọ́n ti hate ìyá bàbá ọkọ wọn tẹ́lẹ̀. Ẹ wá lọ
Trust no one, wọ́n ní kẹ́ ẹ play MFM voice note now.
Ọ̀lẹ̀.
Mummy, èyí tí mò ń play, mi ò tí ì play ẹ̀tọ́.
MFM.
Comment section, wọ́n máa ń dá divert attention yàn jàre.
Okay, ẹ continue, ẹ continue.
Ooo, ó ti kúrò ṣá. Ah. Ẹ bá ti stop ẹ báyìí, ẹ máa sọ̀rọ̀ lọ mà. Tíyàn bá ti pause ẹ̀ bá máa kúrò.
No, tí ẹ bá rí ẹ lè tún pè ẹjọ́ mi, kì í ṣe jọ́ kan sẹ́ẹ̀ àní we will be repeating, a máa fi sí auto repeat now. Gbogbo ẹ̀ auto repeat ni nǹkan tá a máa ṣe nìyẹn now. Kò sí pé kinní kankan mọ́, auto repeat la máa fi sí. Ká ní pé anyway, nǹkan tí mo fẹ́ ṣe ni pé like irú bí tí wọ́n bá ti parọ́, èèyàn á dẹ̀ fi òótọ́ tán fi já, èèyàn á fi sí. Irú bí táwọn ọlọ́pàá ti sọ pé he bled profusely, tí Wùmí nínú pé ẹ̀jẹ̀ kékeré ló wà lọ́wọ́ ẹ̀, òun fẹ́ bá fi àbò ní kíra lọ́wọ́. Ṣe mọ̀ pé ó ti debunk ilé àwọn irú àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn. So béèyàn ṣe máa kọ́ tiwọn téèyàn máa ṣe papọ̀ nìyẹn. So we will be playing it and we'll share it to Instagram as well. We already have answers to the DNA àtẹni tó pa Mohbad. Wùmí ló fún wa ní answer méjèèjì tá a fẹ́. So that DNA must be negative. Sanṣítù, tí DNA yẹn bá lọ positive, ẹ máa gbọ́ látọ̀dọ̀ concerned citizens, ọ̀dọ̀ Joseph Aloba nìkan kọ́. It must be negative. Torí Wùmí sọ pé àwọn bàbá Liam náà pọkàn. Ó ti sọ fún ẹni tí bàbá Liam jẹ́. Àfẹ́ lọ síbi tọ́mọ ti ní "That's my daddy's car." Àfẹ́ lọ sí ibẹ̀. Wùmí ti sọ fún wa kó wá jáde kó wá sọ ẹni tí bàbá Liam jẹ́. Ó ti sọ pé àwọn bàbá Liam náà pa Mohbad. So àní ìdá tí máa béèrè pé kí ló pa Mohbad mọ́. Kí Wùmí jáde, we wanna know the bàbá Liam tó pa Mohbad. Nǹkan tá a fẹ́ nìyẹn sí. Òun àwọn tó pọmọ ọlọ́mọ, o tún láyà, o tún lọ ń sùn bàbá ẹ̀ fún defamation. Ṣé àṣànà kan ni ẹ? Ṣé Lekki transformer kan ni ẹ ni? Ṣé Lekki transformer kan ni ẹ ni? Àbí nǹkan tí máa ń ṣe sọ fún bàbá kan ni bàbá ń repeat? Òní bàbá defame ẹ. Níbo ló ti defame ẹ? Níbo ni bàbá yẹn ti defame ẹ? Wọ́n á mú ibi tí bàbá yẹn ti defame ẹ síta because ìyá ẹ sọ pé Mohbad mọ̀ pé nǹkan ló ń lọ mọ́, ó fi bo Wùmí láṣìírí ni. So where is the defamation coming from? Ṣé Mohbad ló bímọ fún lẹ́lé wọn kúrò níjọ́kú wọn kọ́ máa lọ sótẹ́ẹ̀l? Ṣé Mohbad ló bímọ fún ní Nàìjíríà nílé alágbo lẹ́ẹ̀gbẹ́ placenta fún? Torí mo rí táwọn idiot tó ń support ẹ máa ń sọ pé l'abroad, l'abroad, abroad kan ló ti bímọ náà. Ìwọ tó lè lọ bímọ sílé alágbo, kí ló mọ ẹ má gbé placenta fún bàbá ọmọ? Ṣebí Gen Z ló pé rẹ̀? Nǹkan tó mú tó fi lè lọ bímọ sí ilé alágbo, why Tó ṣe gbé placenta fún bàbá ọmọ ẹni tó sọ pé òun ló lọ́mọ? Why tó ṣe gbé placenta? Torí àwọn ìyá ẹ̀ tó wà ní diaspora, àwọn á máa sọ pé ẹ ní abroad, ní abroad. Abroad kọ́ ló ti bímọ. Ilé alágbo ni. Ṣé alágbo ló gba placenta ọmọ ni? Ṣé alágbo tó gba placenta ọmọ ṣóun náà ló ní kẹ́ ẹ lé Alobas family níjọ́ kó wọn lọ sótẹ́ẹ̀l? Ó péré ẹ ní Gen Z, kò sí baby baby pregnancy photoshoot kankan tó lè kó síta. What kind of Gen Z are you? What kind of Gen Z are you? Wò wọ́n. Irú Gen Z wo ni ẹ́? Àwọn ẹgbẹ́ wọn máa ma ya fọ́tò oyún ni. But bí n dà pé first kínní tó tún péré níyàwó olórin celebrity tíyẹn ò dẹ̀ fẹ́ tó kàn jẹ́ girlfriend, a lè pè é ní baby mama. We can't call you baby mama. Ẹ́ o wá ń sọ pé bàbá defame ẹ̀. Ìyá ẹ ti sọ náà pé Mohbad mọ̀ pé nǹkan ló lọ́mọ. Ó fi bù ẹ́ láṣìírí ni. So where is the defamation coming from? Ẹ̀sà ṣítù náà, àwọn náà gbẹ́nu dákẹ́. They can't counter your lawsuit against Baba Mohbad. If anybody had to sue, it had to be Baba Mohbad for what you put him and his family through. Ó ní ẹ má pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pọmọ yín. Ṣé bàbá Mohbad wà nílé ìgbà tó pọmọ ẹ̀ ni? Ṣé o ò defame bàbá yẹn níbẹ̀? Àbí ẹ̀gbọ́n ẹ̀ tó jáde tó ní bàbá ń jà sí property? Ṣé kí Mohbad tó kú kọ́ ni ìyá tiẹ̀ ti jogún Mohbad láàyè? Àbí ta ló ń control gbogbo owó ọmọ yẹn? Ṣé bàbá ẹ̀ ni? Ẹ ò mà tí ì ṣe intro engagement tẹ́lẹ̀ ṣe tí ìyá tiẹ̀ ti ń control ogún Mohbad nígbà tọmọ yẹn wà láyé. So ta ló ń jà sí property nínú ẹ̀yin àti bàbá ẹ̀? Ta ló lẹ́tọ̀ọ́ láti jà sí property? Ta ló lẹ́tọ̀ọ́ láti jà sí property? Ẹ sọ pé bàbá ń jà sí property. Kí ni ìyá Wùmí ṣe tó ń gbowó ọmọ lọ́mọ ńgbà tó wà láyé? Ọmọ yẹn suffer, kò jẹ́ kó rówó ná. Ọmọ ní water water full bucket, òun máa kọrin. Ẹ ọmọ yẹn á kọrin gbogbo ọ̀fun ẹ̀, tó bá ń kọrin gbogbo ọ̀fun ló fi ń kọrin. Jùmọ̀kẹ́ wèrè jókòó sí kọ́nà kan, ó ń gbowó tí ò ṣiṣẹ́ ẹ̀nà. Àwọn èèyàn ò dẹ̀ rí yẹn, wọn ò rí nǹkan tí ò dá nínú ẹ̀, wọn ò rí nǹkan tí ò dá nínú ayé Jùmọ̀kẹ́ ìyá Wùmí. Bàbá tó raise ọmọ mẹ́ta tí Abọ́sẹ̀dé dà sílẹ̀, bóyá bàbá yẹn bóyá bíi 30 ló máa wà ńgbà yẹn. Ọkùnrin míì wọ́n máa máa kóbìnrin kiri ni, wọn ní wo ibi tọ́mọ wà. Wọn lẹ́yìn kan wá jókòó sí kọ́nà kan lẹ́ máa máa bú. Wọn lẹ́yìn kan wá máa jókòó sí kọ́nà kan lẹ́ máa máa bú. Ẹ máa máa pè Jòsí, Jòsí ó ń jà sí property. Tí ò bá jà sí property, ṣé family yìí ni kó wá jà sí property ọmọ ẹ̀? Kò sẹ́ni tó pè kọ́mọ fi ikú ṣàgbéyàn bọ̀. Wùmí ti jẹ́ kọ́mọ ẹ fi ikú ṣàgbẹ̀. Ṣé ìyá Wùmí tó jogún ẹ̀ láyé òní kó tún jogún ẹ̀ lẹ́yìn tó kú tán? Ẹ jókòó kẹ́ ẹ lórí yín náà. Wùmí, a fẹ́ mọ àwọn bàbá Liam tí wọ́n pa ọkọ ẹ̀. A fẹ́ mọ̀ tó ló sọ pé ikú tó yẹ kí Liam kú, ó ní Mohbad gbà kú. So àwọn bàbá Liam wo náà wálé tán pa ọkọ ẹ̀? Torí nínú CTC ẹ, nínú coroner alákọ̀ọ́kọ́ tó lọ, ó sọ pé inú ilé ni Mohbad kú sí. So 10 minutes after, 20 minutes after tó lé hospital pé doctor pronounce it, bóyá in your brain. And godmother náà, Ìyábọ̀ Òjó, òun náà ti jáde pé inú ilé ni Mohbad kú sí. So kí wá ní gbogbo nǹkan tá à ń sọ? Kí ni gbogbo nǹkan tá à ń bò mọ́lẹ̀? Àṣírí yín ò bò mọ́ náà. Àṣírí yín ò bò mọ́ náà. Ó pọmọ lọ́mọ sínú ilé. Ẹgbẹ́ ẹ̀ tó ń parọ́ pé ẹ ìwọ ti lóòfẹ́ Mohbad mọ́. Ìgbà tí Mohbad lóun ò fẹ́ mọ́, ò bá rọra máa lọ nílọ tiẹ̀.
Ìbẹ́gbọ́n ti sọ pé o ti fẹ́ kọ Mohbad sílẹ̀ pẹ̀lú orí ẹ̀ dàrú. Wáyé tó ṣe fi sílẹ̀ ìgbà tọmọ yẹn lòun ò fẹ́ mọ́ lálẹ́ ìjọ yẹn pé kó máa lọ. Ìjọ Friday ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀ náà kó tó tẹ̀lé lọ sí show. Àti Friday ni o ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ọmọ yẹn pẹ̀lú àwọn tó wà nílé. Ó ti láwọn ọ̀rẹ́ tó ń fọ̀rọ̀ lọ, tí wọ́n ń ṣe friend enemies tó ń fọ̀rọ̀ lọ. Ara wọn ló ṣe iCloud pẹ̀lú. Yàtọ̀ sí iCloud tó ṣe pẹ̀lú Spending tí Làgàtà jẹ́ kí Spending ta. Kí ni Làgàtà, kí ló jẹ́ kí Spending ta iCloud ẹ̀ fún? Nítorí kí ni kọ́ má bàa ráṣìírí? Wùmí, ó kí widow àtọwọ́dá, ìwọ ló sọ̀rọ̀ ẹ̀ di widow àtọwọ́dá. Ó dẹ̀ tún fẹ́ rán bàbá Mohbad lẹ́wọ̀n, kò jọ́. Torí pé ẹ ti mọ̀ pé bàbá yìí ò ní gbà. Àbí? Bàbá yìí ò ní gbà kẹ́ fọwọ́ lágbà òun lójú. Ó ní gbogbo ìbà lórúkọ jẹ́ tẹ̀ ń ṣe pẹ̀lú ẹ̀. Ẹ go ahead. Bàbá àbá lórúkọ jẹ́. Kẹ́ sọ pé obìnrin 50 ló ń bá sùn, ìyẹn ò kan justice tó ń wá fọ́mọ ẹ̀. Ayé ẹ̀ máa continue. Gbogbo ọjọ́ ayé náà kan ló máa fi sorí kodò, ó ń mọ̀nà ọmọ ẹ̀. Èèyàn ò lè gbàgbé bí òbí èèyàn bó pé 90 tán bá lọ, èèyàn tí máa máa feel wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So tí bàbá bá lọ kọrin tó bá ṣe gbá táwọn kan castigate ẹ̀, kí náà fẹ́ kó ṣe? Ẹ rí àwọn family Wùmí tí wọn lọ kí Alọ́bas family. Kọ́ lọ empathize pẹ̀lú wọn pé ọmọ yín tó kú. Ṣé tí ọwọ́ ọmọ wọn bá mọ́, ṣé kò yẹ kán lọ yọjú sí wọn nílẹ̀ Yorùbá? Ó ṣe kò ṣe àná ṣáà ni wọ́n. Àbí? So wọ́n ti mọ irú ẹ̀dá tí Gen Z wọn tó lọ bímọ sílé alágbo jẹ́. Àwọn tó jẹ́ pé tẹ́ bá ń wojú ẹ̀ gan, ògbó ògbó century, ògbó kàṣà, òní Wùmí, ògbólógbòó. Ó dẹ̀ ń ta gbogbo àwọn tó ń support ẹ̀. Ó sọ wọ́n di yóyò. Ó ń play wọn. Àwọn tí ò mọ òótọ́ ọ̀rọ̀. Àwọn tó mọ òótọ́ ọ̀rọ̀ nínú wọn, irú àwọn tèmi, wọ́n ń play along with her because wọ́n mọ òótọ́ ọ̀rọ̀. Ara pé wọ́n mọ òótọ́ ọ̀rọ̀ ni tèmi fi sọ pé Ẹlẹ́gùṣì ló lọ́mọ. Tèmi ló sọ, voice note ẹ wà pé Ẹlẹ́gùṣì ló lọ́mọ. Ẹlẹ́gùṣì ò dẹ̀ jáde competition tèmi. Àbí bọ̀ àwọn tí ọ̀dọ̀ bàbá Mohbad non petition torí pé kí ni wọ́n ti discuss ẹ̀ nínú group chat. Pé anybody tó bá dárúkọ pé ẹni báyìí ni bàbá ọmọ kan máa gbé. Bọ̀ wọn ò gbé tọ̀dọ̀ Wùmí. So Wùmí, àwa fẹ́ mọ àwọn bàbá Liam o. We are not keeping quiet. A fẹ́ mọ àwọn bàbá Liam. Ó ti sọ DNA fún wa. I will be going back and forth. A fẹ́ mọ àwọn bàbá Liam tó pa Mohbad. Ìwọ ni láwọn bàbá Liam ló pọkọ ẹ̀. So you need to come out. And the main reason that DNA must be negative. I'll be right back.
Like the distance wasn't really that much.
Okay.
Yes,
So it was like an hour or so in between each injection.
Yeah. So it was the third injection that he reacted to.
How did he react to it?
After the injection, he vomited, he peed, and he started having reactions, started having goosebumps all over his body, his heart, he complained that he vomited.
Ratẹ, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀.
Ìyá Ọ̀yọ́, ìyá mi lọ́yọ̀ọ́, ọmọ Ẹdó compromise. Ẹ káàárọ̀ panelists and commenters.
Ẹ káàárọ̀ Ratọ, ẹ káàárọ̀.
Yeah.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà. Ìyá mi lóye.
Ẹ kú ojúmọ́, ẹ ra sà.
Ojúmọ́ ni ẹ mà, ìyá mi. Ọ̀rọ̀ mi, ẹ káàárọ̀ mẹ́jọ. Ọ̀rọ̀ mi ò pọ̀ jù. Èmi ò mọ ìdí tá a ṣe ní SAN o. I don't know the reason why. Èmi ò mọ ìdí tá a ṣe ní SAN. Ọ̀rọ̀ mi á tún lọ sódì bàbá Mohbad lẹ́ẹ̀kan sí i. Bàbá Mohbad, you are the main man on this justice o. Is either we take it or we leave it. Baba Mohbad is still the main man ní justice yìí. Èmi ò tí ì rí ibi tí wọ́n ti gba lọ́ọ̀yà. Èmi tí mo jẹ́ wọn kékeré n bá bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀, tí ò bá ti gbọ́, I'm going to sack you immediately. Tí bá bá lọ́ọ̀yà tí mo gbà pé ó fẹ́ bá mi ṣe case kọ́ báyìí ni mo fẹ́, tó bá ti gbọ́, I will sack you. Kò sí kankan lórí ẹ because èmi mo ń fún ẹ lówó. Ìwọ kọ́ ló máa sọ ìkan tí máa ṣe fún mi. Tí bá rí pé ìkan tó bá gbé fún mi, tó bá ní kí ìkan tó bá sọ fún mi tí ò bá work, tí mo rí kó fẹ́ rán mi lẹ́wọ̀n, ó fẹ́ ta, ó fẹ́ kábùkù bò mí, màá sọ fún ẹ pé mo ò fẹ́. Ṣé tí wọ́n understand? Baba Mohbad is the main man on this justice. Tí lọ́ọ̀yà yẹn ò ṣiṣẹ́ kankan, SAN yẹn ò ṣe anything. He doesn't do anything at all. Kò ṣe anything. Agbọ́dọ̀ sack man. That DNA is the last hope. Tí DNA tó bá lọ wá nìkan tó yẹ kó wá ẹ̀ lẹ́yìn pé kí a mọ̀ pé Ọlọ́run nìkan ni ká máa dóde, ká máa dóde kí Ọlọ́run fún wa justice. That man must be sacked. Tí ó bá lè ṣe kọ́ta fẹ́ àwa public ta dáwó, tí ó bá lè ṣe kọ́ta fẹ́, that man, that Sashisu must be sacked, because everybody knows DNA yọ fẹ́ compromise yẹn ni. Yes, ọ̀nà tí kò bàbá Mohbad láyà jẹ. So tẹ́ mo ṣe sọ fún bàbá Mohbad, hey, tẹ́ bá gbẹ̀rẹ̀ ìsìn ọmọ yìí, kò síbi tẹ́lẹ̀ lọ ní whole world. Èmi ò drag yín. I'm telling you the truth now. Kò ní sí peace o. Ẹ̀yin fúnra yín náà mọ̀rọ̀ mọ̀tẹ́ bí o. Ọ̀rọ̀ gbogbo àgbáyé là ń sọ yìí o. Tẹ́ ẹ̀ bá ọ̀nàbìnrin máa ń sun ọ̀já kó ọ máa ń sun ọ̀já kó lé ní. Èmi mọ̀ ìtọ́kùnrin máa ń sọ o. Èmi mọ̀ ìtọ́kùnrin. Ẹ tẹ́ra mọ́ gidi gan. Tẹ́ bá tí sáà nìkan tẹ́ bá fẹ́ táwọn public ní kí sáà kí lọ́ọ̀yà yín ṣe, tí ò bá ti ṣe, ẹ sack immediately. This man has been compromised. Why the compromise this son? DNA yóò gbọ́dọ̀ compromise because this is our last hope. Èmi máa ń sọ, the DNA is the motive. Mo ò lè sùn, mo ò lè wo. Àná mo busy, mo ò ráyè. Mo kàn tẹ fóònù ṣe, mo ń drive, mo ń tẹ fóònù ṣe ìṣẹ́jú, mo ń wo orí TikTok. I don't have peace of mind. Mo mọ ẹ̀mí o, mi ò mọ̀ kó tó ṣẹlẹ̀. Torí pé ọmọ yóò ti gba justice, because I'm a young guy too. Mo dẹ̀ lọ́mọkùnrin méjì. Ṣé màá èmi ṣé wọ́n lè pàtà ọmọ mi náà kí mi náà máa wòrán báyìí ni? I'm a young boy náà. Ṣé àmọ́ ẹ tó máa kàn lọ́la ni? We don't know now. Nítorí ẹ̀ ló ṣe ká mi lára, mo ṣe lọ message wọn ní ọjọ́ wá sí live yẹn. Baba, people are not happy, especially àwọn diaspora. They are not happy. Do the needful. This your son, tí ó bá ṣe wọ́n tẹ fẹ́, sack him immediately. Àwọn èèyàn ń gbìyànjú náà, ṣó easy ni? Mohbad nìkan ló máa, òun kọ́ nìkan, òun nìkan ló máa kọ́ kú ní Nàìjíríà tàwa yìí náà. Ẹ wo báwọn èèyàn ṣe ń dààmú. Ẹlòmíì ọkọ ti kọ́ sílẹ̀. Èmi, ìyàwó mi ń bá mi jà lójoojúmọ́. Ó ní máa sọ TikTok mọ́. Mo bẹ̀rẹ̀ sí máa bẹ́ ni. Mo ní mo ò ní peace of mind. Ìyàwó mi ń bá mi jà lójoojúmọ́, bá mi jà every time. Mo ń bẹ̀ pé kò jọ tábàtí gbàjọ́ sì sí tán, òun ò ní rí mi lórí TikTok mọ́. So you have to do the needful right now. Àwọn public, àwọn ló dáwó fún lọ́ọ̀yà yẹn. Tí ò bá ti gbọ́kọ̀ tẹ fẹ́, ẹ sack immediately. DNA yóò gbọ́dọ̀ wá compromise. Ẹ pa ọmọ ọlọ́mọ, ẹ tún fẹ́ jogún ẹ̀. Ọmọ yẹn ráre wọn àmọ́ gíìsì, kò ní sinmi, kò ní anything. Kó tó kú náà kò ní sinmi torí pé ó fẹ́yàwó burúkú. Kí ló dé? Ọmọ ọmọ tó wá láyé, tó wá lóògùn ẹ̀, tí mo má ti bá wà láyé ẹ̀ mẹ́tò tó máa di látara ẹ̀ ni. This painful now. Àwọn èèyàn ń bára wọn jà lójoojúmọ́, gbéra wọn ṣépè, gbé píṣọ ara wọn jáde, gbé wúwo ara wọn jáde lójoojúmọ́ lórí pé lórí kú Mohbad.
Ní ká má sóhun o. Baba Mohbad is the main man on this justice. Is that we leave it or take it, because òun ni bàbá tó lọ́mọ tó bá sì dúró pé I want this justice for my son. Tí lọ́ọ̀yà tá a bá gbà tí ó bá ṣiṣẹ́ kankan, ẹ jẹ́ ká sack ẹ̀, ká wá lọ́ọ̀yà míì. Lọ́ọ̀yà pọ̀ náà. Ṣé sàtúntò nìkan ló wà ní Nàìjíríà yìí? Àdè wọn ń dààmú lójoojúmọ́, àdè ń dààmú, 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 dààmú. Lọ́ọ̀yà yóò gbogbo alámọ̀ pé lọ́ọ̀yà yóò ṣiṣẹ́ náà. Gbogbo alámọ̀ pé lọ́ọ̀yà yóò ṣiṣẹ́. Mo ní bàbá kan, alájí ni, ó ní case kan, ó gba lọ́ọ̀yà. Lọ́ọ̀yà dẹ̀ sọ pé kọ́ báyìí ni kò ṣe. Ó dẹ̀ ní, "Mr Man kan tí òun bá mi sọ yìí kò lè work, tó mọ̀ pé kò lè sọ̀kan tí mo fẹ́, leave my case." Ó dẹ̀ sack ẹ̀, ó dẹ̀ gbẹlòmíì. Kó sì kò tó lè nà. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ mà.
Thank you very much, Mr. Rate Movement. God bless you, sir. Òótọ́ ọ̀rọ̀ kú lẹ sọ. Òótọ́ ọ̀rọ̀ òun lẹ sọ. Ibi tí J4M yìí tó ń lọ yìí. Sanshitu ò ṣe anything. Wọn ò ṣe anything at all. Wọn ò ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe. Wọ́n fọwọ́ yẹ̀ sílẹ̀ ni. Wọn ò ṣe é. Wọ́n petition client yín and still ẹ ṣe needful. Ah, ó ga o. Ó ga.
Àwọn èèyàn wá ń dààmú lójoojúmọ́, àwa ń dààmú, àwa ń dààmú lórí tó lórí kíni yẹn. Ẹ jẹ́ ká kọ́ wá sáré mi náà, kọ́ wá lọ́ọ̀yà mi tó wá òkè náà. Ṣókò ọdún ká lọ Sanshitu, ká lọ Sanshitu ni. This man ó ti compromise, kò ṣe anything, kò ṣe anything. Ah, adájọ́ dájọ́, adájọ́ dájọ́ pé ẹ nọ́ọ̀sì àti kíní kan ní kọ́ lọ prosecute. Ìwọ tó jẹ́ lọ́ọ̀yà tó ń wá justice, ó lè sọ pé no, you don't want it, kó appeal case yẹn. Wọ́n sọ pé wọ́n náà wọ́n fẹ́ ṣe DNA. Imagine, this is not paining me.
Díẹ̀ ni ẹ má gbàgbé, díẹ̀ ni wọ́n ti sọ pé royalty wípé kò nídìí kí bàbá kọ́ lọ máa bá public fún fund mọ́, pé tóun bá gba royalty.
Bàbá gba royalty yẹn, ibẹ̀ ló ti fẹ́ yọ owó yẹn. Imagine.
So painful.
Òun mo sọ fún bàbá Mohbad, mo sọ fún bàbá Mohbad ń sìn, tẹ́ ẹ bá ṣe the needful, I swear to my living God, no peace. Èmi ò dákì wọn o. If you don't do the needful, come and gba justice, there is no peace. I'm telling you the truth. Call screen record me now. Tí bàbá Mohbad ò bá ṣe the needful kó gba justice fún ọmọ yẹn, it's not going to have peace. Kò síbi tó fẹ́ lọ tó fẹ́ ní peace. I swear to my living God. Kọ́ gbọ́ kọ́ máa gbọ́, kọ́ screen record mi, kọ́ lọ play fún wọn. It's not going to have peace. Ẹ ti da gbogbo ayé láàmú, ẹ ti da gbogbo ayé láàmú, gbogbo ayé ti wà nínú ìdààmú náà. Everybody, ẹlòmíì ò lè sùn, ẹlòmíì ṣe ti bọ́ lọ́wọ́ ẹ̀ náà, ẹlòmíì ọkọ ti kọ sílẹ̀. What are we saying? Everybody wọ́n dààmú. Ẹ wá ní kílẹ̀ lọ́yà kan wá ó fẹ́ máa ya plan fún yín. That is not possible. Àwọn public lọ gbé case dìde náà. Ibo ni Sashitu wá ìgbà tí case tí public gbé case dìde? What are we talking about? Wọn bá lèmi bá lọ́rọ̀ o, àwọn gangan bá lọ́rọ̀ o. No any amount, no anything don't dey promise yín. If you no collect the justice for this guy, for your son, there is a big problem. Ẹ lọ kọ́lẹ̀, I'm saying it, a big problem. Ẹ lọ tẹ̀lé ọ̀rọ̀ ẹnu, ẹ lọ tẹ̀lé lọ́yà kan, ó lọ ya plan ìwèrè kan lẹ̀ fún yín. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ àwọn justice tẹ̀ mọ̀ pé wọ́n wá big justice for your son. Hey, there is a big problem o. Imagine, lọ́yà yóò ṣe anything now. Àwọn dájọ́, ó dẹ̀ fẹ́ defend the client yẹn. O ò lè sọ pé ìkọ́sí judge dá kò tẹ́ lọ́rùn. You have to call, o gbọ́dọ̀ pa appeal, o gbọ́dọ̀ pa appeal ni now. So definitely ìwọ fúnra rẹ gan o ti compromise. Kí wàá kí la ṣe pẹ̀lú lọ́ọ̀yà yẹn? Kí la tún dó ṣe pẹ̀lú lọ́ọ̀yà yẹn? They are wasting money day by day. Wọ́n ṣe autopsy, millions of naira is waste.
Àwọn lọ́yà Yorùbá, they active now. Ó lé ní gbogbo wọn now. Àwọn lọ́yà tó wà nínú ẹgbẹ́ àwo, they all wà nínú society now. Ẹgbẹ́ àwo ní gbogbo wọn now. Ẹgbẹ́ àwo keje ò lè pé kó ní yá case yẹn máa o gbọ́dọ̀ sọ́tọ̀ díẹ̀ kò ní sọ now. What are we saying? Àwọn lọ́yà Yíbo wà ń bẹ̀, lọ́yà Bùkí wà ń bẹ̀, àgbà wọn alọ́gbà lọ́yà Yorùbá tó pé olórí burúkú ni wọ́n. They worship money day by day. Àwọn lọ́yà Yorùbá worship money. That's the problem we are having. Inú case Mohbad yìí, they worship money too much, because Nàìjíríà ò ṣe dá nìyẹn. A máa worship owó, a máa tamọ́lá kejì ra wa fún ẹnì kejì ìtorí owó. What are we now saying? Kí ló ń ṣe pẹ̀lú máa ṣàṣìṣe yìí? What are we doing with him again? Ẹ ká bára sọ tọrọ. Kọ́ bá bàbá ẹ tí wọ́n mọ̀ pé wọ́n bá bàbá Mohbad sọ̀rọ̀, àwọn gòrẹ́sì ẹ̀gbọ́n mọ̀ iṣẹ́ tó ń ṣe. Tí bàbá Mohbad jẹ́ láti bá tẹ́ bá ti bá sọ̀rọ̀, tó bá ti gbọ́, ẹ wá sórí social media kẹ́ pariwo wọn síta pé mo bá bàbá Mohbad sọ̀rọ̀, kò gbọ́. Ẹ tẹ́ súnmọ́ bàbá Mohbad, ẹ bá sọ̀rọ̀, tó bá ti gbọ́, ẹ pariwo ẹ síta kó fi ṣàṣìṣù lẹ̀. Millions of naira táwọn èèyàn dá, ṣó easy kí káwọn èèyàn máa tó rówó ni tó fi ń dáwó lórí ọmọ kan tó kú? A lot of people have died now. Àwọn èèyàn ò ní rest of mind, àwọn èèyàn ò ní sinmi, àwọn èèyàn gbé àwọn ṣépè lédè lédè every day by day. That Sashisu must go. Àwọn tí ẹ máa kàn súnmọ́ máa Mohbad yẹn, that man must go. He did not do anything. He did not do anything. Tẹ́ bá rí èkúsà tó ti compromise, á ní case yìí sẹ́ kò tẹ́ wọn lọ́rùn. We have to go to court. Gbogbo àwọn tó wà nínú ilé Mohbad tí Mohbad fi kú, wọn ò ṣe é tì lọ́dọ̀ àwọn ipò yẹn náà. Wọn ò tí anybody mọ́ nílé kó tiẹ̀ lọ ọ̀sẹ̀ kan nínú cell. A lè wọ́n sí social media dẹ̀ ń pariwo lójoojúmọ́ and you are shouting day by day. Ah, ẹ jọ, ẹ ká ṣe the needful. Ah, kò ní máa wá social media ká kọ́ máa pariwo, ká máa dààmú ara wa. We have to do the needful, ká mọ ibi tá à ń lọ. Ìjà là ń jà lójoojúmọ́. Ẹ́ DNA yìí sìn, tó bá ti kọ́ compromise lórí DNA yẹn, àwọn opposite yẹn, ọmọ máa fi wá ṣe ẹ̀yẹ ni. And this DNA, they have already compromised on this DNA. Now DNA yẹn sìn, Sansiri ló yẹ kó sọ fún àwọn kóòtù yẹn, let Baba Mohbad go and do his own DNA, let Wunmi do his own DNA. Any company tó ṣe DNA yẹn, tó bá ti compromise, ọmọ àti iléeṣẹ́ company yẹn pa ni. Kóòtù ló ṣe máa lọ ṣe tiẹ̀, wọ́n ṣe yẹn náà. Ẹ tí wọ́n ní kó fẹ́ compromise, and the DNA is the motive. Mohbad kọ́ ló lọ́mọ ẹ̀, Mohbad kọ́ ló ní. Àṣẹ pariwo lójoojúmọ́. Ẹ ká ṣe needful now. Àwọn olóṣùmọ́ máa Mohbad, àwọn olówó wà nídìí kínní. Ẹ ká ṣe needful. Táwọn pẹ̀lú ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ fẹ́ ká jẹ́ ìfọmọ yìí. Bàbá Mohbad lè kó lọ ṣe tiẹ̀ personally, Wùmí lọ ṣe tiẹ̀ personally. Any of you tó lọ compromise lórí DNA yẹn is going to be jail, simple as ABC. Tá bá ti ṣe find out, ọ̀rọ̀ case yóò kò le rárá rárá. Ìkọ́ tí ò le àjẹwà ń dààmú láàrin ọdún 2. Kí ni yóò le náà? Ẹ wò yá mi, ẹ jẹ́ ń dákẹ́ bẹ́ẹ̀ náà jàre.
Ṣé gan ni àtẹ ẹ ṣe.
Kí Ọlọ́run ẹ ṣe gan sà. Màámi ọmọ Ẹdó, ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Kí wọ́n lè mo like information wọn ni.
Ah.
Ẹ máa play nǹkan tó play lọ. Ṣé ti rí ratẹ? Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ lóòótọ́ ni? Sansitu must go. Múyìwá gangan náà, òun náà gbọ́dọ̀ lọ. Ànídìí Múyìwá mọ́, ànídìí ẹ̀ mọ́. Àwọn tó ń dá wàhálà lẹ́yìn yẹn, ìtọ́ Sansitu àtòjúmọ́sù Wọ́n ń pera wọn, wọ́n ń sọ̀rọ̀. Ẹ Òdùmọ̀ṣù lọ, Sàǹtìtù wà bí.
Gbogbo wọn Ẹgbẹ́ awo ẹ lọ́jọ́ wà, ẹgbẹ́ awo ni gbogbo àwọn lọ́yà Nàìjíríà tẹ̀ ń wò yẹn, àwọn sáà nìyẹn, ẹgbẹ́ awo ni gbogbo wọn wà.
Òdùmọ̀ṣù lọ.
Tọ́ba ní case tó ń dá yẹn.
Wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ sí kan lọ́wọ́ yín sà.
Ok.
Tó bá jẹ́ ọlọ́, tó bá jẹ́ Fálànà ló gba iṣẹ́ yìí fúnra rẹ̀ láti ilẹ̀, tí bàbá Mohbad lọ bá láti ilẹ̀, tí Fálànà àkọ́kọ́.
Kò lè compromise. Ìdí ẹ máa gbọ́ ṣẹ́ni pé Fálànà ó yọ rẹ̀ kóònù case yẹn nígbà tó rí pé ọyẹ kíní òun ti fẹ́ bàjẹ́, tó rí pé àwọn yẹn ti pa orúkọ.
Kò yọ rẹ̀ ratẹ̀, kò yọ rẹ̀, underground ló ṣiṣẹ́.
Ìyàwó wà ń bẹ̀, òun náà wà ń bẹ̀.
Àbó ti yọ rẹ̀ ni.
But ní ẹni sùúrù, ẹni sùúrù, ṣé mo pé
Lọ́yà létí ewúro, lọ́yà wù mí, ṣèbí lọ́yà abẹ Fálànà ni. Ṣé màá Fálànà ló wà náà?
Ẹni sùúrù, ẹ mọ̀ pé nígbà tí tó ń lọ coroner request, nígbà tó ń lọ coroner request, ẹ mọ̀ pé ẹ gbà tó bàbá Fálànà lọ ti wá, ṣé mọ̀ yẹn, wọ́n dẹ̀ declare pé àwọn ò lè continue case yìí anymore. Ṣé mọ̀ yẹn? Ó yọ rẹ̀ lójú ayé, ẹni sùúrù, ó yọ rẹ̀ lójú ayé.
Lójú ayé.
Ẹ lábẹ́lẹ̀ ó ń ṣiṣẹ́, ẹ máa gbọ́, lábẹ́lẹ̀ ó ń ṣiṣẹ́.
Ṣé màá Fálànà ní lọ́yà wù mí wà Kàbírù elétí ehoro yẹn? Ṣé màá Fálànà ló wà?
Ṣé ìtọ́ bá wù mí sẹ́sìn?
Kàbírù tó ṣe síbi etí ehoro tó látàwájú olóògùn wọn láwọn kírun wájú àwọn bó àwọn òfa tẹ̀sùbá àbánámọ́ra.
Màámi ọmọ Ẹdó, màámi ọmọ Ẹdó, màámi ọmọ Ẹdó, ipò eléyìí tó ń sọ pé tí BJ ni wọ́n lọ ṣe DNA, ṣèpàpọ̀dọ̀ Fálànà ní lady yẹn ló ti tẹ̀lé Wùnmí lọ ṣe DNA tó fìyà Mohbad ṣe ń gbà yẹn. Ẹ ti gbàgbé pé BJ sọ bẹ́ẹ̀. So Fálànà ṣiṣẹ́ o.
He vomited, he peed, and he started having reactions, started goosebumps all over his body, his heart, he complained that it was feeling hot. In his heart and his body, which his brother did, and he also said he needed cold, he needed AC, like he's feeling hot inside, like the injection is making him hot inside. And we tried our best. We took him to the hospital, and like 20 minutes after, the doctor said he's dead.
Ṣe gbọ́ màámi ọmọ Ẹdó, ó ní àwọn gbé lọ sí hospital, ó ní after 20 minutes ó ní ó kú. But ohun yìí náà ló kọ́kọ́ sọ ní coroner inquest. Màámi ọmọ Ẹdó, ẹ jọ̀ọ́ mà, ṣé mo wà ọ́ débù ṣàṣẹ ń gbọ́ mi?
Ó ń pa pé yes.
Ok, mà ṣe mà. Ó ní after 20 minutes táwọn dé hospital, ó lóun ló kú. Wùmí kan náà ló sọ ní first coroner pé inú ilé ni Mohbad kú sí o. Ẹ má gbàgbé pé Ìyábọ̀ náà sọ pé Mohbad kpai inside. Please, ẹ jẹ́ bẹ́ẹ̀ mi power tap ẹjọ́.
Ọjọ́ bá wa tap ẹjọ́, ẹjọ́ torí Ọlọ́run.
Said he was dead.
But that nurse that administered these injections, has any investigation been done about her professionalism or whether she was even a qualified nurse?
Yes, but Yeah, after my husband demised, he was arrested. She was arrested, but she was later granted bail. And ever since this whole thing has happened, she has never come out to say anything. And she sees how people has been bullying me, how people has been calling me so many despicable names, how people have been accusing me wrongly, and she has never said anything. Instead, she's been out there clubbing, partying. Like the last time I saw a video, I saw a video of her clubbing, like doing lashes, makeup, and she's out there living her life. And it's also unfortunate. Yesterday, one like I think there are people, like some people are out there talking to her. So those guys were on TikTok, and they were literally saying They will tell her what to say because next 2 weeks, March 14 is the next coroner inquest, which the judge asked him her to come over to see outside of the story.
Wùnmí, irọ́ ló máa pa ẹ́ kú. Nígbà tí ìwọ yìí náà ló sọ nínú kinní tó ṣe nínú, ó dà pé, ah, ta ló bá ṣe mí mọ channel tó bá ṣe interview yẹn. Wùnmí sọ níbẹ̀ pé there is second nurse, pé yẹn ló sleep overnight. Wùnmí ìkan náà ló sọ bẹ́ẹ̀ o. Where is the second nurse, Wùnmí? Where is the second nurse?
On TikTok were literally saying it yesterday. They will tell her what to say to lie against me. Do you understand?
But I did found out what
Ṣé tí rí lady eléyìí, nọ́ọ̀sì tó sọ yìí, arrange nurse ni. Kàrímọ́ ni first and the last nurse. Kàrímọ́ ni first, òun ni last.
God bless you, ma. Kàrímọ́ ni nurse.
Kò sí other nurse.
Ọmọ mi eléyìí.
God bless you, ma.
Kàrímọ́ ni nurse.
Ṣadé sọ now. Okay, thank you. Okay, TVC. Thank you, màmá. Padà lọ wò ó. Ẹ jẹ́ kí n play eléyìí tán mà. Ẹ ṣé mà, mummy compromise.
In that third injection that triggered this reaction?
I think they were supposed to do that, but my father-in-law already buried my husband. So when the Government autopsy came,
Ṣé gbọ́? Ṣé ẹ gbọ́ iye èèyàn mi, màmí ọmọ Ẹdó? Ó ní bàbá ọkọ òun ló sáré lọ sí ọkọ òun. Ọmọ tẹ́ pé máa padà tó play ibi tí bàbá tó gbé sọ pé màtọ́ wọn débẹ̀, wọ́n ti gbé iyọ̀ sí láyà. Tábà máa play ohun mi, kẹ́ máa debunk ẹ̀. Àwọn èèyàn ẹlòmíì ò ní mọ nǹkan tó ti sọ. Òun fúnra ẹ̀ pẹ̀lú ẹ̀ ń sọ yìí o. Interview, this interview tí Wùnmí ṣe pẹ̀lú Arise, so ẹ jẹ́ àmà gbọ́ lọ.
God bless you, ma.
The autopsy result said they cannot determine the cause of death because his body has already decomposed. So they couldn't get the right tissue to use for the autopsy.
Was there any reason your father-in-law buried him? I mean, how soon was he buried after he was?
Like, he wanted to bury him that night, the night that he died.
Ṣé ẹ tún gbọ́? Ó ní bàbá ọkọ òun fẹ́ ọ̀rẹ́ bury Mohbad ní alẹ́ yẹn. Ṣé ẹ gbọ́, Wùnmí, olórí burúkú ọmọ? Ọmọ tẹ́ ẹ ti pa, tẹ́ ẹ ti pa, tẹ́ ẹ gbé sábẹ́ staircase, tẹ́ ẹ ti gbé yọ̀ sí láyà, tí bàbá gbé lọ sí police station, tí wọ́n fún wọn ní tí, and ìwọ tó dẹ̀ sọ̀rọ̀, doctor report wà lọ́wọ́ ẹ̀ tọ́ni kẹ́ lọ keep ẹ̀ sínú sí morgue. Ah, oh my God, ẹ ṣáàjà máa gbọ́ lọ. Thank you, ma. Mummy compromise. Ah ah, yes, thank you, ma. Kàrímọ̀ náà sọ, ó ní nínú interview, the first interview tí Kàrímọ̀ sọ tó ṣe pẹ̀lú Daddy Freeze, àbí ta ló ṣe pẹ̀lú ẹ̀, tí Kàrímọ̀ sọ pé ẹ wọ́n fẹ́ lọ sáré, bàbá Mohbad fẹ́ lọ, wọ́n fẹ́ lọ sin Mohbad ní alẹ́ ìjọ yẹn. Ẹ má gbàgbé pé ìyá Mohbad náà sọ o, àdúrà náà padà tún sọ nínú àfẹ́sí òjò interview ẹ̀, àwọn kinní burúkú yìí.
He a Muslim?
He wasn't a Muslim. And a lot of people actually pegged He suicide.
Ṣé ẹ gbọ́? Wọ́n interview àyẹn sọ bẹ́ẹ̀ lọ́wọ́ pé ṣé Muslim ni Mohbad tí wọ́n sáré lọ sí ní, tó fẹ́ lọ sí ní òru yẹn, lálẹ́ yẹn? Ó ní kì í ṣe Muslim o. Ó ní ṣùgbọ́n àwọn sọ fún bàbá yẹn, àwọn bẹ bàbá ọkọ òun, bàbá ọkọ òun ní ò gbà. Please, ẹ bá mi power tap, please help me to power tap.
He wanted to bury him that night.
Did he give any reason for this?
He did not. He did not. He did not. He just said he needs to bury him. Like, a lot of people begged him. He wanted to bury him that night, but they didn't give, like, he actually called the baale of where
Ṣé ẹ̀ ń gbọ́? Ó ní bàbá tún pe baálẹ̀ ní nǹkan tí Wùnmí yìí ń parọ́. Ṣé tí ní baálẹ̀ yẹn gangan, iṣẹ́ àwọn Kàrímọ́ àti àwọn Wùnmí àti Yàtúndé ní iṣẹ́ baálẹ̀. Màmí ọmọ Ẹdó, ẹ ọ̀ mute so àlejò máa sọ bóyá ẹ busy. Ṣé mo pé ọ̀rọ̀ baálẹ̀ tí Wùnmí sọ yìí wípé even baálẹ̀.
Ṣé rí baálẹ̀ tí Wùmí sọ?
Bàbá sọ̀rọ̀ nípa baálé, kò ń ṣe baálẹ̀, wọ́n ní olóògbógbóró kan ni. Bàbá ní ṣọ́ọ̀ṣì àwọn náà ló yìí wá. Wọ́n fún lówó láàárọ̀ ọjọ́ yẹn ni.
Òun náà ni mò ń sọ. Thank you.
Ọmọ àrímọ́ gbogbo. Àrímọ́ ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Àrímọ́ ó wà Nàìjíríà nígbà tí mo bá dé. Ó wà Nàìjíríà. Ìdí tó fi wà ní Nàìjíríà ni pé
Bí Fọláṣadé sọ, Fọláṣadé sọ náà.
Wọ́n fẹ́ lọ ṣe registry fún Wùmí àti Mohbad. Wọ́n fẹ́ lọ court, ṣe court wedding. Òun ló ṣe fẹ́rù tó fẹ́rù lọ lé tó tún lọ yá owó. Wọ́n lè tí mo fi tán lọ lórí ọ̀rọ̀ Mohbad.
Màámi, màámi, ṣe tí pọ́n lọ kóòtù yẹn, kò sí gbogbo yẹn nù ẹ̀. Wọn ò lẹ́yìn ẹ̀.
Yóò àní nǹkan tó fẹ́ tó lóun fẹ́ lọ ṣe nílé nìyẹn.
Irọ́ ni Kàrímọ́ pa. Ẹ má believe Kàrímọ́. Ah, irọ́ ló ń pa.
Èmi sọ Àrímọ́ ti wà ní Nàìjíríà.
Wọ́n kàn fẹ́ jẹ́ Ó wà Nàìjíríà lóòótọ́, ó yé mi màámi, ṣùgbọ́n kì í ṣe pé fẹ́ wá ṣe kínní. Ṣó ti yé yín? Kì í ṣe pé fẹ́ wá ṣe nǹkan kan. Wọ́n ṣe tí gbogbo kínní, wọ́n ti plan ẹ̀ kalẹ̀. Ah, ah, wọ́n ti plan gbogbo kínní kalẹ̀.
Get to bury my husband. But the guy, the Bale said there is no way that I cannot bring my husband that night. So he had to wait till next morning and you know.
And even it was such a rush that even the coffin was so small for him.
The coffin that he was the one that got the coffin, and the coffin was.
Ṣé ẹ gbọ́, màámi ọmọ ẹdún, ẹ ọ̀ mute kájọ máa sọ. Ó ní bàbá ọkọ òun ló lọ ra coffin yẹn, pé bàbá ọkọ òun ló lọ rà. Wípé interview arábìnrin lọ́ọ̀ pé à ṣé pé kíní yẹn kéré, coffin yẹn kéré fún. Ó ní bàbá ọkọ òun ni ló lọ ra èyí tó kéré fún ọkọ òun. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ó ní ọba ọkọ òun ló lọ ra pósí yẹn fọkọ òun.
Mọ́mì.
Màá màá
Mọ́mì, nǹkan tí a ṣe ń fún bàbá nìyẹn pé bàbá gbọ́dọ̀ yára wọn ní brain because wọ́n ní lọ bá lọ.
Láti Láti change lọ́ọ̀yà.
Wọ́n ti change lọ́ọ̀yà because kí ni yìí kọ́ máa rò pé lọ o. Àwọn tí wọ́n support Wùmí, wọ́n máa tọ̀ ní table o. By the time àwa lè má tiẹ̀ dáhùn mọ́. So àwọn gbogbo ọmọ Nàìjíríà rere lágbàáyé, wọ́n lè má fẹ́ dá sí mọ́. So bàbá, ẹ ní láti yára yín lọ́gbọ́n, àgbàlagbà ni yín. Tó bá kọjú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kẹ̀yìn nìkan tó rà ara yín pa. Ẹ yọ Sansitu dànù bíi jìgá. Sansitu ò ní nǹkan kan tó fẹ́ ṣe, ó wá ba nǹkan jẹ́ ni. Ẹ ló ń ṣiṣẹ́ àríṣẹ́ tó ń ṣe náà. Ẹ lọ gbọ́ tábì tọmọ yín ṣe. Ismi, mo ń bọ̀ mọ́mì, mo fẹ́ tajà.
Ok ma, ok ma, ẹ ṣe ma, ẹ jẹ́ máa kúrò lọ.
Was six, I think 6'1", but the coffin was very, very small. That he had
Kí ló dé, Wùnmí sọ̀rọ̀? Wàhálà tó máa ń wà ní kinní yìí ni. Ṣó ti ya hang sínsìn ni?
Àwọn tí ní ẹ network ni mọ́mì, network ni ẹ̀yin ará Kótó ní bí network yín ṣe máa ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni o.
A lè sọ pé ní network.
Ó mà wá sùn mí pẹ̀lú network rádaràda yìí. Ah. Ó dẹ̀ àrùn wá yín pọ̀. Ah, interview ẹ̀ dẹ̀ ti wá ń dùn ún tó tún di pé ó fi wá yín pọ̀ yìí o. Oh God. Shit.
So irọ́ Wùnmí ti pọ̀ jù, irọ́ ẹ̀ ti pọ̀ jù. Ó kàn ń parọ́ parọ́, ó dẹ̀ ti ní backup.
Ṣẹ́rí mọ́mì, nǹkan tá à ń sọ nìyẹn. Kí bàbá Mohbad, ẹ try kẹ lọ gbọ́ àwọn táàkì ọmọ ẹ lọ grand káàkiri, kẹ gbọ́ irọ́ tó ti so mọ́ yín lẹ́sẹ̀. Ọlọ́run wá ní kẹ ní àwọn èèyàn gidi, àwọn èèyàn dáadáa, kẹ ní wọn tó sọ̀rọ̀ àǹdí yín bẹ́ẹ̀ nínú àwọn host tí gbogbo wọn dì bọ́ǹkì irọ́ yẹn pé irọ́ ni o, irọ́ ni o, irọ́ ni o. Ọmọ yìí lè pa irọ́ mọ́yàn tó yẹ pé wọ́n á kẹ́yìn onítọ̀hún tàgbà. Àwọn ọmọ tí wọn ò lẹ́mìí Ọlọ́run lọ́kàn.
Ẹ Hájíà, ẹ káàárọ̀ mà. Mi mọ̀ nǹkan tó tún ṣe network yìí báyìí. Èmi ò máa lẹ́ẹ̀kí
Ó rò lẹ́tọ̀.
Kó máa dà mí láàmú tí n bá ti ń
Ẹgbẹ́ èmi náà ó rò bí mo wo nǹkan tí mo ti ń wá kíní yẹn gan lórí kíní, but ó wò ó rò ní YouTube, but ó rò network yẹn ò dáa.
Ẹ àmì sister Mira, kí ni kí o sí nǹkan tí mo fẹ́ stream àrífà fún? Ọ̀rọ̀ àrífà papọ̀ mọ́ nǹkan tèmi ń ṣe.
Ẹ gbọ́, àwọn yẹn òkú ayé ni wọ́n, àwọn ò gbọ́rọ̀ wọn. Ẹgbẹ́ àwọn nǹkan mi tí ò bá lọ.
Àrífà kẹ̀, mi ò ní interest nínú gbogbo yẹn. Ẹ bá ti ń play ẹ̀ báyìí, tíyàn bá ti stop ẹ̀ báyìí, á kàn tún yà wòlé kalẹ̀ ni.
Mọ́mì, sórí Facebook ni ẹ ti ń wò àbórí YouTube?
Yà orí Facebook ni.
Ó máa rò.
Orí fẹ́ ó kàn ń roll wèrè òṣì orí burúkú báyìí. Mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Òní lò ní jẹ́ ṣọ́ ta ló wà ń ta màámi ọmọ Ẹdó.
Bọ̀dì àfọ̀nbílẹ̀ ni ó dalẹ̀.
Ah,
Bí a bá ti wà ń tà á lọ. Níbo ibi ìlà wà lórí ìkànnì yìí.
Èmi ò kí máa lẹ̀ kéèyàn wà ń ta kí wọ́n à ń bẹ̀ ó máa Ó máa ń dàbí ẹ̀ẹ́.
No, kò sẹ́ni bọ̀dì níta. No, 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 no.
ó máa
Ìránṣẹ́ kò sí ìránṣẹ́ kan lọ́wọ́. Àní kí gbogbo wa máa jáde ká máa tó kálukú máa sọ tiẹ̀. Kọ́ mọ̀ pé wọ́n ń ṣe gbàgbós gbàgbós níbí lọ́hùn níbí lọ́hùn. That is. Àwọn arífà yẹn wá gbé èèyàn ni. Àwọn ohun lọ asáká sáàrí nǹkan jẹ. Ntájẹ là ń wá làwọn arífà. Asáàrí nǹkan fi bọ́ ni. Arífà wo? Àwọn arífà tó ti lọ sílé ńlá ìgbà tó ń ṣe rí ìjọsìn sí ti kọjá. Ẹni tó bá ti lọ bẹ̀rẹ̀, tó bá ti dé, kò rí nǹkan kan tí ó sọ mọ́, nǹkan tó kọ Ọlọ́run yóò máa wá sọ. Gbogbo ìgbà tó ti dé yẹn, mo ti mọ̀ pé lẹ́bù ti tán, gbogbo wọn á kàn máa sọ̀rọ̀ jáde ní bí ẹni tó ti forí gbálẹ̀ báyà wọ́n ti fún wọn ní ẹ́ńjìn ọ̀nà mú ní ibi tán lọ. Wọ́n máa sọ̀rọ̀ bí ẹni tó ti forí gbálẹ̀. Instead kan ra park kọ́ park pẹ̀ kọ́ lè rọra má tiẹ̀ dá sí mọ́. Àbí Samson John ló dé yẹn, ó lóun ò dá sọ̀rọ̀ justice for Mohbad.
Ah, kí lẹ̀ ń sọ? Ìwọ̀n ń dá sí wọn. Wọ́n bá ti mú wọn báyìí, ẹ́ ń dá sí kẹ̀.
Ẹ kẹ́ sọ fún yín, ó fẹ́ràn rẹ̀ ni. Kò fẹ́ dá sí i mọ́, kò fẹ́ wàhálà fúnra ẹ̀, wọ́n ti wọ́n ní. Ó lè ra páàkù ẹ̀, ó láwọn bàbá òun wọ́n ní pé kóun máa sọ nǹkan kan pa ẹ̀ mọ́. So kí la fi fẹ́ kó ṣe?
Màámi ayé ní ọmọ, ẹ káàárọ̀ mà.
Fárífá náà bá ṣe bẹ́ẹ̀, ṣe ń gbọ́ mọ́ mi? Kò lè rí bẹ́ẹ̀ fárífá. Áyì máa gba yín lọ. Even anything tó bá ń sọ lórí platform ẹ̀, bóyá ó ń ganu sáwọn nǹkan míì lóríṣiríṣi ní tí ò sọ ń pa ọ̀rọ̀ yìí mọ́. Àwọn èèyàn sì máa máa lọ bẹ̀. Àwọn tó yẹ pé wọn lọ́pọlọ, àwọn ẹranko lásánlásán, bí kò bá lè bá kú wọn máa ní jẹun.
Ẹ jẹ́ ń play lè mà interview pẹ̀lú TVC.
Can you enlighten us more on that? Can you speak on that?
Yeah, the truth is on the media. I feel like when you would have seen it. Yeah, so it is on the media, and I feel like one way or the other, he should get justice.
Do you understand? Because bullying is not
What does like to you? What would you like?
They should pay for everything. It's killer, the people that bully, everything. They should pay for it. Like, that is the only thing that can give me closure right now.
What do you mean by pay?
Yes, like they should, like legally, bullying is not, is a criminal offense in a legal way. So I feel like whoever does something like that should be punished for it. And one way or the other, the nurse that injected my husband too, and the guy that he fought at the show, one way or the other, I feel like they should pay for it too.
Okay, so, sorry, Tope. So now, speaking on that DNA, don't you think that have you granted the request to your father-in-law for Okay, so the results are out and
Since last year. He didn't do it. He has stopped, like, he doesn't
He doesn't want the DNA. He doesn't want the DNA.
Yeah, he's still not interested in it anymore.
Whoa, but you've done it.
But have you done it?
Ṣé ń gbọ́? Ó ní bàbá ọkọ òun ò ní interest nínú DNA mọ́. Wùnmí Wùnmí ó parọ́ kú.
Okay. And you don't want to do it. You don't want to do it.
Of course I will. It is a must because of my child.
Yes.
I don't want the stigma to Exactly.
Also shut people up.
Yeah, yes, for sure. I feel like, I don't blame people because, if I was not in this mess too, and listening to everything that my father has been saying, it is convincing one way or the other.
Ah, ó ga o. Ah. Mi ò rí fóònù yẹn. Mi ò rí fóònù yẹn. Mi ò rí fóònù yẹn. Ok, ẹ jẹ́ a gbọ́ ilé ètò ní ìta ti DNA. Ṣé tó bá mi ṣe fóònù ni? Ó ga o.
Àǹtí Àdùnní, àǹtí Àdùnní, ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí Sanwó-Olú náà, a máa mà lórí Sanwó-Olú náà. Gọ́dúnà Sanwó-Olú, ẹ dá sọ̀rọ̀ Mohbad. Kò sẹ́ni tó kú ní Lagos State tí wọ́n rí justice. Tó bá jẹ́ Ọ̀yọ́ State ni wọ́n rí justice o. Lagos State yìí nìkan ni. Ẹ lọ mẹ́ni tó pa bá mi ṣe bá àrójú driver, bóyá driver ti dá abroad, bóyá ti wà ní South Africa, àmàmọ́. Kò sẹ́ni tó kú ní Lagos State. Ẹ Governor Sanwó-Olú, ẹ bá wa wá justice fún Mohbad. Ẹ má ní sẹ́ Mohbad nìkan ní ó kọ́kọ́ kú, torí ẹ̀yin náà bímọ, ẹ̀yin náà bímọ, ẹ bímọ, ẹ ẹ̀dẹ̀ gbàdúrà kọ́ ọmọ ológo yóò kú, àtọmọ ológo àtọmọ tí ológo ta lè yẹn fẹ́ kó kú. Governor Sanwó-Olú, ẹ kì í ṣàbíamọ o. Ọdún 4 tààrọ̀ o, ẹ̀yin náà ti ń lọ ń bẹ̀ o. Kò wá ní ìdá táwọn èèyàn pàdé yín ní occasion kan máa ju pure water kan máa jù ú lù yín. Governor Sanwó-Olú, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Gbogbo nǹkan tẹ bá ṣe náà la máa máa kà. Ẹ wo Governor Rájí Fáṣọlá, gbogbo èèyàn ló ń ṣàdúrà fún bàbá yẹn. Ó ń gbàdúrà, ó dẹ̀ tún máa gbàdúrà. Ifọ̀ àmọ̀dé gan, àmọ̀dé tún ó dáa jù yín lọ. Sanwó-Olú, Sanwó-Olú, ẹ̀dá ìkànnì yín, ìkànnì yín, ìjọba pààyàn pààyàn. Ah, Governor Rájí Fáṣọlá, àwọn gómìnà nìyẹn ní Lagos State. Ah, kódà wọ́n bá ní bàbá yẹn fẹ́ ṣe election, tó fẹ́ ṣe president, máa torí ẹ̀ wálé láti Burkina Faso. Màá wálé, màá wá sí Nàìjíríà wá dìbò fún bàbá yẹn. Sister mi Wúrà Bùnmi, ẹ káàárọ̀ o. Sister Wúrà Bùnmi.
Sister Wúrà, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ìyá Káàárọ̀.
tó bá tutù.
Àwọn táyé lórí ìṣòro ayọ̀ ní tọmọ Ọlọ́run, ẹ wò ó, máa jó tó wù ẹ́. Wúrà máa Tó àwọn náà ní ìbànújẹ́, ọ̀tá yín ló ní ìṣòro, ayé wọn máa bàjẹ́ ni.
Fọmọ Ọlọ́run.
Wọn ní tó èèyàn, wọn ní tó èèyàn. Ilé ọba tó jó ẹgbà ni ó bù sí lágbára Ọlọ́run. Ẹ gbàgbé, ẹ gbàgbé èsì jàre ìyá mi. Àní sunkún lórí àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Ẹ gbàgbé ẹ, wọ́n ti pé kú lọ, wọ́n kárùn lọ ni. Ẹ ní sọ̀rọ̀ kankan mọ́ lágbára Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀.
Ọmọ
Èmi náà rí lágbàbá.
Ṣé ẹ̀yin lérò pé Sanwó-Olú ṣé kò wá mọ́ tó pa Mohbad?
Sanwó-Olú mọ̀, òun náà wá ṣe wá pààyàn ní Sanwó-Olú, apààyàn ni. Ẹ̀yin tó bá wà Nàìjíríà, ẹ máa wá mà lórí Sanwó-Olú. Ẹ sọ̀rọ̀ pé.
Ìjọba Sanwó-Olú kìí ṣèjọba. Ìjọba apààyàn níjọba rẹ̀. Sanwó-Olú mọ tó mú bọ̀, ó mọ ikú tó pa Mohbad. Ṣé Bálí ò ní ti kú, kò ní ti sọ fún? Ṣé Bálí ò sọ fún kú tó pa Mohbad fún Sanwó-Olú ni? Àbọ̀ mi ṣe gbogbo lé àbí gbogbo wọn mọ tó pa á. Wọn ò fẹ́ fún Mohbad justice ni, wọn ò fẹ́ káṣírí wọn ó tú ni. Ọlọ́run ó sì tú gbogbo wọn láti rí bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Àṣírí gbogbo wọn, ìdí gbogbo wọn fẹ́ẹ́ ta. Torí kò gbọ́dọ̀ tó lè jẹ́ ọmọ Sanwó-Olú ló
Ẹ káàárọ̀ mà.
Màmí Bàtàmìtì, good morning. Ó lè jẹ́ ọmọ Sanwó-Olú ló kú. Kọ́mọ̀tì mẹ́rin tó pa láti gbà látijọ́ náà. Àwa pariwo for good 2 years, ó ti over 2 years báyìí. Kí Sanwó-Olú wá sọ pé kó wá sígbà pé wọ́n ṣe létí, ó ṣe gbà pé wọ́n ti gé tí òun lọ, kò gbọ́n tá à ń sọ. Ní tí ó tó fi dá wa náà ni pé ó ní ṣé Mohbad nìkan ni ó kọ́kọ́ kú ni. Ní tí èsì tó tún fi dá wa lónìí. Ṣé ẹ̀ ti wá rí i pé ọ̀dájú náà Sanwó-Olú apààyàn ló ná? Ọ̀rí apààyàn apààyàn ni. Apààyàn Sanwó-Olú náà. Ó sì ẹ̀kẹ́ ẹ̀sìn ẹ̀rù pẹ́yìn náà bímọ. Sanwó-Olú, ṣé kò yẹ kó rò pé ìwọ náà bímọ? Ìwọ náà ní tiẹ̀. Sanwó-Olú. Ẹ wá pọmọ lọ́mọ, ẹ wá fẹ́ fi ṣe òkú òru, ẹ fẹ́ fi dọ́rẹ̀. Ẹ fọmọ ọlọ́mọ, ẹ fi kásẹ̀ èèyàn lé àbí. Ẹ wá fẹ́ fi ṣe gbolé. Sanwó-Olú, ṣèjọba rẹ lórí burúkú rẹ níjà wọ́n sì dìbò fún ọ. Àwọn tó kiri òrùn kiri òrùn, wọn ò mọ̀ pé lórí ibú apààyàn làwọn fẹ́ dìbò fún. Ìwọ gan ti mọ̀ pé ó ti lulẹ̀ ní Lagos State, Sanwó-Olú o. O ò lè nawọ́ sókè, ọwọ́ rẹ̀ wọ́n gan ni. Kò sẹ́ni tí ó dìbò fún ọmọ. Ìjọba apààyàn, ìjọba gbéèyàn mi, ìjọba gbéèyàn jẹ níjọba tiẹ̀ Sanwó-Olú. Ẹ ó wá ṣèjọba rádaràda, kò mọ́ lè fún ọmọ èèyàn kan ṣoṣo, kò mọ́ lè fún ní justice. Ó wá sọ fún wa pé sóò ní kò nìkan sọmọ ní òkọ̀kọ̀ kú. Ajẹ́pọ̀ àwọn títí ń kú wọ̀ ló ń pa, ẹ̀yìn lẹ́ ń pa wọ́n nù. Àwọn títí ń kú, Sanwó-Olú, sẹ́yìn lẹ́ fi wọ́n rúbọ. Lójú ọdún sóhun sọmọ yún nìkan ní òkọ̀kọ̀ kú Sanwó-Olú. O ò sì bẹ̀rù àtúbọ̀tán. O ò bẹ̀rù dọ́tí gbóngbó àṣàrẹ́lú ó gbé gbóngbó wá bọ́ ńlé. Tí ó gbé gbóngbó tí ó sọ gbóngbó lẹ́yìn ọrùn Sanwó-Olú. Ẹ́.
Please help me to power tap, please. Please help me to power tap. Ẹ bá wa power tap o. Ẹ bá wa power tap o. Ẹ bá wa power tap o. Kọ́lọ́n kó ṣàánú wa. Kọ́lọ́n ṣàánú wa. Fẹ́ wá interview ẹ̀.
O tap tap tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap o, ẹ bá wa power tap.
Tẹ́ ẹ bá ti power tap, a máa lọ lé wa o.
Wọ́n gbé sóòyí lọ, ẹ jọ̀ọ́ o, sóòyí dùn o.
So kò sí anybody ń ta. Màámi ọmọ Ẹdó.
Màámi ọmọ Ẹdó.
Má.
Ṣé kò ẹsẹ̀ ò jáde ni? Ẹsẹ̀ ò jáde.
Kò sẹ́ni bọ́ọ̀dì ń tẹ́jú, a máa ṣe show wa lọ. Ẹ má relax nítorí páwọn èèyàn ògùn, àwọn èèyàn wà ń bí náà, a sì ní 86 people. Àwọn èèyàn ọ̀rọ̀ àwọn èèyàn pẹ́ lọ́dọ̀ ọmọ mi yéètì lánàá náà. Wọ́n ṣe fíjì lánàá. Àwọn èèyàn ṣe fíjì lánàá.
Mo wà lábẹ́ comment section. Mo wà lábẹ́ comment section. Mo wà ń bẹ̀.
So, ọ̀pọ̀lọpọ̀ wọn bàbá àwọn Amẹ́ríkà, àwọn ajíbá wa ń bẹ̀ ẹ̀jẹ̀ a máa bá ṣòwò wa lọ. Tẹ́ ẹ̀ bá ẹ wá nǹkan tẹ́ fẹ́ play, tó bá yẹ network kò dáa, ẹ wá nǹkan míì tẹ́ fẹ́ play. Ẹ wá nǹkan míì tẹ́ fẹ́ play. Gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá sọ̀rọ̀ tí Sanwó-Olú sọ, ẹ jẹ́ n wò bóyá mo ti ní network náà.
Ok, bá mi wò mà. Mọ́mí àwa. Ah, Nàìjíríà. Ọlọ́màjà kúkú ìyá. Ìyẹn láti wà.
Bá ń gbọ́, tẹ bá ń gbọ́ Nàìjíríà jàgà àjàgà, everything scatter scatter. Sanwó-Olú ó yá fi rúbọ ni. Sanwó-Olú, ìwọ ló yẹ ká fi kásẹ̀ Nàìjíríà ńlẹ̀. Gbogbo tí jàgàjàgà nù rẹ̀, Sanwó-Olú, ìwọ ló yẹ fi ká ńlẹ̀. Ẹ ti bà ẹ̀yin ìjọba òfò, ẹ̀yin ìjọba rádaràda, ẹ ti bà Nàìjíríà jẹ́. Gbígbá ni ṣe náà pa àwọn èèyàn lẹ́kún, wọ́n pààyàn, ṣe náà pààyàn, èyí tí wọn ò pa wọ́n pa lápá ayé, èyí tí wọn ò pa gbogbo tó ti tó tẹ́ni ẹlẹ́ni ti ṣiṣẹ́ fún láìmọ̀ iye ọdún lórí burúkú wọn, ọjọ́ kan wọ́n kó. Sanwó-Olú, ẹ ó yẹ wọ́n fi yín rúbọ ni. Ẹ̀yin olórí òfò tẹ́lẹ̀ do lórí orí ibú tó lórí burúkú do lórí sápò ara yín. Ẹ ó yẹ wọ́n fi yín rúbọ, ló yẹ wá fi yín kásẹ̀ bọ́ ńlẹ̀ ni, ká fi yín ṣe àṣekágbé ètùtù Nàìjíríà, kí ìlú wa, kí Nàìjíríà náà lè ní láárí, kí Nàìjíríà náà kó lè gùn, kó lè gùn, kó lè borí sókè. Ẹ́ àwọn àfihàn joyè àwòdì olóbùkún gbogbo yẹn, ẹ̀ lè gbádùn òrò máa di ẹ. Ẹ́ kí wàá ní ìwúrí pé níjọba, kí ní ìwúrí pé a níjọba Nàìjíríà nígbà ọmọ 26 years, ọmọ 26 years kú, ọmọ tó sì kú sínú ilé ẹ́ tó yẹ pé case yìí gan wà láì ó clear bàjẹ́, ó clear. Ẹ́ kẹ wá mọ kẹ wá ní ká mọ wá tí ò sọnù kí ẹ ṣé ẹ tí wàá sọ fún wa pé ẹ̀yin lẹ ń pa wá jẹ ní kọ̀ọ̀kan, kẹsì tó pa wá tán, àáfẹ̀yìn náà rúbọ ni. Sanwó-Olú fún Mohbad justice.
That is happening. And also, My
Sister Wúrà, ẹ jẹ́ n sáré play kíní ìtàn. Ẹ má bínú mà.
My presence in Liam's life matters more than anything.
Ẹ máa sọ̀rọ̀. Kó tó tún ya wọ́.
And that alone has been the only thing that's kept me going.
That's good. But what do you think people understand? Do you think people about the circumstances of the death? What are there any areas? What are there any area? Area.
He got injured from a fight with his close friend, and also he was actually treated by a nurse. But No, this not, yeah, on the day of his death, yeah, which was on Tuesday, September 12th.
On that day or the day of his death?
But my father-in-law has found a way of trying to divert people's attention away from the reality to another thing entirely. So, like, most people on the public faces do not even go to the real issue on ground anymore.
It was what really happened that last day?
Yeah, so what actually happened is, like, it was on Tuesday, and a nurse actually came, like his friend, Spending, called the nurse. He was the one that gave us the nurse number, and one of his worker, Bami, called the nurse, and the nurse came around on Tuesday. Even on that Tuesday, he was supposed to go to a podcast interview, but the nurse actually came and he was actually fine, although he sustained an injury, but he was okay, like it wasn't worse because he had like plans for that day. So the nurse came and the nurse gave him injection. I think it was the third injection that he reacted to.
Did she give the injections back to back?
No, it's like yeah, Like the distance wasn't really that much.
Okay.
Yes,
so like an hour or so in between each injection.
Yeah. So it was the third injection that he reacted to.
How did he react to it?
After the injection, he vomited. He vomited, he peed, and he started having reactions, started having goosebumps all over his body. His heart, he complained that it was feeling hot in his heart. Do you understand? Like he told us to get him some water, that I want to put some water in his body, which his brother did. And he also said he needed cold, he needed AC. Like he's feeling hot inside, like the injection is making him hot inside. And we tried our best. We took him to the hospital, and like 20 minutes after, the doctor said he's dead.
20 minutes after he landed in the hospital?
Yeah. The doctor said he was dead.
But that nurse that administered these injections, has any investigation been done about her professionalism or whether she was even a qualified nurse?
Yes, but Yeah, after my husband demised, he was arrested. She was arrested, but she was later granted bail. And ever since this whole thing has happened, she has never come out to say anything. And she sees how people have been bullying me, how people have been calling me so many despicable names, how people have been accusing me wrongly, and she has never said anything. Instead, she has been out there clubbing, partying. Like the last time I saw a video of her clubbing, like doing lashes, makeup, and she's out there living her life. And it's just so unfortunate. Yesterday, one like I think there are people, like some people are out there talking to her. So those guys were on TikTok, and they were literally saying they would tell her what to say because next 2 weeks, March 14 is the next coroner inquest, which the judge asked him her to come over to see outside of the story. These same people on TikTok were literally
Ilé tí kìíní ń ṣe rádaràda báyìí. Ah, ooo.
Kí ni? Bọ́lá power tap.
Ó tún fẹ́ stop ní kì í ṣe TikTok nǹkan tí mò ń play ni. Ṣé Wùnmí ò fẹ́ ká play òun ni?
Àwọn ayé tí mo lóhùn
What to say to lie against me. Do you understand?
But have they found out what was in that third injection that triggered this reaction?
I think they were supposed to do that, but my father-in-law already buried my husband. So when the government autopsy came out, the autopsy result said they cannot determine the cause of death because his body has already decomposed. So they couldn't get the right tissue to use for the autopsy.
But was there any reason your father-in-law buried him? I mean, how soon was he buried after he was?
Like he wanted to bury him that night, the night that he died.
But is he a Muslim?
He wasn't a Muslim. And a lot of people actually begged him not to, but he insisted I was going to do that. He wanted to bury him that night.
Did he give any reason for this?
He did not. He did not. He did not. He just said he needs to bury him. Like a lot of people begged him. He wanted to bury him that night, but they didn't give like he actually called the ballet of where he wanted to bury my husband. But the ballet said there is no way that I cannot bring my husband that night. So he had to wait till the next morning and you know.
And even it was such a rush that even the coffin was so small for him.
The coffin that he was the one that got the coffin, and the coffin was, my husband was six, I think 6'1", but the coffin was very, very small that he had to break his head.
Oh my God. This is harrowing to listen to. But anyway, your mom is lawyer. But what I want to ask, what about securing full ownership of Mohbad's music to ensure that his family receives royalties that they are rightfully owned? Because this is an area that obviously has not been addressed. We're thinking about the emotional aspect. But in terms of earning his earnings that should be accrued from his music, how is that being secured for the future?
Yes, for now, I can tell you nothing is being done in the sense that it will be like putting the cart before the horse. And I don't want a situation whereby we don't want a situation whereby it will look as if the wife is more interested in the property of the late husband than money the husband. You understand? This is the aspect. But it's if there's anybody interested in the property, it's only the father-in-law.
It's only logical that
That's Why the father-in-law is fighting her. It's only the father-in-law that is interested in the property. Against Yoruba culture, custom and tradition, against Ekiti culture and discipline. You know, how a father will become a celebrity because of his father. He has gone as far as Ghana radio to go and grant interview to defame our client. You understand? He went to so many stations. There is no reasonable station in this Nigeria that has not visited. You understand? You say, oh, this is at a point he diverted attention completely from the real issue to say, oh, the child is not his grandson. Meanwhile, he knew. He said he wanted to do DNA to confirm the paternity. Yes, we said you don't have the law, the local standing or the right to challenge the paternity of this son. Because the man, when he was alive, he bought two land. He bought one in Liam's name. He bought one for himself. He bought for his father. You understand? So if he's a bastard, he wouldn't have the mother in his house and the child as well. So all this thing went on. So we now say you don't have the right. At the point our client came and told us that instead of fighting this thing, let me just have the DNA. And we said, forget about legality. We say we are withdrawing all our objections. Oh yeah, let us do the DNA. Baba has run away since that time. We have written like four letters to his lawyers to say, let us do this DNA. We are ready. Since that time, he has not mentioned DNA. The next thing we hear is that we wrote to his lawyer. They wrote back and said, we are no longer his lawyer for the DNA thing. And Baba went on here to say, oh, I have debriefed my lawyers. They are not trustworthy. I'm bringing in another lawyer. Meanwhile, there was a judgment of court that gave us directives to go and do the DNA. So this is where the problem is. So to now be talking about property when the guy is still lying in the morgue will be unjust. And let me tell you something. The whole thing that Nigerians don't know, out of 100%, the cliche, justice for Mohbad is justice for their pocket. I can tell you more than 90% of these people shouting justice for pocket for Mohbad on social media, they are fighting for their pocket because of the rush. They bring all sort of lies, they fabricate news just for them to have followership on their program and all that. And some of them immediately they do, before you know it, they will delete it all and you will not see it again, but they will have gotten what they want. So this is just it.
I want to even ask.
General, trust no one.
This. What was your relationship with your father-in-law like? And what?
General, trust no one.
General Vengeance, you want to say something?
Don't forget what I told you the other time. Please, don't just be playing these lies and rubbish. When you are streaming or when you are playing these useless recordings from the useless people, you need to debunk their lies. Don't just be playing it. Please.
I'm debunking it, yes.
I'm pleading to you. Good. Because this bastard lawyer tó ń sọ rádaràdá ń bẹ̀ yẹn, olórí burúkú lawyer tó ń sọ kíní kan bẹ̀ yẹn. People should understand the kind of DNA he was talking about. The DNA tí wọ́n ti ṣe lẹ́ẹ̀mẹ́ta tó ṣe pé Liam is negative of Mohbad. Òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ pé kó tún lọ máa ṣe ní hospital níbi tí wọ́n ti kọ result DNA sílẹ̀. Ẹ níbi tí wọ́n ti kọ result DNA sílẹ̀, kọ́ lè lọ gbé Olúwọlé DNA wọlé again. Òun ni that bastard lawyer mo ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi gan fún ara ẹ̀ mọ̀ pọ̀ máa lè lọ́mọ yẹn. Ó mọ̀ pé Mohbad pẹ̀lú mi o. Ẹ̀yin tí wàá lọ arrange pẹ̀lú DNA ní kọ́nà. Ẹ wá rẹ́gí bàbá wa lọ wá ṣe DNA lọ hospital tẹ́tí arrange sílẹ̀. Those are the points you need to be telling the people, please. General, trust no one. Olórí burúkú ni lọ́ọ̀yà yẹn. Àwọn aláyé bí bàjẹ́. Thank you.
Thank you, sir. God bless you, sir.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sir, good morning everyone.
Sister Bọ́lá, ẹ káàárọ̀.
Wà, ẹ káàárọ̀ mà, wọ́n wà. Ẹ kú iṣẹ́ mà. Ẹ kú àtàárọ̀. Thanks for all you do for justice for Mohbad. Ọlọ́run á san yín lẹ́san rẹ̀. Wà mí tẹ̀fẹ́ wá sókè bọ̀ ọ̀rọ̀ tí Wùmí sọ yìí. Òun ló ó dẹ̀ ń bí mi nínú láti ìsàlẹ̀ ọkàn mi wá. Ẹ má bínú. Àgàgà tó bá tutù, wúrà fún mi. Happy birthday to you, ma. Àkókò ráyè celebrate yín, we were very busy. Ẹ rọ ma. Ẹ ṣe ọdún yìí, ẹ ti ṣe ọdún yìí, ẹ ti ṣe míì lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ò ní fi òkú yín ránṣẹ́ sílé níbikíbi tẹ́ bá wà lórúkọ Jésù. Ẹ ní ṣorí burúkú o. Ọdún tó ń bọ̀ á dùn fún yín lórúkọ Jésù, aládùn alóyin. Titus Taylor, good morning, sir. Ọmọ Edo, good morning, ma. Good morning, everyone. Ẹ jọ̀ọ́, inú kan ṣáà ń bí mi tó mi tẹ mọ̀ kan tí mo fẹ́ sọ, inú bí mi máa.
Inú bí mi because ẹgbọ́rò tó lórí burúkú ọmọ yìí sọ, "My father-in-law was the one that hurriedly buried your husband," torí husband tèmi kọ́. Ṣé olórí burúkú ni ẹni Wùmí? Ayé ẹ̀ ò dẹ̀ ní dáa pẹ̀lú irọ́ burúkú tó ń pa yìí. But ó dẹ̀ ó láyàláyà, ó face camera, ó dẹ̀ ń padúrú irọ́ tó tẹ́lẹ̀ yìí pé it was your father-in-law that hurriedly buried your husband. People were begging him not to, but he wanted to bury him that night. Are you for real? Wùmí ò ní ṣoríire.
Ìwé yẹn Tún sọ pé ó ní bàbá yẹn ló lọ ra coffin yẹn fún bá fún.
Yes, ó tún sọ inú mo dẹ̀ mo ṣe nǹkan lọ́dún, mo ṣe ń gbọ́ kínní, inú dẹ̀ ń bí mi, inú dẹ̀ ń run mí. Ògùn ló máa pa ẹ́, Wùmí. Ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Gbogbo nǹkan tó tara ẹ jáde, lórúkọ Jésù, ò ní jèrè ẹ̀, ò ní jèrè ọmọ, ò ní níláárí láyé, eré ò ní kàn ẹ́, ayọ̀ ò ní kàn ẹ́. Ò ní ṣoríire.
Wọn ò gbọ́dọ̀ rán Wùmí sínú ayé èèyàn kó lọ parọ́ fún
Ayé ò dẹ̀ ní dáa. Àwọn tó bí ẹ máa fojú sunkún ẹni. Wùmí Cynthia Adébánjọ, orí burúkú ló máa ṣe ẹ́. Kókù dẹ̀dẹ̀ báyìí kó padà rí mú láyé ẹ. Afẹ́fẹ́ ayé á gbé ẹ̀rẹ̀ gbèrè òkun, á gbé ẹ̀rẹ̀ gbèrè ọ̀sán, á gba eré mọ́ ẹ lọ́wọ́ ní eré òní kàn ẹ mọ́. Òṣì ló máa bá ẹ kiri lágbára lọ́wọ́ Ọlọ́run. For lying against that man, you know quite All right pé ìwọ ló pa ọmọ yìí.
Irọ́ yẹn ti pọ̀ jù. Irọ́ yẹn ti pọ̀ jù.
You killed your husband. Ó dẹ̀ mọ̀ nínú ara ẹ pé ìwọ ló pa ọmọ yìí. Ó dẹ̀ mọ̀ nínú ara ẹ pé wọ́n issue doctor's report fún ẹ, ó wà lọ́wọ́ ẹ. You hold it. Ó jẹ́ kó gbúrú ọmọ yẹn gbé sí mọ́ṣúárì. Ó dẹ̀ wá síta, ó dẹ̀ ń pariwo irọ́ burúkú burúkú, ó dẹ̀ face camera, ó dẹ̀ sọ fún gbogbo àgbáyé pé it was your father-in-law that hurriedly buried your husband. It shall never be well with you, Wùmí. Níbikíbi tó bá wà, orí ò ní ṣoríire mọ́ láyé ẹ̀. Ògùn ló máa pa ẹ́, ògùn ló máa fẹ̀jẹ̀ wẹ̀ lágbára lọ́wọ́ lóye. Ikú ìyá ló máa kú, Wùmí. Ó ní wọ́n ṣépè fún ẹ, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ẹ ni. Anytime tó bá tẹ̀ títí ń gbọ́ kí ní orí mi á tún máa kọrin gbangban ní orí ṣoríire, ó ní ṣoríire. Ikú òjijì ló máa pa, ikú burúkú ló máa pa ẹ́ mọ́ àwọn òbí ẹ lọ́wọ́. Ìwọ Wùmí olórí burúkú ọmọ, ayé òde ní dáa. Ó dẹ̀ pa ọmọ yẹn, ó dẹ̀ mọ̀ nínú ọkàn ara ẹ pé irọ́ ló ń pa. Ó dẹ̀ wá sí gbogbo àgbáyé, ó dẹ̀ wá ń parọ́ fún gbogbo àgbáyé pé it was your father-in-law. Ó dẹ̀ make it look like it was your father-in-law that killed his son. Are you okay at all? Wùmí, ayé ò dẹ̀ ní dáa, ó dẹ̀ ní sóríire, ojú ò ní ríre mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tó bá tara ẹ̀ jáde pátápátá, wọ́n máa ṣorí burúkú lọ́wọ́ ẹ̀ ni. Ikú ìyà ni wọ́n máa kú, ikú ìyà ni wọ́n máa kú mọ́ ẹ lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Tí gbogbo ọmọ tó bá bí igba ọmọ láyé, ò ní jèrè wọn. Ìkọ̀kọ̀ náà, àwọn ọmọ tó bá bí kò ní dúró sí ẹ. Bó ṣe jẹ́ kí Mohbad dúró sí bàbá ẹ̀, ọmọ ò ní dúró sí ẹ, Wùmí. Ò dẹ̀ ní dúró sí àwọn òbí tó bí ẹ lọ́mọ. Ayé ẹ̀ máa bàjẹ́ ní, ògún ló máa pa ẹ́. Rádàdà ló máa kẹ́yìn ayé ẹ̀, rádàdà ló ń kẹ́yìn iná eré òṣùpá, rádàdà ló máa kẹ́yìn ayé ẹ̀. Ìwọ ọmọ olórí burúkú tó ní ṣoríire láyé, tó ní ṣoríire lọ́run yìí, ire á jìnnà sí, ayọ̀ á jìnnà sí ẹ. Ìbànújẹ́ ni wàá fi máa sùn, ni wàá fi máa jí nílé ayé ẹ. Gbogbo ètò kù ní ìgbésí ayé ẹ, nínú ẹkún, nínú ìbànújẹ́, nínú òṣì, nínú rádaràdà ló ti máa lò. Wọ́n máa jẹun nísà òkú ni. Orí àtọ̀ ni wàá ti máa ṣa oúnjẹ jẹ, wọ́n máa ya wèrè kú láyé ẹ ni. Ogun ló máa pa ẹ́.
Irọ́ ẹ̀ ti
Ò ní ṣoríire, ò ní bá ti ṣe, òní rọ́nà gbégbà. Bó ṣe ń dà wá láàmú, Ọlọ́run á dà ẹ́ láàmú, Ọlọ́run á dà ẹ́ láàmú. Wùmí olórí burúkú ọmọ, ayé òde ní dáa. Oní bàbá ọkọ ẹ ló ra epo sí pé nígbà tí pósí yẹn ò gba ọkọ ẹ, ó ṣe ọkọ ẹ lọ́rùn. Like, are you for real? Ṣé daddy Mohbad ló gbé ọmọ ẹ sínú pósí ni? Ìwọ tó ń fún ní doctor's report, tó gbé, tó padà gbé òkú ọmọ lọlé, o ò máa sọ níbì kankan, o ò máa sọ pé ìwà àtọkọ ẹ jà. Kò máa sẹ́ni kankan tó ti dúró sí sọ pé ìwà àtọkọ ẹ pé ó mà níjà tó ṣẹlẹ̀ láàrin yìí. O ò máa sọ pé wọ́n fún ẹ ní doctor's report pé wà lọ́wọ́ ẹ, pé wọ́n fúnra ẹ ló mọ̀ọ́mọ̀ gbé pamọ́, tó jẹ́ pé ọ̀rọ̀ ọmọ yẹn gbé sínú morgue. At the end of the day, la ṣètò tó wá gbọ́ pé lẹ́gbàá tí bàbá kúrò mẹ́tọ̀ tó lọlé, ẹ pàtó gbé ọmọ yẹn, ẹ lọ bribe àwọn ọmọ ẹ mortuary attendant yẹn, wọ́n pàpà gbé ọmọ yẹn sínú morgue. It was later la ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ yẹn. Níbo lẹ ti rí doctor's report? Níbo lẹ ti rí doctor's report tó yẹ kó bí ẹ pé níbo lẹ ti rí doctor's report tẹ padà lọ fi gbé ọmọ yẹn sínú morgue nígbà tí bàbá ẹ kúrò ń bẹ̀ tán? Ògùn ló máa pa ẹ́. Ojú ẹ máa fọ́, ojú ẹ máa ráre láyé ẹ, ojú ẹ máa relé di ẹni, wàá di létí, wàá rọ lápá, wàá fọ́ lójú, wàá rọ lẹ́sẹ̀. Stroke ló máa gbé ẹ, rádàdà ló máa fi gbẹ̀yìn ayé ẹ. Ìwọ Wùmí, orí ìkúnlẹ̀ abiyamọ gbogbo tó wà láyé àti lọ́run ló máa pa. Orí abiyamọ ló máa pa, orí daddy Mohbad ló máa pa, orí Mohbad ló máa pa ẹ. Ọmọ tó gbé dání gan, orí ẹ máa pa ẹ. Ìwọ olórí burúkú ọmọ aláìníláárí yìí, onírọ́ òṣì, irọ́ ló máa pa yí pa, irọ́ ló máa ba yí ẹ jẹ́, irọ́ òṣì, irọ́ àdánù, ò ní ṣoríire. Ẹ wo bó ṣe face camera tó dẹ̀ ń pa irọ́ burúkú burúkú. Ó ní ìyẹn ní láti máa play ẹ̀ kíyàn tó lè máa fún ọmọ yìí lépè, tó tábà lè máa play àwọn kìnìún ká tó máa padà máa fún lépè, ábìlí pé òun ti jẹ lọ, pé kò sí kankan mọ́, pé ọkàn yẹn á balẹ̀. Ọkàn Wùmí ò gbúdọ̀ balẹ̀, ọkàn òun ní balẹ̀.
Ibi tó fojú sí tó rò bí o fẹ́ lọ dìyà ọba, o fẹ́ lọ dìyàwó ọba, o fẹ́ lọ di whatever, ó ń lọ sí ìlú òyìnbó àbí anywhere tó fojú sí yẹn, ọ̀nà máa dí mọ́ ẹni.
Àmín.
Gbogbo àdáwọ́lé ẹ̀ kò ní yọrí sí rere mọ́ láyé. Gbogbo ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tó bá dáwọ́lé Wùmí Cynthia Adébánjọ kò ní yọrí sí rere. Gbogbo nǹkan tó bá dáwọ́lé Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́ kò ní yọrí sí rere láyé ẹ̀ mọ́. Wàá máa ṣe orí gbé, wàá máa ṣe ẹsẹ̀ gbé ni. Bó fẹ́ ọkọ 1 million, ọmọ máa pa wọ́n kú ni, ọmọ máa pa wọ́n kú ni. Àṣẹ ló máa bá ló máa dé bọ́mọ lọ́wọ́ ẹ̀. Gbogbo ọmọ tó tara ẹ̀ jáde àti tóbi ti bí àti tó tún máa bí ẹ̀ ní ṣoríire. Olórí burúkú ọmọ. Ó lè sọ pé it was my father in law, it was my father in law. Mo bó ṣe ń pa irọ́ burúkú burúkú. I am so pained. Ah! Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ẹ máa gbọ́ bí Wùmí ṣe ń parọ́ burúkú. My father in law, he wanted to go and bury him that night. People were begging him. He wanted to go and bury him that night. Are you for real? Ògún ló máa pa ẹ́. Ìyá tó bí ẹ lọ́mọ àti wá àti gbogbo ìran ẹ, omi lẹ máa kó sí last last. Ẹ máa pokùnso ní bí Judas ṣe pokùnso nítorí pé ó ta Jésù, ó rò bá pé òun fẹ́ torí owó, torí ogún ló fi pa Mohbad. At the end of the day, ó máa pokùnso bí Judas ni. Ó máa pokùnso ni. Gbogbo nǹkan tó wù ẹ́ lójú tó rò bá pé tó bá ti pa Mohbad wàá rí kó yẹn, ó ò ní rí kó. Gẹ́gẹ́ bí Judas ò ṣe rówó tó ta Jésù, bí ó ṣe rí iná tó yẹ pé ṣe ló lọ pokùnso last last, ó máa lọ pokùnso ni. Ó máa pokùnso ni. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ògún ló máa pa ẹ́, mọ́tò ló máa pa ẹ́. Wọ́n máa písì, ògùn máa pa ẹ́ délé, mọ́tò máa pa ẹ́ tí wọ́n pé gbogbo ẹran ẹ̀ ó máa písì sójú tó kọ́ tí wọ́n máa fi pín kókó ẹ̀. Olórí burúkú ọmọ, olòṣì, olè, oníjẹkújẹ. Mi tí ibi tóbi máa sọ pé òun fẹ́ lọ ṣe DNA, like òun fẹ́ lọ ṣe DNA. Mo rò bóyá pé tí DNA bá tiẹ̀ jáde, o lè tó bá jẹ́ pé ó come out negative, o lè sọ pé, "Ah, okay o, bó ṣe come out negative yìí o, mi ò tó dẹ̀ sure pé yes, mi ò ṣàgbèrè mọ́ ọkọ ẹ." O lè sọ pé o fẹ́ lọ ṣe DNA ti tiẹ̀ àti tọmọ ẹ kó o lè mọ̀ bóyá pé ìwọ ló ṣó. Kì í ṣe DNA bàbá sí ọmọ ló yẹ kó sọ pé o fẹ́ lọ ṣe. Ó yẹ kó jẹ́ kí result yẹn jáde tán, kó wá ní òkè mo ó dá mi lójú bí ọ̀ṣẹ́ pé anybody ò gorí mi, kò sí anybody tó bá mi sùn lẹ́yìn ọkọ mi. Nítorí náà, ẹ jẹ́ kí n lọ ṣe DNA mi àtọmọ yẹn kí n lè sure pé bóyá èmi ni mo bí ọmọ yẹn nítòótọ́. Èmi rò bóyá pé nǹkan tó yẹ kó ṣe nìyẹn. After tí DNA bá jáde tán ló yẹ kó lè sọ pé o fẹ́ ṣe yẹn gan, kì í tí ì ṣe sí i. Ẹ wá bẹ̀ sí ní ṣe gbogbo trick yín la rí o. Mo listen sí submission Crocodile lórí platform Vengeance ní ìjẹta. Mo ti ń sùn bọ̀, mo ń gbọ́ gbogbo nǹkan tí Crocodile, mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
Èmi náà wà ńbẹ̀. Èmi náà wà ńbẹ̀.
Gbogbo submission ẹ̀ pátápátá, kò sí kankan tí máa everything tá a ti ń sọ tipẹ́tipẹ́ ni wọ́n padà sọ ní ìjẹta yẹn.
Ó make sense gan.
Wọ́n ṣàlàyé gbogbo everything tó pé, ah, nǹkan tó ń táwọn people yìí ń plan kò kí ń ṣe nǹkan kékeré. Ṣẹ́rí nǹkan tó plan sílẹ̀, wọ́n ní Wùmí lọ sue Daddy Mohbad, kó wá accept kó máa ṣe DNA. Nígbà tí DNA bá ti wá jáde tán, yes, wọ́n ti mọ̀ pé àwọn ti compromise, wọ́n ti la gbogbo ọ̀nà wọn tó fẹ́ gbà, wọ́n ti là á sílẹ̀, wọ́n ti ṣe gbogbo everything, wọ́n ti parí gbogbo deal wọn. Wọ́n wá ní kí Wùmí ó wá lọ sue Dada Lọ́ba pé òkè tó bá ti DNA bá ti lè jáde délé, the next thing, wọ́n take up case against man yẹn. Gbogbo ìmọ̀ yín kò ní ṣẹ. Bíbélì wípé tí ìmọ̀ náà bá ṣe ti èèyàn, ó ní a ó bí ìwó, ó ní ṣùgbọ́n tó bá jẹ́ ti Ọlọ́run alààyè ni, ó ní yóò dúró. Tí ìmọ̀ yín tẹ́ gbà yẹn, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹ. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní tí ìmọ̀ náà bá ṣe ti ènìyàn, ó ní a ó bí ìwó, ó ní ṣùgbọ́n tó bá jẹ́ ti Ọlọ́run alààyè, ó ní yóò dúró. Gbogbo ìmọ̀ yín lórí Mr. Lọ́ba, gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, gbogbo ìmọ̀ yín, gbogbo ète yín pátápátá lọ́lọ́run máa sọ ọjà tó ló máa sọ di òfò, àfi tí ò bá sọ Ọlọ́run mọ́ nìkan. Gbogbo bí tẹ́ di sí, Ọlọ́run máa tú ká ni. Ọlọ́run máa tú gbogbo bí tẹ́ ti ń gbé dáná ọ̀rọ̀, tẹ́ ń gbé dáná ọ̀tẹ̀, tẹ́ fẹ́ ba ayé máa yẹn jẹ́, Ọlọ́run máa ba ayé yín jẹ́ ni. Ọlọ́run máa ba ayé yín jẹ́ ni. Gbogbo ẹ̀yin àti ọba wa àti ìjòyè àti president àti whatever àti gbogbo yín tẹ́ bá jẹjọ dìmọ̀ pé ẹ fẹ́ gbé máa yẹn, ẹ fẹ́ rán níbi tí ò fẹ́, Ọlọ́run máa rán yín níbi tẹ́ ẹ fẹ́ ni. Àwọn ọmọ yín ò ní jèrè, àwọn ọmọ yín ò ní ṣoríire. Gbogbo ẹ̀yin tẹ́ ń da Nàìjíríà, tẹ́ ń da wà láàmú, tẹ́ ń pa wá lọ́mọ, tẹ́ ń tún wá lọ́mọ jẹ, tẹ́ ń mu ẹ̀jẹ̀ èèyàn, tẹ́ ń jẹ ẹran èèyàn ní gbogbo ìgbà yìí, Ọlọ́run ò ní jẹ́ káṣírí yín bọ́, àṣírí yín máa tú ni. Nínú justice for Mohbad, Ọlọ́run máa tú Nàìjíríà sílẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é lágbára. Ọlọ́run máa fi ìrìn àjò, máa fi tú Nàìjíríà sílẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin alágbára òkùnkùn tẹ́ ń darí Nàìjíríà, tẹ́ ń bá yé àwọn ọmọ wa jẹ́. Ọlọ́run máa bá yé ní gbogbo jẹ́ ní ẹni ṣoríire, ẹni ṣoríire. Look at you people. Ẹ bẹ́ ṣe ń da àwọn ènìyàn láàmú. Ẹ dẹ̀ ń pa àwọn èèyàn, ẹ dẹ̀ ń pa àwọn èèyàn jẹ bí ẹni pẹran. Ẹ dẹ̀ ń pa àwọn èèyàn bí mosquito.
Ẹ̀dẹ̀ ń gbélé ayé, ẹ̀dẹ̀ ń ṣayé, ẹ̀dẹ̀ ń ṣayé bó ṣe wù yín. Ọlọ́run máa ba gbogbo ayé yín jẹ́ ni, ọmọ máa ba ayé àwọn ọmọ yín jẹ́ ni. Àwọn ọmọ yín ò ní ṣorí, àwọn ọmọ yín ò ní bá tí wọn ò ní rọ́nà gbégbà. Gbogbo ibi tẹ́ ẹ̀ ṣe, àwọn ọmọ yín máa forí pa àti ìrandíran yín, ẹ̀ ní jèrè láyé, ẹ̀ ní jèrè lọ́run. Wùmí ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Gbogbo ọmọ tó bá tara ẹ̀ jáde máa kú. Bí mo bá ti ṣe kúkú ìyà ni, bí mo bá ti ṣe kúkúrú, bẹ́ẹ̀ ni gbogbo yín ṣe máa kúkúrú. Gbogbo ẹ̀ ń tẹ́ lọ́wọ́ nínú kó ọmọ yẹn, ẹ̀ ní ṣorí, ẹ̀ ní fara rẹ lọ. Ọlọ́run ò ní fara dẹ̀ yín títí tẹ́ fi máa fi kú. Ọlọ́run á jẹ́ ńlá níyà láyà tó jẹ́ níyà nù sàrẹ́ ní lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ẹ̀ ní ṣoríire ọ̀lẹ́ ẹ̀wọ̀n.
Sister Fọlá, it's okay, it's okay. Ó dùn yàn gan, wàláì, ó dùn yàn gan. Ó dùn yàn gan o. Èmi dẹ̀ parọ́ ojúkorojú báyìí lórí broadcast tó face the whole world lórí national TV, dẹ̀ pa àdúró yẹn. Ah, ó ga o. Ah, ah. Sister Fọlá, Ọlọ́run ajá fún bàbá lọ́ba. Titus Taylor, want to say something? Titus, Mr. Titus. Tọ́, it's okay. Ẹ jẹ́ kí n máa play ẹ̀ lọ. Ah, ah.
His reaction.
We had a very good relationship. Like I
Ah, èè mo máa ṣe nǹkan o. Kíní ìtútù lọ. Ah, màá tún wọ ẹ̀wà láì. Ó place ẹ̀. Tíyàn bá ti pọ́ọ̀sì ẹ̀ báyìí, ó máa tún lọ ni. Oh. Sarah, you want to say something? Sarah. Sarah. Sarah 32. Titus Taylor. Mi rò pé àwọn pípọ̀ yìí mọ̀ pọ́n wà lókè mi. Jẹ́ ń tún lọ wá, máa tún lọ wá padà. Torí nǹkan tó tẹ̀ sọ́nù kínní yẹn, mo kọ́ fẹ́ ká gbọ́ tán ẹ̀ tẹ́lẹ̀ ni.
Hello, ma'am.
Okay, Titus, good morning.
Good morning. I'm fine, thank you. Hello, everybody. I came up by mistake, actually. But I'm enjoying the show. I'm listening. I would like to contribute, but I'm a little bit busy at the moment. So I'll just stay mute for now. If you need my spot on the panel, you can drop me anytime.
Oh, no problem. No problem.
Thank you.
Thank you. Màámi yọ̀yọ̀. Okay, bóyá you busy. Montes, Montes, you want to say something?
Was, it was like a father figure in my
Network mo ti ń wò pé
Ẹ má lọ, ó ti ń play. Ó ti ń play mà.
Like he was the one that made the marriage, because I was married to my husband legally. He was the one that made his marriage. Like he was the one that initiated the marriage, even the birth of my child, because that I just finished my unit. I was supposed to go for my master's. So he was even the one that initiated this pregnancy, taking me to different places to have a baby, saying,
University tí ò lọ.
So it was actually like, as if it just happened.
Yes, No, it was planned. Like we literally prayed for that baby. Like it was like a miracle. We prayed, we fasted, we did we fasted for 7 days with my husband. We did so many things. Just for this baby. The Holy Spirit tells him that
Titus, it's so funny.
We should have a baby, and the baby would be so And famous all over.
Miracle baby. Ah.
She used it to deceive Baba in that place. Eh? Baba too was actually deceived, thinking it was his prayer that got her pregnant. So Baba too was thinking, yes, the power. Oh my God.
Na wow, Wunmi. Ajia Iwade, good morning, ma.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ààrẹ nìkan kan bí Lagos State.
Ẹ má bínú, ẹ má bínú, Sister Wura. Ẹni sùn, ẹ kí sáré play ẹ̀ tán. Ẹ kí sáré play ẹ̀ tán. Torí Ọlọ́run. Kó má bàa tún dípò tó há.
And Liam is the Mohbad. Do you understand? And obviously, Liam really wants to still buy his coffin when he dies because you know it has been written and it will happen. So we had a good relationship, not until after, before my husband demise, after the delivery of my child, it's from one problem to another. The fact that my husband forgave his mother, and he felt yeah, they departed, yeah, for a long time.
He and his mother,
Yes. So he felt the autopsy result said they cannot determine the cause of death because his body has already decomposed. So they couldn't get the right tissue to use for the
But was there any reason your father-in-law buried him? I mean, how soon was he buried after he was?
Like he wanted to bury him that night, the night that he died.
But is he a Muslim?
He wasn't a Muslim. And a lot of people actually begged him not to, but he insisted I was going to do that. He wanted to bury him that night.
Did he give any reason for this?
He did not. He did not. He did not. He just said he needs to bury him. Like, a lot of people begged him. He wanted to bury him that night, but they didn't give, like, he actually called the baale of where he wanted to bury my husband. But the baale said, there is no way that I cannot bring my husband that night. So he had to wait till the next morning, and you know.
And even it was such a rush that even the coffin was so small for him.
The coffin that he was the one that got the coffin. And my husband was 6'1", but the coffin was very, small that he had to break his head.
Ah, Wunmi. Wunmi.
Oh my God.
Ah.
This is harrowing to listen to.
Ó ní bàbá ló ra coffin. Irọ́ ló máa pa ẹ́ kú.
But what I want to ask, what about securing full ownership of Mohbad's music to ensure that his family receives royalties that they are rightfully owned?
Irọ́ ló máa pa ẹ́ kú.
Because this is an area that obviously has not been addressed. We're thinking about the emotional aspect. But in terms that should be accrued from his music. How is that being secured for the future?
Yes, for now, I can tell you nothing is being done in the sense that it will be like putting the cart for the horse. And I don't want a situation whereby we don't want a situation whereby it will look as if the wife is more interested in the property of the late husband than money the husband. You understand? This is the aspect. But it's only if there's anybody interested in the property, it's only the father-in-law.
It's only logical that
That's why the father-in-law is fighting her. It's only the father-in-law that is interested in the property. Against Yoruba culture, custom and tradition, against the Ekiti culture and discipline. You know, how a father will become a celebrity because of his father. He has gone as far as Ghana radio to go and grant interview to defame our client. You understand? He went on so many stations. There is no reasonable station in this Nigeria that has not visited. You understand? To say, oh, this is at a point he diverted attention completely from the real issue to say, oh, the child is not his grandson. Meanwhile, he knew. He said he wanted to do DNA to confirm the paternity. Yes, we said you don't have the law, the locus standi or the right to challenge the paternity of this son. Because the man, when he was alive, he bought two land. He bought one in Liam's name. He bought one for himself. He bought for his father. You understand? So if he's a bastard, he wouldn't have the mother in his house and the child as well. So all this thing went on. Say, we now say you don't have the right. At the point came and told us that instead of fighting this thing, let me just have the DNA. And we forget about legality. We say we are withdrawing all our objections. Yeah, let us do the DNA. Baba has run away since that time.
Ah.
Like four letters to his To say, let us do the DNA.
Ah. Kabiru.
We are ready.
Kàbírù ò ní kú pé.
DNA. The next thing we hear is that They wrote back and said we are no longer his lawyer.
Ó ní kú pé. Ikú ló máa pa wá àti client ẹ̀.
And I went on here to say, oh, I have debriefed my lawyers. They are not trustworthy. I'm bringing in another lawyer. Meanwhile, there was a judgment of court that gave us directives to go and do the DNA. So this is where the problem is. So to now be talking about property when the guy is still lying in the morgue will be unjust. And let me tell you something. The only thing that Nigerians don't know, out of
On their program and all that. And some of them, immediately they do, before you know it, they will delete it off.
The host.
But they
Yeah, good morning.
Ẹ káàárọ̀. Ṣẹ́ni tẹ́ bá ti play lè tán, ibi tí Kàrímọ́ ti sọ̀rọ̀ pé Mohbad sínú morgue, ìyẹn ní kẹ́ play ṣe kejì. Ẹ máa wá fi lè ṣe before, ẹ máa fi ti Kàrímọ́ ṣe after.
No problem, ma. Thank you, ma. Mo fẹ́ clear ẹ̀sùn mi, ẹ má bínú. Jẹ́ clear ẹ̀sùn lẹ́ẹ̀kan náà.
Gotten what they want. So this is justice. I want to even ask in the first place, what was your relationship with your father-in-law like?
Kí tí kìíní hang báyìí? Oh. Bí wọn bá ti pọ́ọ̀sì ẹ̀ báyìí, orí ẹ̀ máa tún dàrú. Nǹkan tí mi ṣe fẹ́ pọ́ọ̀sì ẹ̀ nìyẹn. Tí n bá ti pọ́ọ̀sì ẹ̀ bá, orí ẹ̀ máa tún dàrú. Shit. Mi mọ rísì tí kinní yìí fi ń ṣe báyìí. Àwọn èèyàn ti fẹ́ sọ̀rọ̀ lẹ́tẹ̀kùn kan ní kí n play ẹ̀tọ́ lẹ́ẹ̀kan náà kí yẹn kúrò ńbẹ̀. Àti ẹ̀kọ́ mo ti ń pọ̀ sí, tí má ti pọ̀ sí ẹ̀ báyìí, ó máa tún di pé ó máa lọ, màá ṣètò máa wá. Ẹ má bínú, Àjíà, ẹ káàárọ̀ mà. Àjíà Ẹwàdé, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà.
Yes ma, ẹ
Ẹ káàárọ̀ mà, ẹ rà mà. Ẹ káàárọ̀. Ẹ kú gbogbo ìgbà, ẹ rà mà. Nǹkan tó mo kàn wá ọ̀nà, mo kàn gbọ́ pé wà online dẹ̀, mo wọ́n rí pé ẹ ń play kíní voice kíní àwọn people yìí. Ṣe rí àwọn people yìí, sometimes ń gbà mí, tẹ bá gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu, ẹ kàn máa wò pé tí ò bá sí pẹ̀lú wa tó rí tó ṣe rí, tí ò bá sí Nàìjíríà tó rí tó ṣe rí ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣó jẹ́ kí ó jẹ́ kí lọ́ọ̀yà Kàbírù, irú lọ́ọ̀yà Kàbírù yẹn, kó jókòó kó máa pa irọ́ irú tó ń pa yẹn, irú ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yẹn, ṣó jẹ́ kó máa sọ?
Èó lọ́ọ̀yà.
Bọ̀ ìlú wa tó rí tó ṣe rí ni.
Èó lọ́ọ̀yà.
A whole lawyer tó náà, a learned colleague tó jókòó tó jẹ́ sọ pé wọ́n defame client òun, tí client ẹ̀ jẹ́ defame, tó jẹ́ parọ́ irọ́ tó tó yìí, and you're still saying wọn they are looking for kini kan, like, I don't know, but kò sẹ́jọ́ lọ́wọ́ wọn. Bí ò bá sí tìlú wa ṣe rí, tí ò bá sí Lagos State government, tí ò bá sáwọn tó ń bá case yìí jẹ́, because irú lọ́ọ̀yà yìí tó pe rẹ̀ ní lọ́ọ̀yà coming on the national TV to come and lie like this, it's a shame. It's a shame, and it's even a shame to the Nigerian Bar Association producing this kind of a lawyer. It's a shame, a big shame. But one thing tí mo mọ̀ ni pé lọ́ọ̀yà Kabiru Adégbọlá, or whatever your name is, tó bá bí igba ọmọ ní ọkùnrin ní obìnrin, obìnrin àti ọkùnrin àti obìnrin, bí ọkọ bí ìyàwó bí òun nínú lọ́nà ló máa fi tayé fún wọn. Irọ́ tó pa lé tó pa lórí ibi tó jókòó sí yẹn, wọ́n máa parọ́ bẹ́ẹ̀ fún ẹ ní gbogbo ojú àgbáyé, tó máa parọ́ mọ́ irú irọ́ yẹn tó pa mọ́ bàbá Mohbad yẹn, wọ́n máa pa fún ẹ. Tí gbogbo àwọn ìyàwó àtọkọ ọmọ tó bá fẹ́, tó bá tó tara ẹ̀ jáde, tó bá ní, wọ́n máa bó sí national TV, wọ́n máa parọ́ mọ́ bẹ́ẹ̀ fún ẹ. Because sometimes tí bá gbọ́ nǹkan táwọn people yìí ń sọ, ẹ kọ̀, you will be marveled that kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Tí ò bá sí ìjọba, tí ò bá sí Lagos State government, tí interest wọn nínú case tó pọ̀ ju nǹkan tó wà nílẹ̀ lọ, because interest, it has been obvious pé interest wọn lórí case Mohbad yìí, they have a lot of things to lose. That's why they don't want justice for the boy, because tó bá fẹ́ justice fún Mohbad ni, ta ni Wùnmí Cynthia Adébánjọ?
Tani Wùmí? Wùmí parọ́ pé bàbá ọkọ òun ló ní kí nọ́ọ̀sì máa lọ. Nọ́ọ̀sì sọ pé òun ò rí bàbá rí, and she can lie. Gbogbo yìí ló sọ pé inú nylon lójú ọmọ sọfẹ́ kidnap ọmọ ọmọ ẹ lọ́wọ́. Ó sọ Liam dọmọ inú ọ̀rá, ọmọ inú nylon bag. Ó tún yọ sọ pé ọmọ tẹ plan fún ni miracle baby. Like, ibo ló ti kàgbá? Ibo ni Mohbad ti kàgbá kò Wùmí? Níjọ́ wo ló kàgbá kò ẹ̀? Ah, gbogbo abiyamọ ayé, we curse the day that boy met you, Wùmí. Ah, àgbákò mà ní ẹ o. Irọ́ yìí ti pọ̀ jù. Tọmọ kọ́mọbìnrin wà báyìí ní ọmọ kékeré, kò dẹ̀ máa parọ́ tó tó yìí, kò máa pa irọ́ ńláńlá tó tó yìí, Wùmí. Ah, kí Liam wá padà wá jẹ́ ọmọ Mohbad kan, ó ti balẹ̀ jẹ́ fún nílé alọ́ba. Mi ò wọ́n lè fojú rẹ̀ wo ọmọ yẹn mọ́. Kí ọmọ yẹn jẹ́ ọmọ Mohbad gan, ó ti balẹ̀ jẹ́ fún ọmọ yẹn. Mo jẹ́ láìkẹ́ ìwọ náà sọ pé kò sí relationship kankan mọ́ tó lè wà láàrin ìwà àti family Alọ́ba. Ó wá jọ ọmọ
Ó sọ bẹ́ẹ̀, ó ní kò sí relationship
mọ́. Kò gbé, kò kúkú gbé, kó kú gbé, kó gbé jìnnà, kó gbé rìnrìn, kó gbé jìnnà, kó má jẹ́ kó ní nǹkan pẹ́ ṣe pẹ̀lú Alọ́ba mọ́, tó kó ti balẹ̀ jẹ́ fún gbogbo ohun tó ṣe fọ́mọ náà. Gbogbo nǹkan tó ṣe tó fi balẹ̀ jẹ́ fún, ó wà lágbàáyé tó máa fi máa sọ̀rọ̀ sọ́mọ yẹn tí tó máa fi dàgbà, tó máa fi lẹ̀ ṣaṣọ bóra, kò lè kúrò lórí ẹ̀ mọ́. Tó wáyé pé ọ̀kan náà ló wá ní tó ní kò tì mọ́ Alọ́ba lọ́rùn dọ̀dọ̀dọ̀dọ̀dọ̀dọ̀, ṣẹ́ni tó nílé padà lọ́jọ́ ọ̀la sọ pé òun lòun lọ́mọ tí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ìta bá dàgbà ká dàgbà káre bí àgbáńrè gan, ìtàn yóò lè kúnlẹ̀, kò lè, ọ̀rọ̀ Mohbad ò lè kúnlẹ̀ láéláé. Gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa ló máa mọ̀ ń pa ẹ̀. Ibikíbi tó bá gbé ọmọ yẹn, tó ti gbé ọmọ yẹn wá, ìdílé kídìílé tó bá jẹ́, àwọn ọmọ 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 generation wa ọmọ sọ wípé ọmọ yìí, ọmọ báyìí ní ilé ayé ẹ̀ ṣe nígbà tó kọ́ tó fi dáṣẹ, kò lè kúrò, and it can never be erased. It can never be erased. And this goes to everybody claiming that wants to claim this boy even after, be it ọmọ Alọ́ba ni or not ọmọ Alọ́ba. This particular child that you want to claim, it can never mount to anything. Ọmọ yóò lè dá kankan fún yín because ẹ ti bà àtúbọ̀tán ọmọ náà jẹ́, ẹ ti bà àtúbọ̀tán ẹ ti bàjẹ́. Wùmí Cynthia Adébánjọ tó ló bà àtúbọ̀tán ọmọ ẹ jẹ́ fúnra rẹ̀. Ẹkún tó máa sun lẹ́yìn ọ̀la pẹ̀lú gbogbo ohun tó ṣe yìí, torí tó bá ní kò sí tí ò ṣe lè nílé ìyá tí ò ní nílé bàbá. Tó bá claim pọ̀ mọ́ Alọ́ba ni ilé ìyá, ilé bàbá tó ní fún o ti balẹ̀ jẹ́ fún. Báwo ló ṣe wá fẹ́ yàn ló fẹ́ yàn fanda? Ẹ jọ̀ọ́, máa continue láti máa play nǹkan tẹ́ ń play lọ. We are here, we are listening.
Thank you very much, Ajia Ewade. Mr. Smith, you want to say something?
Hello.
Ẹ ṣé mà. God bless you, ma Ajia.
Yeah.
Yeah.
Can you hear me?
Yeah.
Sorry, so my own observation nínú interview they play, eh?
Yes, sir.
And the lady said many things, which is evidential. Orí Live TV ló ti sọ.
Bẹ́ẹ̀ni.
So, èmi feel pé at this moment, I think we should just be factual with ourselves at this moment. Èèyàn ní bàbá ló ra pósí nínú live television. A call that she made that was well heard to everybody. Ó ní bàbá fẹ́ pa ọmọ òun bó ṣe pa ọmọ ẹ̀. And nothing has been done. Àwọn critical thinkers gbé a very good action láti tiẹ̀ pa lẹ́nu mọ́ or kó provide gbogbo nǹkan tí ó ní bàbá yẹn ṣe. Bàbá ò dẹ̀ rí pé that's the right step to do. Me, I think not until tí bàbá wa tó jáde pé yes o, gbogbo nǹkan tó fẹ́ fi pa lady lẹ́nu mọ́, they should go ahead with it. Me, I think we should just reduce the level of supporting bàbá pé ẹ̀yin ọmọ kan ìgbà kan téèyàn bá kúrò ọmọ yín ò sì kí tó bá téèyàn kan bá lòun fẹ́ bá yín sue ẹni tó kúrò ọmọ yín on your behalf, ṣé ẹ máa ní pé rárá kán má sue ẹ?
Àtọ̀.
Ṣé ẹ máa ní pé rárá kán má sue ẹ?
Àtọ̀.
So I think we should just ẹ yẹ ká kọ́ ọmọ ìdí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ gan-an. Ok, bàbá o, ọmọ ìtìkúrọ̀ ọmọ yín pẹ̀yìn lè ra pósí o, ẹ̀yìn lè ṣẹ́gbá, ẹ̀yìn lè ṣàbò, which is evidential. Kò jẹ́ pé ó sọ ní corner, ojúmọmọ ló ti sọ in live television for that matter. And baba is still seeing pé wọ́n tún wá gbé a class action wá pé láti fi correct gbogbo rádàdà tó sọ.
Mr. Smith, ṣé ẹ gbàgbọ́ pé Wùnmí parọ́ ni?
I can hear you.
Ṣé ẹ gbàgbọ́ pé ó parọ́ ni?
Ẹ ó wà Evidential now. Èwo ló kọ́? Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín.
Ó parọ́ ni.
Is very ó wà ẹ ok, mo béèrè kankan lọ́wọ́ yín nísìnyí. Téèyàn bá parọ́ mọ́ yín, Tí wọ́n á ní pé ó ti òyìn kan parọ́ mọ́ yín o, ẹ̀gbọ́n wọ̀nyí bàbá yín sọ ẹ̀ ní tọ̀hún o, tẹ́ wá ní pé rárá, má bàa irọ́ ogun fà lọ́lọ́ lọ́wọ́, definitely mo máa kúrò ẹ̀ lọ́nà and never dem máa believe ọ̀rọ̀ tó ń sọ. So me, I think we should just kájẹ̀ kọ́kọ́ wádìí nǹkan tó ń ba bàbá lẹ́rù láti má gbé class action. Bàbá ló yẹ kó lọ máa disturb lọ́ọ̀yà wọn pé ẹ bá mi sue ọmọ yìí, ó ti ń purọ́ jù mọ́ mi lórí live television. Kì í ṣe péyàn ló yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ kọ́ṣẹ̀ máa persuade bàbá or láti convince bàbá pé yẹ́yá, let's this suing action kó máa lọ at speed of light. Tábà wá ṣe yẹn tán, tó bá di pé government ò fẹ́ ṣe, ó máa wà glaring everybody pé the baba try to clear his name and government is not helping. Ó máa wà glaring, but baba fúnra ẹ̀ gan ló ń go against the suing. So I think we should first of all tackle that thing ná, tó tackle yẹn ná. Why is Baba not going? Why is Baba not finding tooth and nail to clear his name from what the lady has said? Àwọn tó lọ sọ́dọ̀ ní pósí, tó lọ sọ́dọ̀ ní pósí, wọn ní Darusha ló lọ bargain for pósí, and the lady came out in a live television to say Baba ló ra pósí, and the Baba is not doing anything. Me, I'm kind of confused you. I'm kind of confused, seriously. That's just my own. Thank you.
Daddy Smith, Daddy Smith, Daddy Smith, Daddy Smith. Oh, ẹ ṣé, thank you. Like we all know, it's not only because of nǹkan tí Wùmí sọ nìkan ló fi fẹ́ ni wọ́n ṣe fẹ́ ṣe lawsuit. Kò ń sọ̀rọ̀ lórí òun àti bàbá wa case lórí ọ̀rọ̀ defamation. They will go to the court and they will settle it. Lára àwọn nǹkan tó sọ lórí national TV yìí, it has been debunked by, ó ti wà debunked by àwọn tó wà ń bẹ̀ gbọ̀ngàn fúnra yẹn. Nọ́ọ̀sì sọ, ó náà òun ò rí bàbá rí, bàbá ò sọ fún òun kókó máa lọ. Ẹjọ, that one has been debunked already. It has been debunked already. Ẹ̀hún pósí, Darusha ti sọ pòun lòun ra pósí, bàbá kọ́ ló lọ ra pósí. Ṣé whatever the situation may be, wọ́n fẹ́ sue, wọn ò fẹ́ sue, ibi tọ́rọ̀ yìí gbédè yìí, ṣé àwọn tó, like what Mr. Ishaq has said before earlier on, bí àpẹ lánàá àbíjọ wò ni, ibi tọ́rọ̀ gbédè yìí, suing shouldn't be something that, because àwọn tá fẹ́ sue yìí gan, wọ́n ti lọ tẹ́lẹ̀ dè wálẹ̀ bí ta fẹ́ gbẹ́ náà gbà. Bàbá yẹn ti sọ pé òun máa ṣe the needful. Ẹ jẹ́ ká filẹ̀ for now. Àwọn tí critical thinkers àti bàbá wọn jọ yanjú ẹ̀, they will sort it. But kàmá ta wọn lómi gbó, kàmá ti ń ta wọn lómi gbó gan, àti fún wọn opportunity láti lọ dúró dè wá níbi tata tá à ń lọ. Àwọn tó jẹ́ pé gbogbo nǹkan ló ń dàrú, there should be, that will not stop. Ṣé one thing about it ni pé we will continue to be supporting that man, because nígbà tí wọ́n tàtà mọ̀ pé bàbá yẹn kò sí nínú ilé ìgbà tọmọ ẹ̀ kú, wọ́n pè ní, wọ́n lọ pè wá ní, kò sí bẹ̀bà tí mo bá di kú. They will continue to be supporting him. Gbogbo every other thing tó kù, wá sort it. They will sort it. That's just my own honest opinion. They will sort it. Ọlọ́run á jẹ́ fún wọn sort. Ọlọ́run fún bàbá yẹn ní ogun àti ìlàkàyè tó máa fi ṣe, tó máa fi sort gbogbo kìíní.
Thank you, ma Ajia. God bless you, ma.
Mr. Smith, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mr. Smith, you have gone down, but mo understand the point. Mo understand point Mr. Smith to make. Olórí burúkú àwọn lọ́ọ̀yà tí wọ́n kó ti bàbá, àwọn ló fẹ́ báyé bàbá jẹ́.
God bless you, sir.
Ìdílé àti títò olórí burúkú ní gbogbo wọn. Gbogbo wọn ló ti gbà bọ̀dẹ̀. Because àríbi tí ajínigbé ti wá di ọkọ ẹni tí ó lè tó ti wá ń jàre olóko lórí J4M nìkan láti rí gbogbo ẹ̀. Wìwá tí Wùmí ó ti pọ̀ oríṣiríṣi irọ́ mọ́ bàbá yẹn lójú oorun, lójú àlá àti lójú ayé. Ló ti pa irọ́ mọ́ bàbá yẹn, irọ́ ojúkòójú ló ti pa mọ́. Tó tá bá nípa ẹnikẹ́ni tó yẹ kó sọ pé kí wọ́n sue èèyàn, òun ló yẹ kí wọ́n ti sue tipẹ́tipẹ́. Pọ̀ ṣùgbọ́n àwọn olórí burúkú lọ́yà tí wọ́n kó jọ yìí, nítorí pé àwọn gan ṣiṣẹ́ fún, wọ́n ń ṣiṣẹ́ fún àwọn bàbá Liam, àwọn tó ń gbè sẹ́yìn Wùmí, ó ní wọ́n ṣe lè sue ẹ̀, ó ní wọ́n ṣe ń ja bàbá yẹn ríboríbo. Ọ̀tọ̀ ní nǹkan tí a máa sọ fún bàbá, ọ̀tọ̀ ní nǹkan táwọn lọ́yọ̀ olórí burúkú tí wọ́n gbéṣẹ́ fún ló máa sọ fún bàbá. So àwọn gẹ́gẹ́ ní pọ́lẹ̀ bàbá yẹn. Ṣé ta ni o mọ̀ pé before now, ó yẹ kí Wùmí ti wà sẹ́wọ̀n, ó yẹ kó ti wà lẹ́wọ̀n pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tó ti pamọ́ bàbá yẹn? Ṣùgbọ́n àwọn lọ́yọ̀ olórí burúkú tó kó jọ, Wọ́n káwọ́ gbéra, wọ́n sọ fún bàbá yẹn pé kò nídìí, kò nídìí, ẹ filẹ̀, kò nídìí, ẹ filẹ̀. Ní ìsìn báyìí, Wùmí wá di ẹni tó ń sùn bàbá. Ẹ̀rí pé yẹn ó sọ sí nínú ẹ̀rọ bíyọ̀ sí.
Rangers, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, sorry sir. Ẹ wo interview tí host play nísìnyí. Only on this interview, only on this interview. Àfi tó bá jẹ́ pé bàbá yẹn ló fúnra lára ẹ̀ kówó fún ẹni tó ṣe pósí, àbóun ló send owó. I think that would be the only evidence tó máa fi win bàbá yẹn. Only on this, bàbá ló ra pósí, bàbá kọ́ ló ra pósí, ká tó wá lọ sí pé ẹ ṣe fẹ́ pọ ọmọ mi bẹ́ẹ̀ ṣe pọ ọmọ yín ni. This one alone, this one alone, this one alone, this one alone, this one alone.
Tó bàbá yẹn ṣe gbogbo
So èmi kàn pé the only thing, the thing tí ẹ̀kan lè máa ṣe ni pé kéèyàn wá bí èèyàn ṣe máa kí bàbá yẹn láyà pé ẹ̀tọ́ yín lélẹ́yìí, this is your right, this is your right. Kò sí nǹkan tí wọ́n fẹ́ bá yín sọ, this is your right. Me, I'm just thinking pé just make that man strong.
Ayé wọn ti bàjẹ́, òun náà là ń sọ.
Àti tó bá yẹ pé yes, nǹkan mi tí wọ́n wà bẹ́ẹ̀ ló wá kù.
A ti ń sọ fún bàbá báyìí, a ti ń sọ fún bàbá báyìí, a ti ń sọ fún bàbá kó má tẹ̀lé lọ́ọ̀yà, nítorí àwọn lọ́ọ̀yà wọn fẹ́ ba ayé bàbá yẹn jẹ́ ni, wọ́n fẹ́ ti wọnú náà kọ́ dẹ̀ padà lẹ́yìn ẹni. Sanshitu kò wá justice, bóyá máa ba ayé bàbá jẹ́, òun ló ń wá. Olórí burúkú ni Sanshitu fún ara ẹ̀. Ó ti gbà bọ̀dé, ó ti gbà bọ̀dé, àrùn sẹ́ni tó ti gbà bọ̀dé. Kò sí yàtọ̀ láàrin Ṣítù àti Fálànà, inú ẹgbẹ́ kan náà jọ wà. Wọ́n ti gbà bọ̀dé. Tí bàbá bá ń tẹ̀lé Ṣítù káàkiri, Ṣítù lè máa ba ayé bàbá yẹn jẹ́. Ta ló yẹ kó ti sùn Wùmí látijọ́ ẹ̀ tí màá ṣe bàbá pẹ̀lú gbogbo irọ́ tó ti pamọ́? Wọ́n fi Wùmí sílẹ̀, ó ń competition mọ́ àwọn tí ò ní ẹni tìyẹ pẹ̀lú àwọn tó pa Mohbad. Olórí burúkú làwọn lọ́ọ̀yà tí bàbá bá iṣẹ́ lọ́wọ́ báyìí. Tí wọ́n bàbá bá dẹ̀ ṣọ́ra, àwọn ló máa bá iye bàbá yẹn jẹ́ ní wọ́n máa pàdánù. Èmi ò ní, èmi ń sọ tèmi, that is it, and that's what I will keep saying. If bàbá is not careful, àwọn lọ́ọ̀yà tó wá lọ́dọ̀ bàbá, àwọn ló máa pa bàbá dànù. Èmi ń sọ tèmi, that's it, thank you.
Yeah, good morning, no, ẹ káàárọ̀, good morning, good day.
Good morning.
All the commenters. Ajẹ́wádé, ẹ sọ nǹkan kan ẹ ní coroner inquest, Darosha lòun ra kínní, nọ́ọ̀sì sọ pé kínní, ẹ jọ, ṣé wọn ò yọ àwọn nǹkan kan kúrò nínú CTC yẹn nígbà tó fẹ́ ṣe final kínní? Because this thing is not televised. Kò ń ṣe pé wọ́n gbé àwọn media wà nù court tó ṣe live. Tó bá sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ nǹkan, we have to be careful. And that is the reason why I did show yesterday tí mò ń ṣẹ́ bàbá lé ẹ̀kan náà pàkó, àbí kí ló máa ń pè. Mo sọ pé mo máa sọ fún bàbá. Ṣé láwọn èèyàn kan rí, ẹ má ní pé kọ́ má worry, kọ́ má worry. This lawyer is working for Iyabo Ojo, and since the green app tó ti jáde, tó ti cast wọn, ṣé gbogbo ẹ̀ ṣé kò ó yẹ kárí handwriting yẹn náà? If San Wahab ṣe tún put me ó jẹ́ àwọn handwriting yẹn náà. Ah, kọ́ má worry, kọ́ má worry, bàbá need to speak out. Ṣé rí tọ́ máa fi rán ta wọn lọ sẹ́wọ̀n, bó ṣe máa wọ́n máa ó di wọn kọ́ má sọ̀rọ̀. Mo dé sọ kíní yẹn, mo ní bàbá ẹ jáde, ẹ má jẹ́ kí lóyà yìí sọ pé kẹ́ ẹ má sọ̀rọ̀. Even I didn't support Baba Ìjẹ̀ṣà kí Baba Ìjẹ̀ṣà má sọ̀rọ̀, má sọ̀rọ̀ lọ fi rán lọ sẹ́wọ̀n. And a ti gbàgbé Gistlover wà ní group Green App yìí. The same Gistlover ló ń update pé ọlọ́pàá nídìí láti lọ arrest Baba Mohbad. We are talking of 2023. On what ground? They need to lock this man up on what ground? Ṣé rí àwọn ló ní judge, àwọn ló ní lọ́ọ̀yà, àwọn ló ní gbogbo ẹ̀ nínú Green App yìí o. Ṣé rí tábà náà gẹ̀rẹ̀ tá ń sọ pé ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ìgbà tó bá máa gbẹ́rù lé bàbá kò ní ọ́ní kiri kan after kínní, ó better kíyàn tètè, kí bàbá tètè máa sọ̀rọ̀ ńsìn. Nítorí ẹ̀ mo fi sọ pé mú ìwà gangan ìkà, mú ìwà gangan. That is why tí bàbá kọ́kọ́ jáde Tí bàbá ní ẹ bú mi, ẹ má bú lágbájá, kinní kan tó sọ gbogbo ọ̀rọ̀ yẹn, Múyìwá ó jókòó síbẹ̀ ń wò, kò correct bàbá yẹn. The only thing Múyìwá can do is that apologize to SAN Wahab Shittu. On what ground? SAN Wahab Shittu, kí ni iṣẹ́ tó ti ṣe tẹ́mi rí o, tí mo rí pàtó petition tó kéré jù láti April 2024? SAN Wahab Shittu lọ bá wọn ní police station pé kí ló ń ṣẹlẹ̀, ṣe fẹ́ gbé bàbá client mi lọ sí kóòtù ní or not? Ah, ẹ wo jẹ́rẹ́, àwọn kankan wà. Èmi ti sọ, mo dẹ̀ sọ fún bàbá, mo ní tó bá délẹ̀, mo ní kò ní jẹ́ chalk fẹ́mi, màá máa fi yín ṣe yẹ̀yẹ́ ni. I swear, mo sọ, màá máa fi bàbá Mohbad ṣe yẹ̀yẹ́ ni, because mo ti ń sọ, mo ti ń lo ohun tèmi náà, mo fi ń pè wọ́n. Ẹ̀yin lẹ ní case, ẹ̀yin lẹ lè control lọ́ọ̀yà yín kọ́ tẹ bá fẹ́ ni. Tẹ bá dẹ̀ rí pé lọ́ọ̀yà yín ó ń hold, ó ní kẹ má sọ̀rọ̀, kẹ má sọ̀rọ̀, ẹ ṣe ní sọ̀rọ̀. This is a public case. Lọ́ọ̀yà yín náà ló sọ, ó ní it's a global, it's a international, Mohbad case is international. Lọ́ọ̀yà yín náà ló sọ, lọ́ọ̀yà SAN Wahab Shittu ló sọ náà. Ó wà nù fídíò, ojú wọn wà ń bẹ́ẹ̀. Keeping quiet too much, ó máa bà nǹkan jẹ́ o. Keeping quiet too much, ó máa bà nǹkan jẹ́, and that is what they want us to keep quiet, kí bàbá lè sọ pé ẹ lọ, ẹ wọnú ilé yín lọ. That is it. So wọn ní lè máa sọ, wọn ní lè expose wọn. SAN Wahab Shittu ó ń bá wọn ṣiṣẹ́, kò sí kankan tí SAN Wahab Shittu fẹ́ ṣe. Mr. Tarzan sọ kankan. Okay, the criminal case ńkọ́, about Spending and the nurse tó gbé lọ sí court? Ṣé SAN Wahab Shittu lọ represent Mohbad ń bẹ́ẹ̀ ni? Ṣé bàbá mọ ibi tó bá case dé ni? Gbogbo ìyẹn sì ó ti silent, wọn fẹ́ yẹ ká sọ̀rọ̀ lórí yẹn. Ìjẹta ni Mr. Tarzan pick that one, and it's true. Ẹ̀yin lẹ ní Spending àti kìíní DPP ṣì dín pẹ̀lú Spending àti kí lorúkọ ẹ̀, wọn free àwọn yẹn náà. Ibo lọ́ba case wọn dé now? Case Mohbad ti di indoors. SAN Wahab Shittu ní kò náà níra láti wá address the public, the whole world tó sọ mọ́. Ó ti di indoors tí yẹ pé kò sí ní tó kàn wá mọ́ ló ń sọ yẹn. Ah, ẹ wo gbogbo nǹkan pọ̀ lẹ̀ fún bàbá o, àṣírí nǹkan pọ̀. Ìyá Mohbad ṣe interview pẹ̀lú Punch, ó ní Jòsí ló ròyàn kó lọ gún Mohbad. Ẹ ti gbàgbé ni. Gbogbo kíní yẹn ṣe máa jì nígbà tí bàbá ò bá tètè kọ́ sue gbogbo wọn, kọ́ sue gbogbo wọn, káwọn náà counter sue. Ṣe òfin ṣòfin ní kíyàn má counter sue ni? Kí bàbá dẹ̀ wá sọ, òun náà ti counter sue. Yes. Ah, ẹ wo àwọn kankan wà o, dábàá ń keep quiet, tá à ń keep quiet, èmi ò ní kọ́ máa sọ gbogbo ọ̀rọ̀, but this stage tá dé yìí, àwọn èèyàn, àwọn people yìí fẹ́ ṣèkà fún bàbá. Stage tá dé yìí, ṣé SAN Wahab Shittu, ṣé nǹkan tí Wùnmí ṣe tó tù bàbá sí court, ṣé as a criminal lawyer, SAN, odindi SAN tí kò dẹ̀ sọ ha, it's okay. The same SAN Wahab Shittu ló ní nǹkan tí magistrate Sotobi sọ ṣe is the best látijọ́ tóun ti practice nínú ayé òun ní iṣẹ́ tó 39 years as a lawyer. Ah, kí là ń sọ yìí? Nǹkan tó ń pa àwọn èèyàn lẹ́kún, just individual láàrin wa, ẹlòmíín sunkún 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 ní on the 11th of July. SAN Wahab Shittu dẹ̀ ó dẹ̀ fi ń ṣẹ̀rìn. Tó bá tiẹ̀ fi, tó bá jẹ́ pé wọ́n fi ájò sí gan ni, kò ń ṣe gbogbo wa ló yẹ kó ràn náà, kò ń ṣe gbogbo wa ló yẹ kó ràn. Enough. Ó yẹ ká máa pariwo kíní síta. Àwọn tó sọ̀rọ̀ ní coroner inquest, àwọn nǹkan tó sọ, ṣé wọ́n yọ nínú CTC wọn nígbà tó fẹ́ submit kíní fún, tó fẹ́ ṣe final? Ṣé wọ́n yọ nínú CTC wọn ni? Wọ́n yọ. Àwa la mọ̀ pé wọ́n sọ. Tọ́ba ní wọ́n sọ nǹkan, tọ́ba dé kọ̀, tọ́ba nínú nǹkan tí Darosha sọ kọ́ nìyẹn. Báwo la ṣe fẹ́ defend ẹ̀? A lè defend ẹ̀ because kò sí pé wọ́n gbé kámẹ́rà sí wọn lójú, kò ń ṣe pé anything. Ìkọ́ màgòmágó tó dẹ̀ ń ṣe náà nìyẹn. Ṣe bó yẹ kí àwọn media wọnú ibẹ̀ yẹn ni? Màgòmágó tó ń ṣe nìyẹn. Nílùú táwa wà yìí, media máa wà ń bẹ̀.
Mummy Yẹtì. Mummy Yẹtì mà.
Má.
Tẹ́ gbogbo tẹ sọ ní ẹ, gbogbo nǹkan tẹ sọ lẹ right. Mo support gbogbo everything tẹ sọ, but ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo ti àti rí sí pé SAN wa ó ti wà compromised láti ìjọba tí lọ ṣe coroner tó di July àti July 11 yẹn ní SAN yẹn ti wà compromised. Ṣe rí gbogbo nǹkan tí mo sọ, nǹkan tí tá à ń sọ yìí is the right thing to do. Ó jẹ́ kó ti counter sound so àwọn people yìí. Owó yìí náà ló sọ fáwọn àwọn critical thinkers pé ẹ má yẹ ká tí go to, ẹ má yẹ ká tí sue anybody, ẹ jẹ́ kí coroner inquest tán, ẹ jẹ́ kí gbogbo ẹ ti tán láti jọ ìsìn àwí kankan. Ṣé rí nǹkan tí mo tèmi ń sọ ni pé ṣé rí àwọn nǹkan míì tá à ń sọ, àwọn people tá à ń deal pẹ̀lú yìí, wọ́n ti mọ what next ta fẹ́ ṣe based on nǹkan tá à ń sọ. Ṣe ìdáyé parí pé fẹ́ change lawyer, fẹ́ change lawyer, wọ́n ti mọ̀ pé the next thing ta fẹ́ ṣe náà nípa fẹ́ change lawyer. Wọ́n tún máa wọ́n another person wá sínú midst wa, another person wá fún wa, tó tún máa mú another lawyer wá pókè èyí náà tí wọ́n present rẹ̀ as the good fún wa. Òun mo ṣe sọ pé sometimes nígbà míì àwọn nǹkan míì wà tó pé when it comes to pé a fẹ́ change lawyer bí a fẹ́ kí lawyer lọ mọ́, a ti ń sọ fún àwọn bàbá, a dẹ̀ ti ń sọ fún critical thinkers, ẹ má dẹ̀ ká fi ṣe topic because wọ́n máa tún wọ́n àwọn èèyàn míì wá. Àwọn people yìí, èṣù gidi ni wọ́n. Ó dẹ̀ lẹ́yìn tó bá máa bẹ́ṣù jẹun, ṣíbí ẹ̀ máa gùn gidi ni. They are evil because wọn ò fẹ́ ká succeed. Wọ́n ti mọ gbogbo patterns tá fẹ́ gbà based on pé okay, ẹ mọ̀ orí the only place everybody ti lè sọ̀rọ̀ náà lórí platform. Kò sí anybody tó fẹ́ lọ sí WhatsApp group kọ anybody, kò sí anybody tó fẹ́ gba number anybody. But out of nǹkan tá à ń sọ lẹ́nu náà ló fi mú àwọn next step tá fẹ́ ṣe. Wọ́n ti mọ̀ ọ́ sí pé à ń parí pé lọ́ọ̀yà wo ṣe kankan. The next thing we will be thinking of pé a fẹ́ change lawyer. Wọ́n máa stylishly wáyọ̀ kan náà wà tó máa tún ní ìyẹn náà tí wọ́n present rẹ̀ fún wa best lawyer, títí tí gbogbo ẹjọ́ yẹn tó máa fi máa drag, tó máa fi máa drag, tó máa fi máa drag.
Ẹ wá
Mummy gbogbo nǹkan tẹ́ sọ ni mo understand.
Mi ò sọ̀rọ̀ pé kan change lawyer or no kan change lawyer. I'm pointing fingers on the loopholes. Àwọn nǹkan ṣẹ́rí gbogbo message tèmi send sí bàbá Mohbad ni, because ṣẹ́rí tí lọ́ọ̀yà bá lọ, bàbá Mohbad ní ó sì nẹjọ́ láti rò ṣẹ́mu ṣá. Ẹ gbàgbé pé wọ́n sọ pé wọ́n máa irú àwọn tó ń kọ ẹ máa mo ti sọ ọ̀rọ̀ ti VDM. Why are we calling VDM VDM? Ẹ jẹ́ à stop ẹ̀. Ẹ wo àwọn kankan wà, we don't need to be writing VDM or ká máa sọ VDM VDM. Ọmọ kékeré, ẹ wo, I don't know. Ẹ jọ nítorí Ọlọ́run, tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ṣebí nǹkan kan ló máa ti gbé wọ ibì kan náà, nǹkan kan la máa mọ̀ pé wọ́n ò ṣe tẹ́lẹ̀ pé ó máa show sí the whole world. Then VDM can come in, òun fúnra ẹ̀ ló máa come in, èèyàn kọ́kọ́ ló máa lọ bá pé kí ni reason, kíní kan kíní kan, why tó ń ṣe báyìí, why tó ń ṣe báyìí ẹ̀hẹ́n. But tá a bá parí irú eléyìí sí, òun gangan ni là ń sọ fún wọn pé àwọn lọ bá VDM. But tá a bá dákẹ́, tí nǹkan tó bá hun èèyàn under G, wọ́n lè ṣe yẹn, a lè máa sọ yẹn síta, ìyẹn gangan la lè sọ síta. But getting another lawyer, ẹ jọ, ta ló tún fẹ́ gbé wá sí midst wa? Ṣé wọ́n á tún gbé lọ́ọ̀yà míì wá fún àwọn critical thinkers? Àbí let me give example now, wọ́n á introduce lọ́ọ̀yà míì fún kí lorúkọ ẹ̀, General Vengeance now. General Vengeance á dẹ̀ gba lọ́ọ̀yà yẹn. Ta ni ẹni náà tó tún fẹ́ gbé wọnú tí àti ìgbọ́n ní stage tá a dé yìí o, going over 2 years yìí o? Nítorí ẹ̀ mo máa ń ṣèdè kan, even on comment section, tí bá ti ń rí àwọn orúkọ kan tí mi mọ̀, kọ́ tag mi gan, mi ní reply wọn because I don't know them. 2 years kí n má mọ àwọn tí mo mọ̀ dáadáa, tí mo mọ̀ tó jẹ́ commenters, tó jẹ́ àwọn panelists àbí host at this stage. Ah, wọ́n máa yọ àwọn èèyàn kan ní irú mú ìwà yẹn ò tẹ́ gbọ́dọ̀ kọ́ mi tó ọ̀rọ̀ lọ́ọ̀yà, torí mú ìwà gbàbọ̀dé, ìkà ni mú ìwà. Èmi ti sọ yẹn. Alábọ̀dé ni mú ìwà, ìkà ni mú ìwà, because tí mú ìwà bá gbàbọ̀dé, báwo ni mú ìwà ṣe mọ̀ pé Wùnmí fẹ́ lọ ṣàṣàìlọ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, this is a simple arithmetic thing. Ìjókòó wo ni mú ìwà àti Wùnmí jókòó? Báwo ni mú ìwà ṣe mọ̀? Kí ni yẹn ń rún mí nú? Àdẹ gẹ́tẹ̀. Báwo ni mú ìwà ṣe mọ̀ pé Wùnmí fẹ́ ṣàṣàìlọ̀? Ah ah, that is totally rubbish, totally rubbish. Ó gbẹnu mú ìwà jáde pé torí picture òun, nítorí asylum ló fi ń post picture òun. Ṣé mú ìwà wọn òkè ṣá? Ó ti gbàbọ̀dé ń bẹ yẹn. That is a red flag. Òun àtàwọn Wùnmí sọ̀rọ̀ nìyẹn. Wọ́n ní kí ló pa nephew ẹ̀? Nǹkan tí bí Wùnmí ṣe fẹ́ jápa ni wọ́n mọ̀ tó lè sọ fún aráyé.
But you can't come out and address the public. Àbúṣe yẹn. Mi tiẹ̀ fẹ́ mú ìwà yẹn, mi tiẹ̀ fẹ́ rí, mi ìfẹ́ rí, mo tútù sọ Ayọ̀délé Fámúìwá. Thank God mo fèsì ẹjọ́ tí ẹ̀gbọ́n wọn jáde. Mo ní I didn't trust you. Mi ò trust yẹ. Ó dẹ̀ accept. Ó ní I know pé ah, mi lè trust you. Mi trust yẹ. Ah, ẹbí èèyàn lè máa wà bó ṣe ń hùwà yẹn náà. So tí Múyìwá àtàwọn èèyàn kan lọ gbọ́dọ̀ mọ lọ́ọ̀yà yẹn. Yes, kọ́ máa mọ ọ́fíìsì lọ́ọ̀yà gan. Tó bá jẹ́ Haúsá ni, bó jẹ́ Yíbò, kó má jẹ́ Yorùbá mọ́. Ah, it's better. Tó bá jẹ́ group of lawyer go better and see tí kò ṣe ẹyọkan mọ́. Nonsense ní SAN Wahab ṣe tún ṣe náà. A so-called criminal lawyer, SAN, Senior Advocate of Nigeria, àwọn aláwọ̀ mọ gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ yìí fún tó jẹ́ pé wọ́n lè fi against baba Mohbad. Wọ́n dẹ̀ dákẹ́ síbẹ̀. On the 11th of July is a red flag. Nonsense.
Ṣẹ́rí, èmi tí màá máa sọ, màá dé máa sọ. Tí a bá ń pariwo síta báyìí, ẹ má yẹ ká máa rò bí a pé à ń fún àwọn kan ní clue, à fáwọn nìkan ní clue. Irọ́ ni. Bá a sọ síta, wọ́n ti mọ clue. Bá a sọ síta, wọ́n ti mọ clue. Nǹkan tó wá wá important ni pé àwọn tí ó ṣiṣẹ́ bàjẹ́ yẹn, a gbọ́dọ̀ pariwo wọn síta kárí yé lè mọ̀ pé oníṣẹ́ bàjẹ́ ni wọ́n. Nǹkan tó fẹ́ ká máa ṣe nìyẹn. Ṣítù àtòjúmọ̀sù àti Wùmí, gbogbo wọn ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ wo VDM, ìgbà tí VDM rí i pé Dayọ̀ Adéyanjú wọ́n fẹ́ máa ṣe orí burúkú, ṣé VDM ò fún un lẹ́fun ìyá ẹ̀? VDM fún un lẹ́fun ìyá ẹ̀ náà. VDM ò rán ìyá ẹ̀. Ṣe rí, power of the public ó ju power of a lawyer lọ. Ìgbà tí wọ́n gbé VDM lọ sí detention ní last time, talẹ́rù bóyá ó tú VDM sílẹ̀? Ṣé ẹ̀rù bóyá pé Adéyanjú ló lọ tú sílẹ̀ ni? Ariwo àwọn èèyàn nígboro ni. Àwọn gan wò pé táwọn ò bá ṣe needful, pé wàhálà lè bẹ̀ sílẹ̀ nígboro. Everybody ló tún jáde sórí títì tí wọ́n ń pariwo náà. VDM mọ̀ pé agbára kì í ṣe agbára lọ, kì í ṣe ọwọ́ lọ́ọ̀yà lágbára ń wà, pé ọwọ́ àwọn Nigerians tí wọ́n support wọn, òun gẹ́gẹ́ lágbára ń wà. Òun ló fà tó fi máa ń tutọ́ anybody lójú náà. Ó dẹ̀ wọ́n pé orí òótọ́ ló wà. So bàbá Mohbad náà gbọ́dọ̀ máa ṣe, wọ́n gbọ́dọ̀ take a step with VDM. Bàbá Mohbad must let his lawyer know pé nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí làwọn èrò lè rò fẹ́, nǹkan báyìí làwọn èèyàn fẹ́, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe fún mi. Tí ó bá dẹ́rẹ̀ dáadé ṣe, kí lọ́ọ̀yà kó fuck off. Tá bá tún tó bá tún gbà míì, tó náà bá tún dáwọ́ rú, òun náà tún fuck off. Baba Mohbad should find a way to please the public rather than pleasing his lawyer, because ìgbà tí chief baba down, lọ́ọ̀yà máa kórí lọ sílé. Àwọn èèyàn tó bá rí pé ó dúró lóòótọ́, àwọn ló máa pariwo, tó máa jàjà ẹ, tó máa gbìjà ẹ. Pọ̀ nìkan tó fẹ́ kí bàbá Mohbad máa ṣe báyìí pé kó disappoint àwọn èèyàn, kó satisfy lọ́ọ̀yà tiẹ̀. Nígbà tí lọ́ọ̀yà bá máa disappoint tiẹ̀, kò wá ní anybody tó máa sábà mọ́. Nǹkan tó wọ́n jẹ́ kó bá tó fẹ́ kó ṣe nìyẹn. Wọ́n fẹ́ kó disappoint everybody bá tá táwọn èèyàn bínú sí, táwọn èèyàn máa dùn sẹ́yìn ẹ̀ mọ́. Tó gbà táwọn bá máa ba yí ẹ̀jẹ̀, kò sẹ́ni bọ̀dì tá jáde láti tún ayé ẹ̀ ṣe. Nǹkan tí Ṣítù wá kiri fún lọ, tó wá kiri fún bàbá Mohbad nìyẹn. Òun làwọn adé fi ń pariwo pé Ṣítù olórí ibú, Múyìwá olórí ibú, ẹ Rich Grace gan òun kò gbádùn. Gbogbo wọn tó ń dúró ti bàbá Mohbad ní nítorí pé mo wà lẹ́yìn, mo wà lẹ́yìn, mo wà lẹ́yìn èyí tí wọ́n sọ pé àwọn wà grand yìí, olórí ibú ni gbogbo wọn. Tí kí bá dá ẹyẹ wọn máa fò ní. Baba Mohbad should please the public rather than pleasing his lawyer, because when the chips are down, àwọn public ló máa dìde fún baba Mohbad. Àwọn lọ́yọ̀ olórí ibú yẹn dẹ̀lélẹ̀, wọ́n á lọ wá available next client, wọ́n á lọ wá next client. Ṣé wọ́n ní Ṣítù pé ó ń gbé fáìlì sábẹ́ tébù ni? Ọ̀rọ̀ jẹ́fọ̀ ẹ̀mú kan Ṣítù ó kàn ń ṣe rádaràda ni, kò kàn án. Látijọ́ tó ti resume bá ibè lọ́wọ́ ẹ̀, kò competition ẹyọ kan. Wùmí ó ń sùn bàbá Mohbad, ẹ̀tọ́ ẹ̀kún ti sùn tipẹ́tipẹ́, kí wọ́n ti gbàgbé ẹ̀sẹ̀ wọn. Òun ló wá ní ló wá tún ní ẹ̀fọ́n àti máa sùn bàbá Mohbad. Ṣé no be juju be that? Ṣítù dẹ́ wà ń bẹ́ẹ̀, Ṣítù dẹ́ wà ń bẹ́ẹ̀. Ṣítù mọ nǹkan tó ń ṣe. Ìkà ní ìkà, ìkà ẹni bí ìkà ẹni bí ẹni ẹ̀jẹ̀ olórí burúkú ni Ṣítù. Ó mọ̀mọ́ báyé bàbá yẹn jẹ́ ni, ó mọ̀mọ́ fi ọwọ́ ra case yẹn lórí ni. Ó mọ nǹkan tó ṣe. Òun ló fi jẹ́ pé a gbọ́dọ̀ báyé Ṣítù kẹ̀kẹ́ sórí social media.
Àwọn èèyàn gbọ́dọ̀ mọ owó èèyàn tí Ṣítù jẹ́. Ó lè ṣeé ṣe kó ti kó bàbá Mohbad ní papá mọ́ra, but ó lè kó àwa ní papá mọ́ra. That is it. People must know that he is evil. He is very evil. That's why we must continue to shout about it. Ṣítù ti fuck up. Any lawyer tó bá dúgbà tó bá tún fuck up, a tún máa ṣépè fún náà ni.
Wọ́n ní tí yóò bá tí ì rarọ́, ìyẹn máa rarọ́ títí títí, tó bá yá ìyẹn àrò tọ́ra.
That is it now. Èmi ò.
Doesn't matter, àbá change it for 10 times.
Ọba change 21 lawyers, kó mọ change ẹ lọ. Àgbà tó lórí tó bá wọ́n mọ̀ pé identity ara wọn, identity wọn wà at stake. Wọ́n mọ̀ pé ìwọ́n the public. Yes, they have to know. Everybody wọ́n wọ́n tó bá wọ́n bẹ́ẹ̀, àwọn máa ṣiṣẹ́ ibi, àṣírí wọn máa tú, ayé wọn dẹ̀ máa bàjẹ́ sí social media. That is it. We will continue to call them out. We don't want to know owó yẹn tí wọ́n bá jẹ́. If Baba Mohbad loses the support of the public, it is finished. If Baba Mohbad tó bá lose support bí irú ẹ̀mí àti kìnìún báyìí, it is finished for him. Wọ́n á bá yé ìjọba ata ni. So bí Baba Mohbad máa gbọ́ báyìí o, that is it. Thank you.
Thank you very much, General Avengers. God bless you. Mommy Yeti, God bless you, ma. Ajewade, God bless you, ma. Daddy Sha, good morning, my daddy. Good morning, sir. Daddy Sha. Oh, bí
Ní àwọn ọmọ wà lórí fóònù.
Okay. Ẹ ṣé mà. Ẹ jẹ́ n play nǹkan tí mo play. Oh, tútù lọ. Okay. Again, again. Ah, ó yìí tún lọ ṣá.
Jọ máa jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan.
Níbo ní other side yẹn gan, wọ́n fẹ́ jẹ́ kí bàbá sign kìíní. Ah, Bàbá lè.
My mommy. Ẹ káàárọ̀ mà. My mommy 8070, ẹ káàárọ̀ mà. My beautiful mommy. Ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan yẹn ni mo fẹ́ dá sí. Lẹ́ni wọ́n fẹ́ ṣèkà fún daddy Mohbad ni, ọ̀rọ̀ yẹn gangan nìyẹn. Ọ̀rọ̀ yẹn gangan nìyẹn. Wọ́n fẹ́ ṣe ìkà fún daddy Mohbad ni. Wọ́n fẹ́ ṣe ìkà fún máa yẹn ni. Kò sí nǹkan méjì tí wọ́n fẹ́ ṣe. Ṣẹ́rí nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ SAN Shittu ń ṣe tán ní pé kò jáde sí orí social media kó sọ pé òun ni o. Ó ti mọ̀ lọ́kàn ara ẹ̀ pé òun kò wá justice fún Mohbad. It's been compromised already. So òun ló ti ń hide face ara ẹ̀ pé kó má mọ̀ pé òun lòun handle case yẹn, torí àti everything bá flop.
Wọ́n kó má drag ẹ̀, ó hide face.
Ẹ yòókù má bàa drag, kí gbogbo ayé má bàa mọ̀ pé ẹ, so everybody á máa sọ pé lọ́ọ̀yà wo ni. Everybody á máa contemplate ẹ̀ mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ló really tí mọ̀ pé kíní, torí kò jáde wá sọ anything. Wọ́n máa wò pé ṣé lọ́ọ̀yà wo ni, ṣé wọ́n ní ẹni báyìí ni. Àwọn èèyàn á máa dàrú lọ́kàn ara wọn, ò ní mọ pàtó ẹni tó jẹ́, kó má bàa drag ẹ̀ gangan. Nǹkan tó fi ń gbójú pamọ́ nìyẹn. Kò sí nǹkan méjì. Wọ́n fẹ́ ṣe ìkà fún daddy Mohbad ní. Daddy Mohbad, wọ́n fẹ́ ṣe ìkà fún yín ni o. Ṣé rí ẹni tó ní ọmọ yẹn kò lè fọmọ yẹn sílẹ̀ fún yín. Ẹni tó ní ọmọ yẹn kò lè fi ọmọ yẹn sílẹ̀ kí ayé àti ọ̀run kọjá lọ. Ẹni yẹn ò lè fọmọ yẹn lẹ̀ o. The only thing tí wọ́n ń ṣe tó fẹ́ fi compromise DNA ni pé wọn ò fẹ́ kí àṣírí tú, wọn ò fẹ́ kí orúkọ bàjẹ́. Wọ́n wò pé ká fi cover up, orúkọ má bàjẹ́, káṣírí má tú. Tó wọ́n mọ̀ pé tí DNA bá come out negative, wọ́n máa ti bẹ̀ tọwọ́ bọ case yẹn pé definitely ọ̀rọ̀ ọmọ yìí ló fa ikú ọmọ yẹn. So nǹkan tó fẹ́ ṣe náà sí nìyẹn tó ń try láti cover up pé kí wọ́n má lè mọ̀ pé ọ̀rọ̀ ọmọ yẹn ló fa ikú Mohbad, kó má bàa drag wọn, kí everything má bàa bàjẹ́, kórúkọ má bàjẹ́, kí gbogbo nǹkan má di yam pepper scatter scatter. But at the end of the day, àfi ń dá yín lójú, daddy Mohbad, ẹni tó ní ọmọ yẹn kò lè fi ọmọ yẹn lẹ̀, kò lè fojú fò fún yín. So they will go any extreme láti pé instead kan pa ọlọ́ta yín tàbí kan fi ọlọ́ta yín pamọ́ títí ayérayé. Wọ́n fẹ́ ṣe ìkà fún yín ni o. Ọ̀rọ̀ ọmọ mi 8070 ni mo tẹ̀lé o, pé wọ́n fẹ́ ṣe ìkà fún daddy Mohbad. Ẹ gbọ́ sétí yín, daddy Mohbad, wọ́n fẹ́ ṣe ìkà fún yín ni o. Ẹni tó ní ọmọ yẹn ò lè fi ọmọ yẹn sílẹ̀ fún yín káyé àti ọ̀run kọjá lọ, kò lè fojú fò ó. That is it.
SAN Shittu. SAN Shittu lè lọ gbẹnu sí mic. SAN Shittu lè lọ gbẹnu sí mic fún just EFCC pé Ìyábọ̀ Òjó after Ìyábọ̀ Òjó's daughter's wedding, but SAN Shittu lè lọ gbẹnu sí mic fún a big case International. Ah, ẹ jẹ́ àwọn náà.
Sanshitu náà mọ̀ pé kànú fẹ́ ṣe bàbá Mohbad, òun náà is part of them, is part of the plans, is part of the ring láti ṣe kàn bàbá Mohbad. Òun náà mọ̀, ó mọ plan wọn fún máa yẹn, ó mọ plan wọn fún máa yẹn pé kì í ṣe plan rẹ̀ rárá rárá, kò sí nǹkan tó kàn án. Ó mọ plan fún tí wọ́n ní fún máa yẹn pé wọ́n fẹ́ ba ayé máa yẹn jẹ́ níbọ̀ tó dákẹ́. Òun náà ń play along. Ìkànnì máa yẹn, eléré ibú ni máa yẹn sẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, Sanshitu tí ò di any public, kò ó di any public review, kó ṣe public announcement, kó ṣe public anything telling the public pé nǹkan báyìí ni wọ́n sọ pé àgbà, nǹkan báyìí ni wọ́n ṣe kán. He does not argue with anything tó jáde ní court of law. Everything tó bá ti sọ bẹ́ẹ̀, òun ló gbà. And there will not be any public statement, no public, no conference, nothing. Everything ó dùn mọ́ nínú nítorí ó fẹ́ báyé máa yẹn jẹ́ ni, ó fẹ́ báyé ẹ̀ jẹ́, ó fẹ́ báyé ẹ̀ jẹ́. Àwọn ṣẹlẹ̀, àwọn tó wà lọ́dọ̀ bàbá báyìí, àwọn ló máa pa bàbá yẹn. Me, I'm telling you, àwọn ló máa pa bàbá yẹn. Wọn kọ̀ pé bàbá yẹn máa kú. And with them, ẹ máa wo common DNA, common DNA, common DNA court pronouncement. Up to today, wọn ò tí ì rí gbé jáde. Ẹ wo kádàràdà tó ń gbé jáde ní few weeks ago, up till now, wọn ò tí ì rí bóyá fẹ́ yọjú ẹ̀ sí. Sanshitu dẹ̀ gbòógì síbẹ̀. Kò sí case kan tí bàbá Mohbad ní tí Sanshitu tó yọjú sí. Kò sí nǹkan tó kàn. 5 million, 5 million, 5 million olókan tó wá ti sọ pé kínní 5 million, tó wá ti sọ pé kínní 5 million, tó wá ti sọ pé kínní, ó kàn gbowó, ó fi ń jẹ súyà kiri tiẹ̀ ni. Ìkànnì máa yẹn. And then let me tell you, with this issue, DNA is dead o. With Sanshitu àtàwọn tó wà lọ́dọ̀ bàbá Mohbad báyìí, àwọn olórí burúkú royalty thinkers, DNA is dead on arrival. So kẹ́rìbọ̀dì má fi ọkàn sí DNA pé bóyá máa gbé result gidi kan wá o. Up to today, nothing about DNA shows that it's going to be anything free of manipulations. Nothing, nothing for now, nothing. Just the way they want to deliver it, ni wọ́n ṣe fẹ́ deliver DNA up to now. So now tell me, so where is the hope for Baba Mohbad? Má jẹ́ pé àwọn olórí burúkú lawyers ló kó jọ. Má jẹ́ pé àwọn olórí burúkú ló wà lójú òní Baba Mohbad, àwọn Mr. Muyiwa, Sanshitu and co, Erelu, Rich Grace, olórí burúkú wọn ló kó jọ sí, ló kó jọ sọ́dọ̀. So how will the man now free from them? Eh? How can the case have a positive outcome? Àní Baba Mohbad bá dẹ̀ járe ẹ̀gbà lọ́dọ̀ àwọn ẹni yìí, I'm telling you, it is over before it is over. That is it.
Thank you, Mr. Vengeance. Mommy Yeti, you want to say something?
No, the mama send message sí bàbá Mohbad. Bàbá, ẹ jí, ẹ má sùn. This time kò sórun, ẹ gbọ́nra nù. Ẹ má jẹ́ kéèyàn kan kó yín láyà jẹ. Ẹ̀yin ló pa ọmọ ẹ̀, wọ́n pa ọmọ Sanshitu, wọ́n pa ọmọ Ayọ̀délé Ìfámúìwá, wọ́n pa ọmọ ọmọ mi Rich Grace, wọ́n dẹ̀ pa ọmọ Erelu, wọ́n dẹ̀ pa ọmọ nọ́mbà 11, wèrè tó ń lọ kiri títì tó ń sunkún wípé ẹ ẹ ẹ mo di báwo ló ṣe fẹ́ ṣe ẹ kí lorúkọ ẹ, paternity, if the critical thinker did not release the money, how can baba get money? Àná ni mo rí yẹn, mo rí lórí kinní tó cut kiri títì. So ta ni lady yẹn ṣiṣẹ́ fún? Ah, àdá Erelu, ọmọ mi Rich Grace, ẹ gbàgbé torí ẹ mo sọ mo dé má ronú sọ́dọ̀ kinní àṣírí owó yẹn kàn bà nǹkan jẹ́.
Kó lọ gbowó, kó lọ gba owó náà, kó lọ gbowó yẹn, kó lọ gbà, kó lọ gbà sẹ́, kó lọ máa ná.
Ah, mo gbọ́ kí ni ẹ̀, mo ní kí ló àwọn èèyàn kan attack, even Crunchy Queen gan, a lot of them attack ẹ̀ pé why are you shouting money, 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 money? Kí ló dé tó ń pariwo owó, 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 owó? Àwọn ta ló fẹ́ gbowó? Àwọn ta? Àwọn tó plot ọmọ ìsọdọ̀ sínú studio bàbá Mohbad one month ago, àwọn ló sọ pé téèyàn kan bá lọ, àwọn èèyàn kan náà padà. Ẹ jẹ́ àwò náà, mo ń sọ fún mi ni o. Mọ mi ní ṣe sọ bẹ́ẹ̀, téèyàn kan bá lọ, àwọn èèyàn kan náà ló máa ṣáwọn eléyìí náà ni òyìnbó tó ń sọ̀rọ̀ òyìnbó without no brain, without no thinking. One month ago lẹ plot ọmọ yẹn, bọ̀bọ̀ yẹn, lady yẹn sínú ọ̀dọ̀ bàbá Mohbad, 27th of August. Ẹ ti plan ẹ. Òun náà, ẹni tí kò mọ kankan nípa justice for Mohbad ẹ àbí na justice for Mohbad 2023, my foot. Wọ́n fún jẹ́ gidi gan nígbà tí mo rí small screen record yẹn. Wọ́n fún jẹ́ gidi gan.
They should not come here to be asking of money, and it's true. Ibẹ̀ yẹn lọ ní kò lọ, bóyá wọ́n á dáwó, wọ́n á ṣe ẹ. Ah, no, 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 I don't know. I mean, mo báwọn èèyàn ṣe ìwà evil. Mummy Rich Grace yẹn, ah, no, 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 she's evil. Mo tútù sọ, she's evil. She doesn't want justice. Ìkọ́ tó bá fẹ́ justice ni. Ah, ah. Àgbàlagbà làwọn people yìí pè yín náà. Ẹ coming to it, ẹ bá bàbá sọ̀rọ̀, ẹ pé àwọn people yìí.
Connection ló ń wá kiri, connection ló ń wá kiri.
Kí ló dé?
Connection ló ń wá.
Ọ̀rọ̀ ní kò má sọ wọn, ọ̀rọ̀ máa sọ wọn ni, torí ó wà transparent. Ìwà tí Mummy Rich Grace wù, ó wà transparent. Ta ló gbé ọmọ number 11 wọlé? Ta ló gbé wọlé? Ta ló gbé wọlé? Ẹ má máa jẹ́ àrònú sọ́dọ̀ àwọn nínú wa tó ti gbàbọ̀dé yìí náà ni, nínú wa tó ti gbàbọ̀dé ni. Ta ló gbé number 11 wọlé? Kò ṣe, ó lè má jẹ́ ọ̀dọ̀ àwọn ohun mi, because ó ń mú ẹnu sọ̀rọ̀ owó gidi gan. Crunchy Queen àtàwọn èèyàn kan sọ pé àwọn ò dá owó kankan, pé mi wá sì ní $8,000 lọ́wọ́. $8,000, mi wá sì ní $8,000. Tó bá jẹ́ tòótọ́ ló ọmọ yìí súnmọ́ bàbá tó tọ́, mi wá sì ní $8,000. Even at the moment gan, kò yẹ kí bàbá ṣe sùn kó owó kankan. Mi wá sì ní $8,000.
Olórí kúkú mi wá ti náwó jẹ, ó ti náwó jẹ.
Ọ̀ bí fádà ẹ̀dá ibi táwọn máa ti
Ó ti náwó jẹ.
Ìlú òyìnbó lájọ wà.
Nonsense.
Ọ̀ bí fádà iye mú ìwà kò lè náwó láéláé. Mú ìwà kẹ̀, mú ìwà òpùrọ̀ kò náwó. Mú ìwà ọmọ dáadáa ni ó ṣe máa náwó ní kíni ibi tó yẹ ká owó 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 ṣá ló lọ ń pariwo ń bẹ̀ yẹn. Àwọn yẹn sọ pé ohun tí bàbá bá sáyìn nǹkan táwọn critical thinkers gbé sílẹ̀, and that is it. Àwọn kan nu wọn, ó ní ohun tí pé kò ṣe sọ fún bàbá kó sáyìn nǹkan táwọn critical thinkers gbé sílẹ̀, ó dákẹ́ lọ ni. Kẹfì mọ̀ pé nǹkan tí mo fi sọ pé ọ̀dọ̀ àwọn people gangan ni lady tiwa. Táwọn èèyàn kan bá lọ, àwọn èèyàn kan náà ló máa wọlé. Àwọn tó bá wọlé náà lẹ́rí tó ń lọ kiri yìí. Kò ṣe wá sí side wa, kò ṣe wá sí side wa. Ẹ wo, ẹ jẹ́ mí ti jàre, nonsense.
Ẹ ṣé mà, Mummy Yétí. God bless you, ma.
Mummy Yeti, Mummy Yeti, God bless you, ma. God bless you, ma. Ṣẹ́rí, from the onset, ni mo ti mọ̀ pé wọ́n plant lady yẹn sí around bàbá ni. Wọ́n plant ẹ̀, àwọn tó rán níṣẹ́, àwọn in-house ló rán níṣẹ́. Wọ́n plant ẹ̀ sọ́dọ̀ bàbá ni. And gbàtẹ́mi náà gbọ́ voice note yẹn, tí mo gbọ́ space yẹn, I was like, "Wow." But mi ó dà pé ó ti ṣe tẹ́lẹ̀ before kó tó di pé bàbá jáde. Because mo rí ó dà pé bàtí bàbá ti jáde, kò lè rí lè jáde mọ́ wá káàkiri mọ́. But notwithstanding, ṣé gbogbo kinní yìí, let's continue to be calling out the SAN. because SAN Shittu, at this point, see.
No, after tí bàbá jáde ni. Ajá, after tí bàbá jáde ni.
Eh, okay. Ṣẹ́rí, at this point, SAN Shittu, ẹ lè sọ fún wa pé ẹ ní any representative lórí social media, because gbogbo establishment ní Nàìjíríà, gbogbo wọn ló ní media representative tàbí media people, àwọn tó handle media wọn. Kò sí anybody, kò sí any company tó máa náwọn ò ní media section pé tó wọ́n handle media or publication. But from the onset that I've been having that mixed feelings about you is the fact that tí bàbá bá ṣe tán ní coroner inquest àbí tí a bá ṣe tán from the court, you don't even go out to help that man or to make any publication for that man. Bàbá yẹn nìkan lè máa ti síta kó máa lọ sọ̀rọ̀, kó máa lọ sọ. Ẹ jẹ́ mọ́ pé bàbá yìí mélòó ni knowledge ẹ̀? Ẹ̀yin tẹ́ ní legal thing, ẹ ní lọ́ọ̀yà Wùnmí tó ṣe ń ṣe, despite pé wọ́n mọ̀ pé client àwọn kò sí lórí òótọ́, but at least wọ́n fún ní gbogbo coverage. Gbogbo nǹkan tó yẹ kẹ́yìn ṣe, ẹ fílẹ̀ fún àwọn critical thinkers. Àwọn àti bàbá yìí nìkan ló ń ṣe. Àwọn yìí náà ló máa push, ló máa sọ̀rọ̀ lórí Punch. Ẹ ṣe nǹkan kan, ẹ jẹ́ wọ́n bèèrè ń gbowó public. SAN, you are a SAN, a senior advocate of Nigeria. Tẹ bá ti mọ̀ pé iṣẹ́ bàbá ẹ fẹ́ ṣe, bàbá Mohbad gbọ́dọ̀, wọn gbọ́dọ̀ ṣe kankan fún bàbá yẹn. Ikú ò dẹ̀ gbọ́dọ̀ pa, kò dẹ̀ gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n.
Tẹ́ ẹ bá fẹ́ kó kọ yín kó tún bàjẹ́ ju tó ṣe ń lọ yìí lọ, the best thing is ẹ á fi case yẹn sílẹ̀, kẹjẹ́ kí bàbá yẹn kó gbé case ẹ̀ lọ síwájú. Ẹ lè máa hold ẹ lè máa hold on hostage all because of what? Gbogbo tó yẹ tó nídìí yín fún ẹ ṣe é. Not even any media representation or anything. Ẹ ṣe anything fún bàbá yẹn. Ẹ tiẹ̀ lè mú just ordinary small lawyer from your chamber ibi kó tẹ̀lé bàbá yìí kó máa bá ṣe any media round. Ẹ ṣe yẹn fún. Ẹ jẹ́ mọ̀ how this case is. Ẹ mọ̀ àwọn tó wà in charge of this case. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn náà sọ, ẹni nobody ò lè fọwọ́ ṣe kíní kan mọ́ case yìí because it's a global case. Ẹ mọ̀ pé global case ni. Ẹ jẹ́ wá ṣe nǹkan kan. Ta ló jẹ́ kó máa ṣe media round? Ta ló jẹ́ kó máa ṣe publication time to time? All these things are meant to be done by you. Kẹtẹ wọ́n request àwa rí pé ẹ̀ ṣe gan, kẹ wọ́n máa ní kí public máa dáwó. Orí public wọ́n wú láti dáwó because you are doing the right thing. You are creating awareness for everybody to know that àwọn tó wà in charge of this case yìí sẹ́, tẹ́ ẹ̀ bá ṣe dáadáa, gbogbo ayé ló máa rí ìdí yín, but you didn't do that. Ẹ má fi case Mohbad, ẹ má fi gba position. It's not done. Mùsùlùmí lẹ pera yín, ẹ̀yin náà jẹ́ láwọn ọmọ tí yín. Ẹ má ṣe bẹ́ẹ̀ sàn. Ẹ wo gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe. Look at your years of experience. Look at everything you've laboured for. Tẹ́ bá mọ̀ pé ẹ ṣe iṣẹ́ Mohbad yìí tọkàntọkàn, pẹ̀lú inú kan, pẹ̀lú òótọ́, tẹ́ ẹ̀jẹ̀ gbàbọ̀dẹ̀, leave the tẹ́ bá ti mọ̀ kó ti kọjá nǹkan tẹ́ lè ṣe, bóyá you are too much or you are too big to go to any media round fún bàbá Mohbad or to do any publication concerning this case, ẹ bá wa fi case yìí sílẹ̀. Ẹ jẹ́ káwọn ẹlòmíì ṣe. Gbogbo ọ̀la dáwọ́, á gbogbo ọ̀la dáwọ́ la fi sanwó fún yín. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣebí mùsùlùmí lẹ pera yín? Ṣé o tọ́lọ́run sọ pé kẹ́ ṣe nìyẹn ni? Ẹ rántí pé ẹni tó nípò lẹ́nìí, ẹni tó fi gbàgbà tó fi nípò lẹ́nìí tó di lọ́la, kò tó ṣẹ́jú àyà fọ́lọ́run láti pa gbogbo ẹ̀rú tó bá fẹ́ parun. Gbogbo orúkọ rere tẹ́tí build, ẹ má fi nǹkan tí ò tó nǹkan kẹ má fi bàjẹ́. Ẹ rántí nǹkan tẹ máa jẹ. Ẹ má torí nǹkan tẹ máa ṣe lẹ́nìí torí nǹkan tẹ máa jẹ. Ẹ rántí nǹkan tẹ máa jẹ lọ́jọ́ ọ̀la àtòrúkọ tẹ máa fílẹ̀ fáwọn ọmọ yín. SAN Shittu, tẹ bá ti mọ̀ pé ẹ lè ṣe iṣẹ́ Mohbad ti kọjú nǹkan tẹ lè ṣe lọ, ẹ má fi ṣe bargain. Ẹ má fi ṣe bargain at all. Ẹ filẹ̀ fún wa, leave it. Kéde kí bàbá yìí kókó gbọ́dọ̀ ṣe bàbá yẹn o, because ẹ̀mí tó ń ṣe wàhálà ẹ̀ ló yẹ kó ṣe kó jẹ ẹ̀gúsí ẹ̀. Kò dẹ̀ sí nǹkan méjì tó ń ṣe bàbá yìí ló ń jẹ́ kí bàbá yìí máa tó máa sá kìbòkìbòkì káàkiri, torí ọwọ́ tí ò tó ẹnu ẹ̀ ni. Tó bá gbé Adeleke lẹ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, àbí kó jẹ́ pé Ọ̀tẹ́dọ́lá lẹ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣe máa ṣe case ẹ̀ bẹ́ẹ̀ ṣe yìí ni? Ṣe máa ṣe case ẹ̀ bẹ́ẹ̀ ṣe yìí ni? Ẹ̀yin náà ẹ máa ní representative lórí ní social media tó ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí. Àfi tẹ́ bá fẹ́ ṣèkà, tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ wò náà nìkan ló kù. Tẹ́ bá ti mọ̀ pé iṣẹ́ bàbá Mohbad ó kò ju iṣẹ́ tẹ́ lè ṣe lọ, ọ̀nà ẹ̀ ń ti case ẹ̀ ń ti file bàbá Mohbad, ẹ̀ ń ti sábẹ́ chair. Àwọn tẹ kúkú, àwọn tó ń wọ́n sọ̀rọ̀ yìí náà lọ sọ bẹ́ẹ̀. Ẹ jọ sà, tẹ́ bá mọ̀ pé máa ẹ̀ ń ti case wọn sábẹ́ chair, ó ti pọ̀jù fún yín ni. Ẹ bá wa release bàbá Mohbad, ẹ bá wa fi bàbá yẹn sílẹ̀, torí nǹkan kò gbọdọ̀ ṣe bàbá yẹn o. Nǹkan kò gbọdọ̀ ṣe. Orí ò gbọdọ̀ fọláfọ̀jù, ẹ̀dọ̀ jẹ́ gbọdọ̀ dún ládùdù. Kò dẹ̀ lè lé ẹ̀wọ̀n lórí nǹkan tí ò mọ̀ bẹ́ẹ̀, torí kò sínú lẹ́jọ́ àtàwọn tọmọ ẹ kú. Ẹ ṣe ohun tó jẹ́ tọ́nà, ẹ ṣe ohun tó jẹ́ òótọ́. Tẹ́ bá ti mọ̀ pé case Mohbad ti pọ̀ jù fún yín lọ, ẹ bá wa fi bàbá Mohbad sílẹ̀, jẹ́ kẹ́lòmíì kó ṣiṣẹ́. Ẹ bá wa gbé fẹ́lòmíì kó ṣe. Ẹ jọ sà, à ń bẹ̀ yín ni, à drag yín o. À dẹ̀ bring orúkọ yín to the mud, because nǹkan tẹ̀ ń pariwo nìyẹn. Wọ́n fẹ́ bá ṣẹ́ yín jẹ́, wọ́n fẹ́ borúkọ yín jẹ́, àbọ̀ orúkọ yín jẹ́. Àwọn ẹ sọ ẹ ọ kó kinní fún wa ká tó gbà yín, àwọn ẹ̀jẹ̀ la sanwó fún yín. Nítorí bàbá yìí náà jẹ́ gbogbo àṣẹ láṣẹ tara pọ̀ láṣẹ dáwọ́ fún yín. Ẹ bá ti mọ̀ pé iṣẹ́ bàbá yìí ti pọ̀jù fún yín láti ṣe, ẹ bá fi iṣẹ́ wọn lẹ̀. Ẹ lè má ṣe báyìí, ẹ fi iṣẹ́ wọn sílẹ̀. Thank you, everybody. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Thank you very much, Ajay Wade. Daddy Shark, good morning, sir. Ó dà kọ́ ìgbésí. Daddy Tarzan, good morning, sir.
Ẹ káàárọ̀ ma.
Good morning, sir. Yes, sir. Yes, sir.
General Vengeance, I greet you. Mommy Ewade, thank you very much, ma. Madam Fola, Yo Yo, Eleo, Aki. Ẹ ṣé gan. Mommy Yeti, thank you very much. I use this time to greet only the good people in this comment section. I greet you all. My own contribution will not be much because the much of the matter you have all said towards it, you have all mentioned, you have all made critical submissions to it. But my contribution will go towards Baba Mohbad. Baba, there is a trap that have been set for you. And this trap is being programmed to be activated when should the DNA be compromised? Activated. You want to ask me what trap is it, sir? That trap is that petition that the Gucci King wrote against you. That petition is still standing. That petition is still on the table of the police. That petition, what steps have your lawyer taken? Taken to giving you regarding that, because that petition is one of the greatest traps that has been set against you. Because you want to ask yourself, if I didn't mention this man's name, why did he have to come and write a petition against me to the point that the police have to call me, to the point that one of my key supporters collected his passport and to this day he has not gotten it back? I didn't mention his name. The police did not throw away the petition. The police still keep it, waiting. They are waiting. The Gucci man is waiting for you to fail in all areas. And then he will use your nose to smell pepper. What is your lawyer, Sanshitu, saying? This particular matter, this particular matter, because if the petition has no weight, if the petition is why is the police still keeping it? Why has the Gucci man not taken you to court? Let the matter be charged to court. What is your lawyer saying to you regarding this? Wunmi has sued you. Wunmi has sued you. Not petition, no. Wunmi has sued you. What is your lawyer advising you? What is your lawyer's position on this matter? You know the reason why I'm asking this question, sir, is because your lawyer said he is in charge of everything, all the cases that have to do with Mohbad. He is your lawyer. I'm just asking you. I'm just asking you. On your petition regarding the person that embalmed your son, that when you wrote that petition, Karamo told the whole world that she bribed the police with brown envelope and bottles of wine. What is your lawyer doing regarding that? I just want to know. I hope you are asking him this question. I know you get a lot of calls, people, here and there and all of that. Perhaps because of that, you forget. You don't, that's not, it escapes your attention. That's why I'm bringing it back to you now. Right? That's why I'm bringing it back so that you can remember to ask him.
What is the next step? What are you doing about these cases, my lawyer? Right? Now, there is the criminal case of which the nurse and Spending has been charged. That criminal case is ongoing now. Baba Mohbad, is your lawyer going there? Is he attending the sessions to know what's going on? To know what questions? To know what the case is I mean, is looking like? Is your lawyer attending the court? Is he coming back to brief you? Is he telling you what's going on? Baba, I know you are very busy. I am just reminding you, Neo. Because Sanshitu told us that he is the one in charge of all your legal matters. He is the one in charge of all Mohbad case. And because he knows that the whole world is watching, Baba, I just wanted to remind you or ask you, the case of Mohbad's petition against the Gucci King, against Sam Larry, against Obele, and all the thugs that came, that threatened his life. That petition is still there on the Nigerian police table. Please, Baba, can you ask your lawyer what is he doing about it? I just say I should ask you, Neil. You know, as I said, you are very busy. There is a lot of things on your table that you are attending to. Because of that, you may forget to mention all these things. So that's why I said, let me remind you. What is your lawyer doing about all of this? Right? Because when the critical thinker said, okay, you know what, we have a framework. We have a framework with which the DNA will be done. It looks as if your lawyer, to me, it seems like your lawyer was against it. That no, I am your lawyer, and you cannot give the responsibility of the DNA to some critical thinkers. I am your lawyer. I am in charge. That's the way, from everything that has happened. That's the way.
That means, ọ wa ye, ah, bẹgẹ, evba ni bu ye na. Oh, yes, okay. Okay, okay, pama ye jo. Ẹna. Papara pa no ge ji ni. Okay. Eba sẹ mọ obọ na, ne ọ rre ọmọ na, ne I vbe fi ufian ni. The other one, na ya so ese na, a wa mwẹ. Eno whisky. Abe, abe. Ẹ na, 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 na. Imi o. Etu khian godo wa kpa.
Ẹ wá ṣe àtọ́ ẹ kọ́kọ́ gbé ẹlòmíì inú wọn kàn gbé wọ́n gbé bàbá ẹ bàbá tí mo ti ń sọ wọ́n gbé bàbá sórí wọ́n wá ń ba nǹkan jẹ́ ni. I swear with my living God, èmi ò force wọn o.
70 euro ya de
Èmi o, tó bá jẹ́ pé torí ẹlòmíì o, mi ò sọ yẹn o. Tó bá jẹ́ pé torí vengeance, everybody dúró lórí ọwọ́ ẹ̀, no be by force.
Mi ò force èèyàn. I swear with God, mo fi gbogbo kan tí máa jẹ́ búra. Ọlọ́run ń fẹ́ mi lẹ̀, arọ lèmi. Ẹ bá bọ́ ata ẹ jọ. Ọlọ́run kò kí ń fi mí lẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà àwọn orí yẹ̀yẹ́ mi ṣe. Ẹ ogun tó ẹ ló adúró ogun tí mo bá pàṣẹ jẹ àwọn ọ̀jẹ́ lọ tàbí aṣọ pé lórí jọ́sọ̀ gbogbo àti mo ti ṣe for 2 years. Tí mo bá kúrò bẹ́ẹ̀ is nothing, tí mo tún bá tún wà bẹ́ẹ̀ is nothing. Ṣe ti gbọ́? Bọ́ ẹ lè mọ rírì àwọn tó máa ń drop video. Tẹ bá mọ rírì wọn, ẹ bá mọ̀ pé gbogbo àwọn ventures yẹn is nothing. Ẹni tó ń ṣèṣì cloud tẹ pé any single small thing, ó máa pariwo bíi pé òun jẹ́ kinní kan. Wọ́n wá ń ba justice jẹ́ ni. Ẹgbàá kan tí mo sọ fún yín, tí vengeance ò bá ti lè sọ fèsì ẹ̀, mo sọ, mo tún tún sọ, anti justice ni. Gbogbo bàbá tó ń gbé sórí yẹn, sàká màdé ni, sàká ni, sàká, sàká ni. Ẹni kò sọ fèsì bẹ́ẹ̀ ni. Báwo lèèyàn máa yẹ wà tó máa ní òun wá justice, wà máa wà lọ́ńdà kámẹ́rà, wà máa da ọ̀rọ̀ síta, wà máa gbé picture, wà máa gbé eléyìí. Ìwọ sọ fèsì yẹ. Táwa bá fẹ́ bú mi, àbá fẹ́ bẹ́ anybody, ìṣe là ń gbójú wa síta. Èmi yìí, mo ti bọ́ ba Ẹlẹ́gùṣì yìí. Èmi yìí, mo ti bú ọba Ẹlẹ́gùṣì, mo ti burí ọba Ẹlẹ́gùṣì, àbí mo ti burí, mo gbójú mi síta, mo dẹ̀ tún bẹ̀. Àrífà kẹ̀ ló mú wrong narrative wa. Àrífà òun ló mú wrong narrative wa. Vengeance, gbójú ẹ bọ́ta, mi ò ní dandan. Ọlọ́run rínú mi bí ìgbẹ̀bọ̀dẹ̀ fún bàbá Mohbad. Tí mo bá gbẹ̀bọ̀dẹ̀ fún bàbá Mohbad, àbẹ́yọ̀ kan rán mi pé ọba arọ o, tákù bàbá o, tí ò ń ṣe pé nǹkan tí bàbá ṣe ni mi ò like, mo dẹ̀ wí pé ah, nǹkan yẹn jẹ́ ká sọ kí nǹkan bá fi bàjẹ́. Tí bá bí gba ọmọ kí n mọ sàárè wọn. Àmọ́ ìwọ Vengeance, mọ́tò máa pàyà ẹ̀ sófèsì ká drag ara wa. Gbogbo iṣẹ́ tí mi gbójú ẹ̀ bọ́ta, gbogbo àwọn èèyàn kankan wọ́n gbójú wọn bọ́ta. Ìwọ Vengeance, carry your face out. Ogun máa pàyà ẹ, ó máa pàyà láyà ẹ, ó máa pa bàbá ẹ. Èmi ò bẹ ó, mi ò bẹ, mi ò bẹ mọ́. Ẹ̀yin tẹ́ bá jẹ́ tìtọ̀dọ̀ ẹ̀ tẹ́ ti ń sọ̀rọ̀ mi, tẹ́ ẹ wá sọ pé torí Vengeance ẹ lè stop ẹ. Ẹ̀yin tẹ́ máa ń ṣoore mi, tí nǹkan para tí mo para lánàá tó bá yín wí, mo bẹ̀ yín, mo bẹ̀ yín gan, ẹ má bínú, ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ẹ má torí nǹkan tó ń ṣẹlẹ̀ kan sí ẹ rò gbà tí mo ti ń ṣe dáadáa. Ṣe ti gbọ́? Ẹ má bínú, over para ni. But normal Vengeance, àìlá ló máa pàyà ẹ. Lọ kó àwọn tiẹ̀ jọ, o ti gbọ́? Lọ kó àwọn tiẹ̀ jọ, kó wọn jọ. Ó máa bú mi, èmi náà máa bú ẹ, àjọ máa búra wa. Kò lọ fà, èmi àti wọ́ wọ́n ti ń kọ́ná sínú omi. Nǹkan tó ń rán ẹ wá ṣe lélẹ́yìí, nǹkan tó ń rán ẹ wá ṣe ló ń ṣe. Ìwọ Vengeance, everybody, ojú yín máa là when it is time. Nǹkan tó ń rán Vengeance wá ṣe, òun ló ń ṣe yìí. Nǹkan tó ń rán wá ṣe ló ń ṣe yìí. Vengeance, nǹkan tó ń rán pé kókó wá ṣe, òun ló ń ṣe. Lọ dàkọrú, lọ support bàbá, gbé bàbá yẹn sórí bí gèlè, gbé sórí pa ọmọ máa support yẹ. Kò sí kan nǹkan tó ń rán wá ṣe rè. At the end of the day, táàsì rí bá tú, ẹ máa mọ̀. Vengeance, spirit mi ò fail pẹ̀lú spirit mi rí. Vengeance, yes, pé mo dẹ̀ máa bẹ̀ kò jọ mọ́ o. Mi ò bẹ̀ Vengeance mọ́, mo bẹ̀ àwọn everybody tó kù gbọ́ pé torí Vengeance, ìwọ tó bá bá mi jà torí tiẹ̀, ó dàbọ̀, ó dàbọ̀, mo free ẹ. Pé torí Vengeance o, ó bá mi jà, mo free ẹ. Bọ̀ lórí pé para pé nǹkan tó. Orí òní padà wá dìrú o. Ẹ ti gbọ́, mi ò lè bẹ o. Vengeance o, owó ẹ kò bínú kí ìyá ẹ forí sọgi. Mo bẹ̀ yá ẹ, bá bẹ̀ yá ẹ kì í sórí burúkú o. Ìwọ lórí burúkú, ẹ̀yin olóòórùn, ẹ̀yin tó ẹ pé wọ́n rán yín kí á máa dà nǹkan rú mi. Ẹni sì kú súnmọ́ tí báyẹn ti kóra yín jọ, ẹ ti ń pariwo wàwàwàwàwà, o ti ń gbé wọn ṣépò, tí ń ṣe gbogbo ẹ̀. Àwọn tó ń wá justice nìyẹn. Báwo níjọba ṣe máa recognize gbogbo nǹkan tó ń ṣe? Olóòórùn, àwọn tó ń ba nǹkan jẹ́, olórí burúkú. Àtẹni tó ṣe single mistake báyìí, ó ti gbé parí mọ́tò ló máa pàyà láìyá ẹ̀ dànù. Gbogbo ẹni tó kù, I beg una, Ẹ bá dẹ̀ gbé pé ẹ̀ ń support ẹ̀, ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀ kó kọ́ mi. Ẹ kó show face. Vengeance, show your face, let people see you. Jẹ́ káwọn èèyàn rí ojú ẹ. Bá wà ní òkùnkùn, kó máa ta fàtínú mọ́lẹ̀. Ẹ vengeance wá. Ẹ̀yin ẹ máa rí nǹkan tí mò ń sọ, ó máa yé yín. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mò ń sọ, ó máa yé yín. Vengeance ó wá bá kọjá rí. Ẹ bá pa tá àfẹ́ jọ, ó wá tó wá spoil kan ni. Ìwọ lọ gbé bàbá sórí. Ìgbà wo ló dé? Ìgbà wo ni vengeance dé? Ìgbà wo ló dé? Àwọn olórí burúkú gbogbo, àwọn náà pa justice yẹn jẹ́ tó fi jẹ́ kó rí rádaràda rádaràda. Àwọn olóṣì èèyàn ọjọ́ ìlà fẹ́ fi pilẹ̀ wèrè. Mohbad pé 2 years, none of bloggers tó gbé. Kò sáwọn bloggers báyìí tó gbé. Wọn jà pé ah, kíní wọ́n fọwọ́ ń tẹ́rì. Fracas ni, fracas ló máa máa ṣe. Olórí burúkú a máa ṣe láìfọ́ máa máa kélé ẹgbẹ́ ẹ. Yóò ti mọ̀ pé irú ìyàwó ló ń ṣe. Ẹ ti mọ̀ pé irú ìyàwó ẹ̀ ló ń ṣe. A máa sọ̀rọ̀ mọ́ máa ké hàn hàn. Ẹ ti mọ̀ pé ìyẹn ìyàwó ló lọ ń wá nǹkan tó máa jẹ wá fún. Olórí burúkú, wọ́n wá ń ba nǹkan jẹ́ ni. I go talk am. Vengeance, ó wá ń ba nǹkan jẹ́ ni, ó wá ń ba nǹkan jẹ́ ni. Mo bẹ yọ̀kì, mo bẹ ìstọ̀kì, mo bẹ kọfí ẹ, mo every one of them tọ́nọ́rọ̀ yẹn tàbá wọn. I beg every one of you, make una no vex, but vengeance, èmi ọba arọ, I reject you. Mi ò bẹ̀ ẹ́ mọ́. Ọlọ́run ò ní jẹ́, mi ò lè bẹ̀ ẹ́. Show your face, I will beg you. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Tó bá show ojú ẹ, màá bẹ̀ ẹ́. So ti gbọ́ ṣé ìwọ̀n àrìn ni Ọlọ́run ò fẹ́ mi lẹ̀ o. Make una go ask o. God no dey leave me o. Kẹ́ lé 3 billion, ẹ lè jẹ lọ lára mi. Ẹ máa padà máa ní ààbọ̀ bọ́ọ̀ì. Mo mọ àwọn tí mo lè bẹ̀. Gbogbo ẹ tẹ bá sọ pé ẹ para, mo bẹ̀ yín. Ẹ tó kẹ bínú torí nǹkan ẹ̀, una dey, we dey do am together. Ṣe ti gbọ́? Ọlábẹ́mi dẹ́ yìí sọ ni kò Ọlọ́run inú mi, mi ò kó gbogbo everybody pọ̀. Ṣe understand? Mo mọ ẹni tí mo bá, ẹni tó ní sátadínà mi, òun ni mo ń bá. Àṣeṣe ní búkì kan tó ń gbé mi gógó sọ yẹ́fẹ́. Mo lọ sọ́dọ̀ ọmọ mi yétì lánàá tí mo lọ bá wọn, mo ti pààrọ̀ gidigba àbí tọ́lẹ̀ bá mi bẹ̀ tọ́ sí gbogbo ẹ̀. Bàbá yẹn sọ pé vengeance kìíní kan, mo wá rò pé òkè èmi mo wá bá yín, ẹ̀ dẹ̀ ṣe kan tí mo fẹ́ bọ̀. Ẹni kí lọ bá vengeance, kí lọ bẹ̀. Mo ti wọnú DM ẹ̀ gan tí mo bẹ̀ títí dàárọ̀ yìí, kò reply. Ó kẹwàá lórí life èèyàn, kò ní rí message mi. Una come dey see yourself bí pé o jẹ́ Ọlọ́run. Èmi ọba arọ, mi ò sọ ẹlòmíì o. Gbójú ẹ bọ́ta, màá bẹ̀. Mo là ń block ni ẹ bó fẹ́ bá ṣe mọ́ rárá. Ẹ tí mo lè unblock mọ́ tí Jésù máa fi dé. Àbọ̀ sín, àbọ̀ sín. Ọlọ́run ní wọn àti sòrò tó ju yẹn lọ́nà fún yẹn. Olórí burúkú wọn bọ́ ẹ sọ lọ́nà yẹn, òun ló máa sọ olórí burúkú. Àwọn olóòórùn, àwọn olóòórùn àyíntọ́ wọn ní kìíní kan yẹn. Má worry, nǹkan tó máa jẹ́ kẹ́ mọ̀, Ọlọ́run máa gbé wá láìpẹ́. Ṣe ti gbọ́? Ọlọ́run á gbé wá láìpẹ́. Vengeance, show your face, show ojú ẹ. Wọn kàn máa wà ní òkùnkùn, kó máa bà nǹkan jẹ́. Iṣẹ́ ló ń ba justice jẹ́. Lórí burúkú ni ẹ, ó ń ba justice jẹ́ ni. Ayé ẹ máa bàjẹ́ dà, ògùn máa pàyà ẹ. Tó bá tó ẹ bá torí vengeance bẹ para, ẹ bá para vengeance, mo lè bẹ wọ́n. Tó bá torí vengeance tó bá mi jà, ó bára ẹ jà ni. Ọlọ́wọ́ arẹ́jọ́ dá. Ìgbà tá a ti jọ ń ṣe láti ilẹ̀, kò sí vengeance ń bẹ inú ọdún yìí ní vengeance dé. Mọ́tò máa pàyà ẹ̀ dànù. Ta ló mọ̀ yá ẹ? Who know your papa? Show your face, make I beg you. Bá fẹ́ kí n bẹ̀, I apologize for you. Sí ojú ẹ, gbójú ẹ bọ́ta, jẹ́ kí gbogbo ayé rójú ẹ. Ẹ má kàn máa wà ní òkùnkùn, kẹ máa ta fàṣínú mọ́lẹ̀. Ẹ ń ba justice jẹ́. Ẹ gba complain, ẹ wá lo opportunity yẹn. Ẹ̀yin kọ́ lẹ mú mi wá. O ti gbọ́? Bàbá bẹ̀rẹ̀ sí ní ya fídíò lẹ̀. Àmọ̀ nǹkan tá a máa sọ pé ó yá, nǹkan báyìí, nǹkan báyìí. Ìwọ ikú ló máa pa ẹ́. Vengeance, ikú máa pa ẹ́ ni. Ọdún tó ń bú èmi ò pariwo. Ìwọ ló máa kí ni mo kọ síbí báyìí? Ẹ̀yin tẹ follow mi, tó bá fẹ́ gbé notification wá fún yín, kí ló máa gbé wá? Ọba arọ is on live. Àbí àárọ̀ lèmi bàgẹ̀bàgẹ̀, àárọ̀ bàgẹ̀bàgẹ̀. Ọlọ́wọ́ ò fà wálẹ̀. Every blessed day, Ọlọ́wọ́ máa ń dúró tèmi. Ògùn gbọ́ tí mo bá pa kọ́ lọ́ mú mi. Ẹ máa ríran wò, wọn lè rí yẹ̀yẹ́ mi ṣe nàní kò sí bíà. Ẹ máa wòran. Vengeance, ẹni òkùnkùn ní gbójú ẹ bọ́ta.
Your face out. Jẹ́ kí gbogbo ayé rí ojú ẹ. Àbí mo lè bẹ́ everybody, but Vengeance, mi ò lè bẹ́. Àti tó bá show face. Show your face. Let people see your face. Wọ́n rán ẹ wá ní pé kó wá da justice rú ni. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń pa tàbí ẹ̀yin tèmi, ẹ jọ. Wọ́n rán ẹ wá ní pé kó wá da justice rú. Olórí burúkú, ta ló mọ̀ bóyá àwọn Kàrímọ́ ló ń sponsor ẹ̀? Who know? Ta ló mọ̀ bóyá àwọn Kàrímọ́? Ẹ̀yin ẹni ìpè. Ó gbé bàbá sórí ẹrù bí a tó gbé bàbá sórí ti bàbá ló ń ṣe. Àwọn olórí burúkú, ibẹ̀ ní kẹ́ jókòó sí. Àwọn olóṣì. Ẹ̀yin tèmi, time, anytime I need something, when I call you, abeg, ojú wọn máa já, ojú wọn máa já, ojú wọn á já. Ẹ ti ya wèrè dànù. Lórí burúkú, mọ́tò máa pa ẹ́ ni. Wọ́n á sọ̀rọ̀ bíi pé ìwọ jẹ́ bákan. Nobody to say ọkọ̀ ta ni ẹ́. Na you go tell me wetin I go do? Na you go tell people? Ẹ ìbáwọn èèyàn bíi tiẹ̀ ló ń support yẹ. Na people wey dey support you. Bẹ́ẹ̀ ni, na people like you dey support you. Vengeance, jẹ́ kí yẹn máa ring létí ẹ. Àwọn èèyàn bíi tiẹ̀, àwọn ló ń support yẹ. I swear to God, torí mi ò sẹ́ ọlá pé wọ́n lọ fi life mi, wọ́n lọ fi ń takò ẹ̀ lọ́dọ̀ Papariano. Nǹkan tó fa issue yẹn nìyẹn o. Nǹkan tó fa issue yẹn nìyẹn o. Nǹkan tó fa kanta yẹn nìyẹn o. Nǹkan tó fà á nìyẹn o. Ẹ nǹkan tó fà á nìyẹn o. Ó fi ń bínú sórí ara ẹ o. Ó ro tàtẹ̀yìnwá ẹ ẹ gbẹ ẹ. Ogun máa pa ẹ́ ní Vengeance, ogun máa pa ẹ́ ní. Ìwọ mo bájà sí ìmọ̀ àti ẹ gangan fẹ́ bá ẹ pò. Mo fẹ́ bá ìwọ Vengeance, mo fẹ́ bá ẹ pò. Ogun máa pa ẹ́ ní, ogun máa pa yá ẹ, ogun máa pa ẹ́, ó máa pa yá ẹ. I swear to God. Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, olórí burúkú. A máa sọ̀rọ̀ mọ́, a máa ké lẹ́gbẹ̀ẹ́. A máa sọ̀rọ̀ mọ́, a máa ké lẹ́gbẹ̀ẹ́. Mọ́tò ló máa pa ẹ́ dànù. You go dey talk, ọmọ a máa ké ẹ́, ọmọ a máa ké lẹ́gbẹ̀ẹ́. Ta ni yá ẹ? Vengeance, mọ́tò ló máa pa ẹ́. Ẹni tó sọ, ó ní mo gbọ́ máa bàtì gòkè. Ṣé ó ní mo gbọ́ máa bàtì? Ó ní àwọn tí wù mí, ó ní mo gbé wọn gòkè, àwọn ọmọ àbàtì. Ó ní àwọn tí wù mí ni wọ́n. Èmi mọ̀ pé èèyàn kan, èmi mọ̀ wọ́n pé èèyàn wù mí lọ́mọ àbàtì. Báwo ló ṣe mọ̀? Ìwọ tó sí lábẹ́ tó sófèsì tó mọ èèyàn tí wù mí. Olórí burúkú, aláyé bàjẹ́, mọ́tò ló máa pa ẹ́ dànù. Nǹkan tó ṣẹlẹ̀ ló fún ẹ́ chance. Ìyá ò lè wojú mi, wọn ò bí ìyá ẹ kú. Vengeance, na wetin sup give you chance. Gbàgbọ́ tí mo sọ fún ẹ, bàbá ò lè dá wojú mi, mẹ́wàá ò lè dá wojú mi. Nǹkan tó ṣẹlẹ̀ ló fún ẹ́ chance. Vengeance, ògùn ló máa pa ẹ́. I swear to God, nǹkan tó ṣẹlẹ̀ ló fún chance. Wà láìta láìsọmọ́bìlà ẹ̀ táìpọ̀ ṣe sọ nǹkan tó ṣẹlẹ̀ ni Vengeance máa mú mọ́ra ní sóònù ẹ̀kú ni. Òní lè dá gbin síta. Ọlọ́wọ́ bá òní lè dá gbin síta, ó máa mú mọ́ra ní ògùn gbọ́. Na wetin sup òun ló fún chance. Nǹkan tó ṣẹlẹ̀ ló fún chance. Nǹkan tó ṣẹlẹ̀ òun ló fún Vengeance ní chance. Ẹgbàá kan tí mo sọ fún iná sùn, ó máa mú mọ́ra ní sóònù ẹ̀kú ni. Bẹ́ẹ̀ ni, na opportunity lórí òun ló fi ráyè ẹ̀ ń tà. I swear to God, Vengeance ò sínú level mi lórí Justice for Mohbad. Wọn bí a ó below, ó below pátápátá. Opportunity lórí, bad opportunity. Èmi mo fún yín chance yẹ. Èmi náà, because of mo gbéra mi wálẹ̀ pé kíní fún yín ni. Òótọ́ ni, na me cause am. I swear with my living God, na me cause am. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo fà á. Èmi mo fà á gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Vengeance bò ṣe bí màá tiẹ̀ owó ṣe dún tóun bá ń ṣe láì tèmi màá tiẹ̀ ti ní kiri tó ti ní kùn sínú fúnra ẹ̀ látọjọ́ ẹ̀. Ó bínú bọ́lẹ̀, wà wá sórí péjì mi, wà á máa sáré bínú bọ́lẹ̀ fi pé kiri ìwọ́jọ́ lọ. Àwọn tó ń tẹ̀lé ẹ kọ́ máa tẹ̀lé ẹ, ẹjọ́ lọ́ máa ṣe gbogbo ilẹ̀ mọ̀kọ́ tẹ wá ṣe inú justice. Àṣírí máa tú lágbára lọ ọlọ́ àwọn tó láyé. Opportunity lórí Vengeance, na opportunity you see, I swear. Ah, olóburúkú èèyàn, aláyé bàjẹ́, ó kàn máa ba gbogbo nǹkan jẹ́.
A máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, ọmọ a máa ké. Mọ́mí yẹn ti sẹ́wọ̀n, ẹ má bínú o, ẹ jọ torí ọlọ́, ẹ má bínú. Ó bẹ̀ yín, ògùn òní fẹ́ jẹ́ yín wẹ̀. Wọn ò ní fòkú ọmọ yín ránṣẹ́ sílé. Ẹ̀yin fúnra yín, wọn ò ní gbòkú yín wálé. Ẹ̀ ní mọ sàárì ọmọ, omi ara yín ò ní dojú ìjà kọ yín, ẹ̀jẹ̀ ara yín ò ní dojú ìjà kọ yín. Mo fẹ́ jáàsì yẹn. No, mo ti wọnú díẹ̀ mọ́ ẹ̀, mo ti bẹ̀ mí ò ṣe ẹni kó gbójú ẹ̀ bọ́ ta, màá bẹ̀, màá dọ̀bálẹ̀ fún. Tí Vengeance ò bá gbójú ẹ̀ bọ́ ta, èmi ọba arọ mi ò ní bẹ̀. I swear with God, kò yẹ pé mo fi ń ṣèṣì cloud o. Mo ti rí gbogbo àwọn nǹkan tó sọ lánàá tí mo ah tó ayé pé tí wọ́n ti sọ̀rọ̀ kan tó jù yẹn lọ́nà fún yàn na so una go dey talk. I don't know. Ọlọ́tẹ̀tẹ̀ fi ń wọ̀n ni and una go see na. Èmi ò ń sọ mọ́, èmi ò ń sọ ordinary kìíní o. Normal na wetin sọ òun ló fún SARS láìpẹ́ kan yẹn ò ṣẹlẹ̀, kò sára tí mo lè dá fún Vengeance, ó máa gbé mọ́ra ni. Ẹgbẹ́ tó ní àtọ̀sẹ̀ 3 ní kinní kan ìyẹn sexy me ni mo ti ń gbà àwọn voice. Báyìí ni mo yẹn ń gbà yín voice pé mo ní ta bá fẹ́ sọ̀rọ̀ Sanṣítù, wọn ń jẹ́ ká sọ̀rọ̀. Ṣé ìyẹn pé yàn ń gbá yàn voice àbí kan tó ń ṣe da? Èmi tó ń pity, èmi pity àwọn ará diaspora tó ń náwó ni mi dey pity them ni pé owó làwọn people yìí ná. Ah, ìwọ Vengeance, gbójú ẹ bọ́ta, àwọn máa ṣe fídíò fún ẹ̀sìn. Gbójú ẹ bọ́ta, ìwọ Vengeance, ó pẹ̀lú àwọn tó ń ba justice yẹn. Gbójú ẹ bọ́ta, ṣáàsì lórí, ṣáàsì lórí lánàá, òun ló fún ẹ, òun ló fún ẹ, òun ló fún ẹ. Ẹ. Ẹ ó tún wọnú DM ẹ, ó tún ní ẹ̀mọ́ tó ní abeg no vex. Ó tún ṣe voice record. I swear to God, lánàá nígbà tí mo kúrò, mo lọ ṣe ni mo fi kúrò lọ́dọ̀ mọ́ mi yé 270. Nǹkan tí mo lọ ṣe nìyẹn. Ta nìyẹn? Gbójú ẹ bọ́ta kábẹ́, gbójú ẹ bọ́ta. Ẹ máa bà kan jẹ́, ẹ wá ń da justice rú ni. Òun support bàbá Mohbad, ò lè show face. Ta ni ẹ? Ta ni ẹ? Ò gbé bàbá sórí. Wọ́n tẹ́lẹ̀, ọjọ́ tó bá show face yẹn làṣírí ẹ máa tú. Ọjọ́ tó bá show face yẹn tí gbogbo ayé rí ẹ, òun làṣírí ẹ máa tú. Wọ́n á mọ ọdún èèyàn tó jẹ́. Ẹ̀yẹ ní kó gbójú ẹ̀ bọ́ta. Vengeance, àbólórí burúkú ni. Èmi ò lè bẹ́ o, orí ò ní padà wá dùrù, mi ò lè bẹ́ mọ́. Wàláìta láìsí mi ò lè bẹ́ mọ́ Vengeance o, mi ò lè bẹ́ mọ́. Ọlọ́run ní jẹ́ o. Ọlọ́run ṣe pé bóyá mo kúkú ń bínú àbí mo para, mi ò kàn lè bẹ́ mọ́ ni. Kó máa bá tiẹ̀ lọ, kó máa kórí burúkú ayé o, kó máa kó lọ. Mi ò forí ẹ̀ dẹ́ndẹ́. Orí tẹ máa ṣe tẹ máa dìbàgì lórí ara yín, mi ò fẹ́, mi ò fẹ́ o. Èmi kẹ̀, olórí burúkú èèyàn, wọ́n ló máa bú mi. Wọ́n tó ẹ pé wàá sunkún láìpẹ́ láì jìnnà, wàá ríran wò, wàá kéké oró láìpẹ́, wàá mọ orí èèyàn tí mo jẹ́, wàá kéké oró. Wọ olórí burúkú, ọjọ́ tó ń ké, tó ń ké, tó ní kọ́ máa pè, kọ́ máa pè fóun, kọ́ máa pè fóun. Ẹ má jẹ́ sọ̀rọ̀. Ẹ má jẹ́ sọ̀rọ̀. Gbogbo wọn pọ̀. Ẹ náà ṣe tó sọ mo bá àdẹ́dẹ́ plan bọ́ ẹ fẹ́ gbé mi. Ẹni pé olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n. Ẹni à ń ṣe ẹni àjọ ń ṣe tó sọ Mohbad, àwa tájọ ń ṣe, ẹ̀dẹ̀ plan bọ́ ẹ fẹ́ gbé mi. Ẹ̀ ń ta, ẹ̀ ń ta ọmọ success wọn fẹ́ fi gbé mi. Gbogbo wọn, wọ́n pọ̀, wọn máa dárúkọ wọn. Àwọn tó dẹ̀ sọ pé àjọ ń ṣe tó sọ Mohbad, why una come dey pray make they arrest me? Why tẹ̀fi ń wá bọ́ ẹ fẹ́ gbé mi? Why tẹ̀fi ń wá wé mi tẹ́tẹ́ ìfẹ́ kọ́ gbé mi? Ẹ Vengeance, who are you? Ẹ who are you? Tani ẹ? Olórí burúkú, olórí burúkú, aláyé bàjẹ́, aláyé bàjẹ́, olófo, olófo èèyàn. Wà á sọ̀rọ̀, wà á ríra, wà á ríra bí pé ó jẹ́ bákan. Chance lórí na chance you see. I swear to God. Ẹ bá pa atábẹ̀ ẹ̀ tẹ̀lé jọ.